Máa bàjẹ́. So court ń follow the right thing lọ́dọ̀ tí yín bẹ́ẹ̀ yẹn ẹ̀ẹ́. So court follow the right thing bá a ṣe ń wò yìí. So normal ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn tó ń ṣe ń kóòtù yẹn. Oh, jẹ́ ń bí ẹ̀ DNA test tá à ń béèrè yìí, tó bá jẹ́ kóòtù gidi ní kóòtù Nàìjíríà, coroner inquest, judge gangan gangan for investigation, kí judge tó give order or kó tó give judgement, judge gangan gan ló yẹ kó ní kó lọ ṣe DNA test. Òun fẹ́ mọ ó yí pé kan, kò sẹ́ni máa gbọ́ ẹjọ́ yẹn tí ò ní ronú lọ bí DNA test. Tó bá yẹ pé ọpọlọ àwọn judges yẹn, ọpọlọ wọn pé ni, kò sí ẹni tó máa gbọ́ ẹjọ́ àwọn méjèèjì tó wá rò ní kóòtù tí ò ní béèrè DNA test. Kóòtù gangan ló yẹ kó issue DNA test, not bàbá Mohbad ló yẹ kó ṣẹ̀ṣẹ̀ sọ pé òun fẹ́ ṣe DNA test. Kóòtù gangan gangan ló yẹ kó give order fún DNA test. Ìwà ní kóòtù ń ṣiṣẹ́ dáadáa bẹ́ẹ̀ yẹn nítorí pé kóòtù yẹn ti ń favour ẹ̀yin, torí pé kóòtù ti wà lẹ́yìn tọ̀dọ̀ ti yín, àbí bẹ́ẹ̀ kọ́?
Thing ni law ni wọ́n follow.
Law ni wọ́n follow bẹ́ẹ̀ yẹn.
Mummy, bó ṣe re ẹ̀yin ni mo bá lọ́rọ̀, torí tí wọ́n bá fún yín láyè pé kẹ́ give submission, ẹ lè sọ̀rọ̀ fún 10 hours.
Tó bá wá sọ̀rọ̀ fún 10 hours, orí platform yálà ya ẹ̀ náà wà ní orí platform kọ́ ni máa kọ́kọ́ wá bá ńlá kó bàbá ẹ̀ náà wà. Ṣé wọ́n wá rán ẹ wá síbí báyìí ni? Mo ti torí ẹ̀ ṣe show ni, àbí mo ti torí ẹ̀ tán live chat, live chat, live chat? Ṣé mo ti torí ẹ̀ tán live chat ni?
Wunmi, you Don enter trouble. All justice for Mohbad are back in peace. Don enter one chance.
Tó bá wá sọ̀rọ̀ for one hour, what is that got to do with you? Tell me.
Pepper soup, olóṣì.
Ẹ lè sọ̀rọ̀ fún 10 hours, but ìgbà míì wà tẹ bá ń sọ̀rọ̀, máa wá máa wò ó pé ó ń contradict nǹkan tó yẹ kẹ́ jẹ́. Mo rí yín àṣẹ nìkan tó wà learned, but ìgbà mi tẹ bá ń sọ̀rọ̀, ọ̀rọ̀ yín máa ń jọ mí lójú mà.
Torí pé kò ti favour ẹ.
Mo ẹ ní mo gbọ́ nínú àwọn submission yìí, àwọn ọ̀rọ̀ yẹn kò lè ṣẹlẹ̀ níbi tá a wà yìí, níbi tá a wà yìí.
Ẹ tó wá lè ṣẹlẹ̀.
Ẹ jọ, níbi tẹ wà yìí, bóyá Amẹ́ríkà ni, mi mọ́ bí tẹ wà, níbi tẹ wà yẹn, ẹ jọ, ṣé ẹ lè ṣe 10% nǹkan tẹ̀ ṣe fún ọmọ òun mi tó bá
Tó wá rí níbi tí wọ́n wà, àbí ibi tẹ́mi wà, àbí ibi tí wọ́n wà, wà ní dédé ọ̀dọ̀ Ọmọ́wùnmí gan kí law tó take place. Law ló máa take place. Wọn ò ní ṣe rábaràba débi tẹ́yìn lọ́ rọ ọtí, tẹ lọ́ ra wine fọlọ́pàá yẹn. Ẹ lè rí access bẹ́ẹ̀ nílùú tí wọ́n wà, àbí ìlú tèmi wà, àbí ìlú tí wọ́n wà. Ó ti gbọ́, wọn ò lè ever gbà ní bàdé bí tá a bá dé yìí àtọ́. Law máa take, ó máa work lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n á question Wùnmí, Wùnmí máa wà behind bar báyìí. Tó bá yẹ pé ìlú tí oní wọn wà yẹn ló ti ṣẹlẹ̀, Wùnmí will be, ó máa ti wà behind bar. Ṣé ẹ lè ráyè ẹ̀yin máa ní access ipẹ́ ẹ̀ ra wáìnì, ẹ̀ ra ẹ̀ fowó sínú envelope lọ fọlọ́pàá nílùú tí wọ́n wà? Kò lè ṣẹlẹ̀.
Kò lè ṣẹlẹ̀ o.
Ó ti gbọ́, tó bá pè yẹn lè fẹ́ gbọ́, kò lè ṣẹlẹ̀ nílùú tí wọ́n wà.
Pẹ̀lú yín níbi tẹ̀ wá yẹn, gbogbo cyber stalking tẹ̀ ń ṣe yẹn, ṣe lè ṣe é sí ọmọ mi tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ló wà?
Ogun ló máa pọ̀ mọ́ òun.
Sórí àwọn ọlọ́pàá kò ní fẹ́ jẹ́ kó bá kán bá débẹ̀. Kò sí cyber stalking kankan torí pé wọ́n ń sọ̀rọ̀ nípa Wùnmí, wọ́n dẹ̀ suspect Wùnmí. Ìyẹn ò tí mi pé wọ́n cyber stalking anybody. Ó èèyàn lọ́nà kú, kì í ṣe adìẹ, kì í ṣe àkùkọ adìẹ lọ́nà kú, èèyàn ló kú. Ṣó fẹ́ gbọ́? Èèyàn ló kú.
Ẹ máa sọ, ẹ wá sọ pé àwọn ọmọ yín wọ́n lè ẹ ní jẹ́ kó fẹ́ Nàìjíríà ń lálálálá. Ọmọ yín ò bá máa fẹ́ Nàìjíríà, kó bá àwọn ọmọ yín kó lọ fẹ́ kó bá àwọn ọmọ yín kó lọ fẹ́ Portugal àbí kó lọ fẹ́ Romani. Ṣé àwọn yẹn náà kì í para wọn ni? Kò síbi tí ìṣe ò sí. Láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ case, èèyàn mélòó ni ọkọ àtìyàwó tí wọ́n ti para wọn?
You just confess that Wunmi kpai her husband.
Tó tẹ wá ń sọ bí ẹni pé kínní, ṣé ẹ wà ń bẹ̀ mà? Ẹ má bínú, ṣóṣojú yín.
You have answered the question now.
Ẹ wá sọ wípé ẹ Lagos State o, wọ́n ẹ̀yin ara yín bẹ́ẹ̀ tẹ̀ ṣe kàwé tó, ẹ dẹ̀ ń fi ẹnu repeatedly lè fi ń ba Nigerian judiciary jẹ́. Kí ló dé?
Orí ẹ dàrú.
Ó dàrú.
Orí ẹ, ọpọlọ ẹ ti lọ.
Imagine.
Lọ́nà wọ náà, ṣé Nàìjíríà judiciary yẹn, Ṣó wà pa ni? Ṣé ó wà òkè ní Nàìjíríà yẹn ni?
Eh na, don reach their turn.
Ẹ dẹ̀ mú ayé ìlú yẹn, dẹ̀ ń fọwọ́ ara yín ba ayé ara yín jẹ́ fúnra ara yín.
Olórí ẹbí, ẹ káàsán sá. Ẹ rí pé woman yìí, ẹ gbọ́, ẹ túbẹ̀ ẹ play. Ó ní ṣáwọn yẹn náà, ṣé wọn ń para wọn ni? Ẹ tún play, ẹ ní wáìndì ẹ díẹ̀ kẹ gbọ́ nǹkan tó sọ ń bẹ̀.
God bless you. I think say na only me wan hear am o.
God bless you, ìyá ọ̀rọ̀ bọ̀. So definitely ó admit wípé wọ́n pa Mohbad.
Yes
Sọ statement yẹn. God bless you.
Una hear?
Yes, I heard that.
Láti mo gbàládùra fún àwọn tó ń sọ̀rọ̀ yìí. Ó kọ́ dùn mí pé most wọn ò sí Nàìjíríà ni. Tí bá ní pé irú Egyptian president nìkan lọ́n ṣe fún wa ní Nàìjíríà ni, wàláì, oníkálukú wa ti sit right. Wàláì tàláì, most of us a máa ti sit right because nílùú yẹn, wọ́n ń lo law gan nínú ìlú yẹn. Ìwọ tó bá make any single mistake nínú ìlú kó tó yẹ jẹ́ pé bí Arab country, pé ọmọdé la lọ ṣe mẹ́tò yìí gbọ́dọ̀ láti ìgbà tí mo lọ sínú cell wọn, I learn a lot, mo learn a lot. Tí bá máa béèrè lọ́wọ́ ilé ìgbà kí ló gbé ẹ dé, ìgbà kí ló wá ṣe nínú cell, á sọ fún yín pé nǹkan tó yẹ pé kò tiẹ̀ make sense rárá rárá. And president yẹn dẹ̀ mọ̀ pé àwọn ọmọ tóun ní nínú ìlú òun, àwọn ọmọ ìlú àwọn tóun kó sábẹ́ yìí, ẹran ló pọ̀ jù, bí ewúrẹ́, bí ẹranko ló pọ̀ jù nínú ìlú wọn. Tí irú president Sisi tí ọlọ́ba ṣe sí Nàìjíríà, wàláì, mọ̀ kí Nàìjíríà máa better. Èyí tí wọ́n fi lo law tó ń pé ẹnu gbogbo àwọn eléyìí kàn ń já wáyà, irú ẹranko yìí náà tó wá kó máa lanu gbà, kó máa dárúkọ mọ́ mi bó ṣe rè ẹ́. Ẹ bá gbé wá sí ìyá yìí lẹ̀, nǹkan tó ń sọ, ṣé ó lè títa nìkan tí ìyá yẹn sọ ni? Ọkọ oníkálukú ṣáà ń ṣe, ọkọ ń lo law lọ́wọ́ ara wọn, ọ̀n dára lọ́wọ́ ara wọn, wọ́n ní pé ẹ ṣé ó lè ṣe kinní kan. Ẹ wo bí lára sí.
Olórí ẹbí, ẹ má ti pè é ní sùúrù, ẹ má bínú sá. Jẹ́ ń sáré address nǹkan kan nípa nǹkan tó sọ nípa mummy bó ṣe rè wípé wọ́n lè sọ̀rọ̀ fún 8 hours, wọ́n lè sọ̀rọ̀ fún 2 hours. Kan lọ jókòó kó wo gbogbo analysis tí mummy bó ṣe rè máa ń give tán bá ti wá sókè, kó o kàn sọ fún mi eléyìí tó lè yọ dànù kúrò nínú ẹ̀. Kàn lọ jókòó kó wò ó, kó sọ fún mi nǹkan tó lè yọ dànù kúrò nínú ẹ̀, both nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè yìí, both nǹkan tó ń ṣẹlẹ̀ lórí case yìí, both àwọn nǹkan tí a lè benefit gẹ́gẹ́ bí èèyàn tí ìyá yẹn máa wá kán máa sọ.
Kí ló ṣẹlẹ̀?
Sọ eléyìí tí o lè fi ṣàṣàdànù kúrò nínú ẹ̀. Now, sórí wọn bá few minute video tó ṣe yìí, ẹ tún lọ gbé sẹ́gbẹ̀ẹ́ analysis màmá yẹn, kó o fi wo ibi tí ọgbọ́n yẹn ti padà jìnnà síra wọn. Ó jìnnà síra wọn gan, làákàyè yẹn jìnnà síra wọn gan, kò ń ṣe kékeré, you get? Ó jìnnà síra wọn, ìwà tí wọn ẹ̀jọ́ sí nínú category kankan rárá àti rárá, you get? Now, coming back to ibi tó ti sọ, oníṣẹ́ àwọn yẹn náà wọn kì í para wọn ni. Àkọ́kọ́, jẹ́ kọ́kọ́ bí ẹ léèrè, irú ikú wo ni Mohbad lè kú? Irú pípa wo náà lè pa tí ò tiẹ̀ sí èèyàn kankan tó lè ṣe fídíò bí èrò ṣe pọ̀ tó níbẹ̀ nígbà tí gbogbo wọn débẹ̀? Ẹ bíra yín pé kí ló ṣẹlẹ̀? Military power wo lẹ̀ ń lò? Ọwọ́ agbára wo lẹ̀ ń lò? Tout wo lẹ̀ ń lò ní gbogbo ìgbà yẹn tí ò fi séèyàn kankan tó lè ya fọ́tò àbí tó lè ṣe fídíò? Kí ni nǹkan tẹ̀ ń cover? Kí ni nǹkan tẹ̀ ń bò mọ́lẹ̀? Náà gbogbo nǹkan tó ń sọ yìí pátápátá, nítorí wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ favour yín ló ṣe lẹ́nu àti sọ̀rọ̀. Ká ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ kò favour yín ni, ò ní lẹ́nu àti sọ̀rọ̀ báyìí. Mi ì dẹ̀ blame ẹ gẹ́gẹ́ bó lórí ẹbí ṣe sọ, onígbá ló máa pe gbá ẹ̀ ní kólẹ̀ káwọn èèyàn tó bá kó fi kólẹ̀. Nǹkan tí bàbá pè wá tí ẹ team wa fi wà divided náà lẹ́yìn náà ń pè wá lórí case. If not, ẹ̀yin náà mọ̀ wípé ẹ lè rí draw. Then the last question I will ask you, ọmọ Yorùbá ni ẹ́, torí ẹ dẹ́ pé dáadáa ní group yín, torí ọ̀rọ̀ tó sọ yìí, ìdáhùn tí mò ń fún ẹ yìí, ó níbi kan tó ti sọ wípé gbogbo ẹ̀yin panelist, irú iṣẹ́ wo ló ń ṣe yín? Lèmi náà fi ń dá ẹ lóhùn torí ó kó gbogbo wa pọ̀, gbogbo wa ló ń bá sọ̀rọ̀. Now, ẹ irú iṣẹ́ wo ló ṣẹ́ wa tá a fi wá bá ẹ wípé kí la wá béèrè lọ́wọ́ ẹ, kí ni nǹkan tá a gbé déwájú ẹ? Làákàyè jìnnà sí ẹ gan, woman, làákàyè ó jìnnà sí ẹ gan. Mo lose line of thought mi láàárín kan bẹ̀ yẹn. Mo fẹ́ sọ ọkàn tẹ́lẹ̀ bọ̀, mo gbàgbé. But nevertheless, Kàn kàn wò ó pé kí ni nǹkan tó fẹ́ lórí platform yìí gangan tó fi jẹ́ pé gbogbo ọ̀rọ̀ tá a bá ń sọ pátá lè máa wá ń gbé jòkó tì, yet ẹ̀dẹ̀ ń nílì platform yìí pé kò sọ̀rọ̀ làákàyè níbẹ̀. Gbogbo nǹkan tá à ń sọ lórí platform yìí lẹ máa ká, lẹ máa record, lẹ máa lọ wò, lẹ máa sọ̀rọ̀ lé lórí, yet kò sọ̀rọ̀ làákàyè kankan níbẹ̀ lẹ máa ń sọ fún wa. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn o. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn. I just pray wípé kẹ́yìn náà fi oníkan fi abẹ́rẹ́ gúnra wọn wò kán wo bó ṣe máa ń rí. I just pray wípé kírú eléyìí náà kó kọ́ ṣẹlẹ̀ sí sàkání kankan nu yín, káwo bẹ́ẹ̀ ṣe máa react tó bá jẹ́ pé ẹ̀yin ni bàbá Mohbad, káwo bẹ́ẹ̀ ṣe máa react. Bóyá ẹ̀kan sọ pé yes, ẹ gbà fọlọ́hún, ẹ wò kó sí nǹkan kan bẹ̀, ẹ kíyàwó máa kó ogún lọ. In fact, ẹ̀yin lẹ lọ́mọ ẹ nígbà tí ṣe anything lẹ́yìn gbogbo nǹkan tó wùn tẹ́ ti gbọ́ sẹ́yìn. Irú yín kẹ̀dẹ̀ rí ni wọn kì í tẹ̀yìn mọ́lẹ̀ kan lọ scot free. Ẹ máa pariwo gidi tí gbogbo èèyàn tó wà ń bẹ̀ gan máa rò pé ojú títẹ̀ mọ́lẹ̀ lọ ni. Ẹ̀yin nìyẹn, Ọlọ́run nìyẹn o. God Almighty will judge every one of us. I won't say you. Tí máa sọ pé God will judge you, ó máa dàbí ìgbà tí mò ń ro sábẹ́ apá kan. God Almighty will judge every one of us on this case by God's grace. Bó ṣorí ti mọ mi bó ṣe eré tó mú mọ sọmọ jìnnà sílẹ̀, you get? Làákàyè tó fi sọ̀rọ̀ yìí, mo fi wé ti màmá yẹn tó máa ń sọ̀rọ̀, ó jìnnà síra wọn gan, so máa ń kọjá ìyẹ́ dé ọ̀dọ̀ wọn rárá rárá. I want to mute for now, sir. Ẹ ṣé.
Ojú rí. Bójú rí. Làgàtà, báwo ni ṣó wà?
Kó ètò sà.
Wà.
Ẹ sà.
Ṣé àrà tí wà láì?
Ẹ bẹ̀rẹ̀ tí wà láì. Àlàbá mi nìyẹn.
Alábá parí.
Tó ga o.
Alaba.
Gbogbo ẹ̀kọ́ ti di yam scatter pepper báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí Dàmọ́lá yẹn náà jáde lánàá tó náà bẹ̀rẹ̀ sí í gba inú rọ̀rọ̀rọ̀rọ̀. Ẹ wo.
Dàmọ́lá wo? Dàmọ́lá kan náà.
Ọlọ́run. Látànà ó tún jáde lánàá sí.
Mo kí ń sà. Olórí ẹbí, mo kí ń sà.
How are you?
Mo kí everybody. Mo kí Lagata, mo kí everybody. Ẹ jọ̀ọ́, bọ̀dá láti.
Àdúrà.
Ẹ má bínú kẹ́ tó continue àti play. Ẹ ọ̀ Kovun Oyibóyí tí wọ́n send show 10 play sí. Ó ní òun Kovun Oyibóyí ló pe rẹ̀. That was what she call herself. Gbogbo àwọn question tó ń béèrè yẹn, a fẹ́ mọ̀ bóyá inú coven yín ló ti wá, because ó yẹ kó kọ́ síbẹ̀ pé inú coven yín ló ti wá o, ká lè bá ẹ̀yàn ọ̀nà náà ẹ̀ dáadáa. But a máa fún ẹ ní answer ẹ̀. Tí o pé o ò bá tìjà wá, kò sí problem. Òun throw sub, òun ò bá tìjà wá. Ẹ ó wò òkè náà, oníṣẹ̀ṣẹ̀ ń ṣẹ́ iṣẹ́ wo ló ń ṣẹ́ wa tá a fi ń sọ tòótọ́? No problem, ó wò òkè. Àwa náà fẹ́ béèrè lọ́wọ́ ẹ pé iṣẹ́ wo ló ń ṣe yín tẹ́ fi ń bo irọ́ mọ́lẹ̀? At least ní ọjọ́ tí ìyálóde ó confam pé tòótọ́ lẹ gbé wine fún ọlọ́pàá, ó sọ pé ẹ ti bo justice yìí mọ́lẹ̀, ó sọ pé ẹ ti bo gbogbo nǹkan, evidence kan ẹ bò mọ́lẹ̀. Wọ́n ní ọmọ lẹ́fọ̀ọ́, ó ní ẹ̀fọ́ òun ò ṣe tànà. Ta ló béèrè lọ́wọ́ yín pé ẹ̀fọ́ yín tànà ni àbí ti jẹta? You all are wicked. A kò ní nǹkan àti sọ fún ẹ, kò rọra gbàdúrà pé irú ìyàwó tí Wùmí jẹ́ sí Mohbad, òun náà ni àwọn ọmọ tíwọ́ náà bí lọ́ máa jẹ́. Gbàdúrà, fi irú ìyàwó Wùmí kó fi tọrọ, fi irú ẹ̀ tọrọ látọ̀dọ̀ Ọlọ́run kó tó bá wa sọ̀rọ̀, kó tó béèrè question. Before you ask us question, lọ gbàdúrà yẹn, kó ṣe as live program, kó máa fi tọrọ, káà náà máa bẹ́ẹ̀ fi àṣẹ sí i. Ìkànnì ẹ̀yin people yìí, ìkànnì, you are all wicked. Anyway, bọ́dà láti, mi ò ní parọ́ fún yín, kí ẹ gbọ́, kí ẹ dẹ̀ gbọ́ dáadáa. Ẹ̀san máa ké, kò ń ṣe later, now ni. Gbogbo yín máa ní, ẹ máa rí ẹ̀san yín ìsìn yín ni. Ẹ má rò bó máa ń pẹ́ kí Ọlọ́run tó ṣe ìdájọ́. Ọlọ́run ìsìn sharp sharp ni.
Because Ọlọ́run ti rí pé ìkàlẹ̀ yín ọmọ ènìyàn, not everybody but most of you, bóyá ẹ fẹ́ kọ̀, gbogbo nǹkan tẹ́ bò mọ́lẹ̀ is coming out very soon. We are going to watch the film, we are going to sit. Àwa ti take back seat and wòyìn ẹ̀sán máa ké, you can't escape it. Ẹ ṣeun bọ̀dá láti ẹ ṣeun gbogbo lé, mo dúpẹ́. Thank you so much, everyone.
Làgàtà tó fẹ́ sọ̀rọ̀ ní kí n tó continue.
Ẹ continue, sir. Ẹ
Tí èèyàn mélòó ni ọkọ àtìyàwó tí wọ́n ti para wọn? So tẹ wá ń sọ bí ẹni pé kínní, ṣé ẹ wà ń bẹ̀ mà? Ẹ má bínú, ṣóṣojú yín. Ẹ wá sọ wípé ẹ Lagos State o, wọ́n ẹ̀yin fúnra ara yín bẹ́ẹ̀ tẹ̀ ṣe kàwé tó, ẹ dẹ̀ ń fi ẹnu repeatedly lè fi ń ba Nigerian judiciary jẹ́. Kí ló dé? Lóòótọ́, a lè àwọn kan lè wà corrupt ní country. Ṣé totally láàdá ni ẹ dẹ̀ ń condemn Nigerian system? Kódà.
Sorry, we are not condemning Nigeria system. I'm using this opportunity to tell you pé Nigeria system is condemned by himself. Kò ní dáa fún Nigeria system. Ṣé bí system ṣe ń wà ní ó wà yẹn ni? Ṣé ìlú tí wọ́n wà, ṣé bí system ṣe ń ṣiṣẹ́ ní ìwọ̀n ń ṣiṣẹ́ ló ń ṣiṣẹ́ lọ́dọ̀ títí tiẹ̀? Àbó lórí burúkú ni Nigeria system mọ̀ o. Ayé Nigeria system máa làbà ni. Ṣé Nàìjíríà, ṣé bí system ṣe wà ló ń wà yẹn? Bí Ghana, bí system Ghana ṣe wà ló wà yẹn, àbí bí system Kútọ́nù lẹ́lẹ́ bí báyìí, ṣé bí system wọn ṣe wà nìyẹn? Àbí àlọ sí other country rí? Nítorí ó máa dá lọ́dọ̀ tí nítorí pé ó ń favour yín. Ẹ̀ ń rí wọn manipulate, ẹ̀ ń rí wọn fún wọn lówó, ẹ̀ ń bẹ̀zọ̀ owó fún wọn, ẹ̀ ń ríṣi wọn.
Gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí ló látúbọ̀ tán. Nígbà tẹ́ bá ti mú, ẹ ti mú Nàìjíríà, ẹ ti bàjẹ́ fún gbogbo èèyàn lójú yín. Kò sí nǹkan kan tó kán tó da tó wá láti Nàìjíríà. That's not fair. Nígbà tí ó ṣe wípé a Nigerian judiciary kò dá ní gbogbo ọ̀nà, dẹ́gbò lẹ fẹ́ gbẹ́jọ́ yín lọ? Ṣe fẹ́ dá kingdom tí yín sílẹ̀ ni?
Nàìjíríà náà ti ba ẹjọ́ jẹ́ fúnra wọn. Ó ti yẹ ọlọ́mọ kí Nàìjíríà happen sí wa. Ẹ ti mẹ́jọ yẹn ti bàjẹ́. Ẹ̀yin àti Nàìjíríà ẹ ti jọ bàjẹ́. Ọlọ́mọ kí Nàìjíríà happen sí ẹ má yẹ kó pa ẹ́ lọ́rọ̀ Nàìjíríà. Mo mọ̀ pé ti score free, inú yín ti ń dùn. Ìtura ẹ̀ ni Wùmí ṣe bẹ́ bọ́ta ló ṣe ń blog, lòun náà ti di blogger, àbí bẹ́ẹ̀ kọ́? Nàìjíríà ti happen sí Mohbad nìyẹn. So ẹ̀yin lè máa dunnú báyìí, kẹ́ máa sọ̀rọ̀, kẹ́ máa celebrate ẹ̀, ẹ túbọ̀ máa bà ayé Nàìjíríà jẹ́. Ó dùn mí pé yín ò wá gbé bẹ́ẹ̀. Ó dùn mí pé ẹ̀ gbé bẹ́ẹ̀. Àwọn tó wà ń bẹ̀ tẹ́ ń ba ayé ẹ̀jẹ̀ fún wọn yẹn ló ṣe dùn mí fún jù.
Ṣe fẹ́ ní another system of
Ẹ bẹ́ẹ̀ má bínú sir. Ẹ jọ sir.
Èyí gan wà lá, èyí gan wà lá.
Yeah, ó sọ nǹkan kan níbẹ̀ yẹn again. Ó ní gbogbo nǹkan tí mummy bó ṣe rẹ̀ ń sọ wípé ṣé ó ṣojú wọn, wípé wọ́n ń sọ̀rọ̀ bí kò ṣojú wọn. Ṣé ìwọ tó ń sọ̀rọ̀ ṣó wà nínú àwọn 15 people tó wà nílé ni? Èwo ló ṣojú ẹnu gbogbo nǹkan tó ń sọ? Èwo náà pè ẹ́ síbẹ̀? Èwo náà play CCTV fún ẹ nínú ẹ̀ tó jẹ́ pé bóyá ìṣẹ̀lẹ̀ gangan náà ṣe play ẹ̀ fún ẹ? Èwo ló ṣojú ẹ nínú gbogbo nǹkan tó ń sọ pátápátá? The same analysis tí wọ́n wá síta tán wá sọ this Lagata.
Onílé wọ́n lè ti òun lè ti nípa Mohbad bí àwọn olóyè ń ṣe bẹ́ẹ̀.
Exactly. So èwo nínú ẹ̀ ló ṣojú ẹ̀? Wọ́n wá síta, wọ́n sọ story, olúkálùkù dẹ̀ pick ọ̀rọ̀, à ń sọ bó ṣe rí lọ́kàn wa. Wọ́n béèrè sí i pé ṣé ó ṣojú wọn? Kí náà tiẹ̀ porúkọ ẹ̀? Mi ò mórúkọ ẹ̀. Ṣó èwo ló ṣojú ẹ? Fídíò wo náà play fún ẹ tí wọ́n fi mọ̀ wípé nǹkan tí mummy bó ṣe rí analyse yẹn kò right? Ìwọ ti rí the exact video nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yẹn, èwo ló ti rí? O lack manners, o lack brain, o ní kíní yẹn ò ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́. Wàláì, ìwọ ń béèrè lọ́wọ́ èèyàn, wọ́n dẹ̀ analyse. So analysis tí mummy bó ṣe rí yẹn, ká cover ẹ̀, ká gbàgbé ẹ̀, ká wá tẹ̀lé analysis tiẹ̀ nítorí pé wọ́n ní right person, ìwọ ni eye witness ni wọ́n, gbogbo ẹ̀ ṣojú wọ àbí? It is well. Ẹ continue, sir.
It is well.
Nígbà tó tiẹ̀ ń sọ pé ọkọ mélòó ló ti pàyàwó, ìyàwó mélòó ló ti pa ọkọ? Ṣé àyẹ̀ṣẹ̀ ń rí ní àyẹ̀ṣẹ̀ máa rí lóòótọ́? Kí Wùmí wá sọ fún wa báwo lẹ̀jẹ̀ ṣe dénú ilé wọn náà. Ṣé wọ́n pa ewúrẹ́ ni? Ṣé wọ́n pa adìyẹ nu ilé ni?
Àwọn question tó yẹ kán máa béèrè lọ́wọ́ Wùnmí tán lè.
Kó sọ fún wa bẹ́jẹ̀ ṣe dénú ilé náà, kó sọ fún wa náà. Wá ní sọ́kọ ń pa ìyàwó, àìmọye ìyàwó tó ti pọkọ dànù, àìmọye ọkọ tó ti pàyàwó.
Another system of government ni. Èyí gan wà lára àwọn tó ń ba Nigerian system jẹ́, nítorí irú yín báyìí tó ṣe wípé ẹ fẹ́ kí wọ́n convict innocent person nítorí nǹkan tẹ́yìn feel. There is a difference pẹ̀lú nǹkan tẹ́ feel àti reality. Kí lẹ̀ ń pariwo government fún? Kí ni government ṣe? Kí ló yẹ kán ṣe tí wọ́n ṣe? Ẹ ń pariwo pé wọ́n
Nǹkan tó yẹ kán ṣe tí wọ́n ṣe ni pé ó yẹ kán investigate Wùnmí. Ó ti yẹ, many things ó wà tí ó yẹ kán ṣe tí wọ́n ṣe. Ó yẹ kán béèrè ní kán investigate Wùnmí, kán béèrè pé, "Wùnmí, ta ló pa ọkọ ẹ? Ta ló pa ọkọ ẹ? Báwo lọkọ ẹ ṣe kú?" Kán question ẹ. Ó ní àwọn question láti dáhùn, ó ní àwọn nǹkan tó yẹ kó dáhùn. Kán pè é. Many things wà tó yẹ kán ṣe tán ṣe. Tábà ní ká máa point ilẹ̀ akún, àwọn gan náà ba case yìí jẹ́. Can you imagine kí Wùnmí máa sọ pé òun máa pick àwọn èèyàn up, òun máa ṣé bí law ṣe ń ṣiṣẹ́ lọ́dọ̀ tí yín nìyẹn? Many things wà tó yẹ kán ṣe tí wọ́n ò ṣe.
Ẹ ń pariwo pé wọ́n fail yín. How and how?
Lọ bí Google.
Government ṣe toxicology, ẹ̀yin náà lọ ṣe private one. Ẹ jọ, ṣé government pathologist àti ti private yín, ṣé wọ́n mọ̀ra rí ni?
Ẹjọ́ yín náà kọ́. Màá sì tún sọ pé kì í ṣẹjú ẹ. Ẹjọ́ àwọn bàbá Mohbad, ẹjọ́ ìyá Mohbad, ẹjọ́ Mohbad, ẹjọ́ Wùnmí, ẹ sorry, ẹjọ́ Dàróṣà, ẹjọ́ Àdúrà, ẹjọ́ Àdúrà ni, kì í ṣẹjọ́ yín. Èmi á sọ pé kò í ṣẹjọ́ yín. Ẹ jàre, kò sí problem. Ẹjọ́ bàbá Mohbad ni. Tó bá yẹ pé bàbá Mohbad ò ṣòwò bá ṣe bó ṣe ṣòwò, tá a fowó yẹn ja ogun tá a fẹ́ jà, ẹ̀yin kọ́ lẹ máa máa sọ̀rọ̀. Ẹ̀yin gan ẹ̀ mọ̀ lára yín, ẹ̀ mọ̀ lára bẹ́ẹ̀. Kò í ṣẹjọ́ yín, kò í ṣẹjọ́ yín o. Ẹjọ́ government, ẹjọ́ government tí wọ́n ò ṣe necessary thing, tó yẹ pé àwọn tí ò yẹ kí wọ́n arrest lórí case yìí náà arrest ẹ̀. Government gan ló bà ayé case yìí jẹ́. Ẹjọ́ wọn ni. Ẹjọ́ bàbá Mohbad, ẹjọ́ ìyá Mohbad, ẹjọ́ Àdúrà, ẹjọ́ Dàróṣà, ẹjọ́ Spending, gbogbo àwọn yẹn ẹjọ́ wọn ni. Tó wá pé wọ́n bọ́ táwọn sọ̀rọ̀, nǹkan tó jù mí rí leléyìí kọ́kàn sọ ọ́.
Nǹkan kò ṣe Mohbad ju abẹ́rẹ́ tó gbà lọ.
Ṣé abẹ́rẹ́ ló máa ń jẹ́ kéèyàn bleed lọ́dọ̀ títí tiẹ̀? Nǹkan kò ṣe Mohbad. Kí ló evidence tí wọ́n náà ní lọ́wọ́ láti fi sọ nǹkan tó sọ yìí? Abẹ́rẹ́ tó gbà, ta ló fún lábẹ́rẹ́? Ṣé abẹ́rẹ́ máa ń jẹ́ kéèyàn bleed to death? Torí ẹ ti sọ wá dẹni tí ò lọ́pọlọ. Ṣé abẹ́rẹ́ máa ń jẹ́ kéèyàn bleed? Ṣé ọ̀bẹ náà fi gún lábẹ́rẹ́ ni?
Láti gbogbo iṣẹ́ ẹ̀jẹ̀, ẹ tún wá bẹ̀rẹ̀ sí í ṣépè lórí platform yẹn. Ẹ ń ṣépè. Ṣé ẹ kí ló ti ń pè nọ́ọ̀sì tó ti jáde ńkọ́? Ṣé nọ́ọ̀sì gbogbo yín, everybody, no one is talking about the nurse. Ṣé ó pọ̀?
Ó yá, ń bolẹ̀ gbé nọ́ọ̀sì sí? Ẹ̀yin náà la máa béèrè nọ́ọ̀sì lọ́wọ́ ẹ̀. Ẹ̀yin lẹ́ máa béèrè ńbo ni nọ́ọ̀sì náà wà. Ṣùgbọ́n ẹ̀yin náà lẹ gbé lẹ disappear.
Nọ́ọ̀sì tí ò jáde mọ́ láti jọjọ tó ti gbé pamọ́, níbo ni nọ́ọ̀sì ọ̀hún kan wà?
Àwọn náà disappear nọ́ọ̀sì.
Ẹ ẹ̀bẹ́ ilẹ̀ lẹ gbé nọ́ọ̀sì pamọ́, sóbo ni nọ́ọ̀sì wà? Àrí nọ́ọ̀sì mọ́ náà. Ẹ.
Àti ẹ àmọ́ lájọ orí kóòtù tí nọ́ọ̀sì àti Spending wà látijọ́ ìjọ ẹ̀ àkúgbúrò wọn mọ́.
Nọ́ọ̀sì ti gbowó ti lọ, ó ti gbowó, wọn ti settle ẹ̀. Ṣálẹ́ lórí burúkú làwọn ní nọ́ọ̀sì yẹn ti gbowó ti lọ, dẹ́ni yẹn ò tiẹ̀ ká wá.
Ṣé nọ́ọ̀sì gan wà nínú píkṣọ̀ ọ̀hún gan ni? Ṣé nọ́ọ̀sì wà ní àbíkọ́ tó sọ fún wa?
Mo ń bọ̀ lára, ṣé kò mò ń bọ̀ lẹ́jọ́ mà mo ẹ̀ kófìn àbí kófù àbí kó whatever, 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 I don't want to know.
Kọ́ńfì.
Ah, oh, ba ẹ no, n kọ́ Fún ìtàn pélé ni ó olóòbá tìjà wá àbí olóò, torí mo kàn ń fún ọpọlọ bá ṣe ń ka kíní ẹ, mo ṣe ń get kíní ẹ, bí kí n rí ẹ, kí n gbá ẹ níṣẹ́ lẹ́nu, kẹ́nu ẹ wọ́, kó lè lọ kẹ́kọ̀ọ́ lé. O ò kó ẹ̀kọ́ kankan rárá o. In fact, o rude sí àwọn àgbàlagbà ní ìdẹ̀rù pé o fẹ́ dàgbà. Okay, let's leave that aside, let's leave that aside. Jọ́ torí Ọlọ́run tí mọ́mí bó ṣeré tó tún mú sí yẹn, I don't know, I don't know. Ṣe you people, ṣe máa ń sùn, ẹ máa ń jí, ẹ máa ń tàkàkà, ẹ máa ń ronú ṣá? Now, in the beginning of this case, in tó yẹ ká ẹ ṣe pẹ̀lú Wùmí, ẹ ṣe. Now Wùmí, wọ́n ń pariwo lé ẹ lórí, òkè wọ́n ni lójoojúmọ́, òkè ó yá, bọ́ sí bíbá. How did this blood get there? Kí ni ẹ̀jẹ̀ wá lẹ̀lẹ̀? Ok, kí ni báyìí báyìí ṣe ń bíbá? Ẹ ti jí láàárọ̀ ọjọ́ kan, kẹ́ ẹ ti pe Wùmí, kẹ́ ẹ béèrè lọ́wọ́ ẹ̀ rí. Now you are now complaining, onímọ̀ mi bó ṣeré, she talks too much. Yes, torí pé ọlọ́pọlọ èèyàn, ọlọ́pọlọ pípé èèyàn, ọ̀mọ̀wé èèyàn, ẹ wọ́n máa ń sọ̀rọ̀ ọlọ́gbọ́n ni. Ọ̀mọ̀wé èèyàn, ọlọ́pọlọ èèyàn, wọ́n máa ń sọ̀rọ̀ ọlọ́pọlọ pípé ni. Èmi mọ̀ pé o fẹ́ ká yá ẹ lọ́pọlọ ni, and if you know you want it, wàá padà wá, wàá wá sí bíbáyìí, wàá wá gba ọpọlọ ni. Ẹ máa tag, ẹ máa tap ọpọlọ látara wá ń bíbáyìí ni, torí pé àwọn òsèré di àbòsí. Òun bọ̀, òun sọ̀rọ̀, òun fọmọ bọ̀dá láti òun fi ń try láti sọ̀rọ̀. Jọ torí Ọlọ́run, ó ṣe lú ọmọ ara ẹ̀. I don't know if you people don't think at all. Ẹ́ wọ́n sọ pé ẹ tí kinníkinní kan wá ṣe wọn ṣé ńgbà tí Wùmí ṣe tiẹ̀ ṣẹ́yìn béèrè lọ́wọ́ ẹ̀? Ẹ́ òbí dáadáa kò ní fa òbí tó dáa tó tọ́ ọmọ nílé eré, tọmọ tó jáde lé.
Ẹ bá ń béèrè lọ́wọ́ ẹ nígbà tí Wùmí lòun ní di DNA test, kí ni di Wùmí fẹ́ fi DNA test ṣe?
Ṣe bí Wùmí ló tẹ̀, ó sọ fún mi, ó sọ nígbà yẹn, ó lóun ò ṣe, ó lóun ò kò sí nǹkan tóun fẹ́ fi ṣe. Ìgbà tó dẹ̀ ní kówó ní wọ́ọ̀dọ̀ ẹwẹ́ kiri kan gbàdúlé lọ́mọ sẹ́ni kiri kan, and which everybody knows, everybody knows that pé everybody tiẹ̀ mọ̀ ní kò ní ìdí ká tiẹ̀ máa tún sọ story yẹn. So why tí ẹ̀yin ò fi sọ fún pé, okay, if you are sure of it that yes, Liam ọmọ bíbí inú Mohbad ni, let's go. Wàláì, kò ní waste time at all, kò ní waste time. Kódà ẹni tó bá wò ó, bẹ́ẹ̀ bá gbógun èèyàn bá dání lójú, èèyàn máa fi ń gbá orí pé yes. Ìwọ wá jáde, òun mú ọ̀rọ̀ mọ́ ọ̀rọ̀, ò bá tìjà wa o, but òun ta ọ̀rọ̀, wàá gba ìpèlè nì. Òun ta ọ̀rọ̀, òun ju òkú ọ̀rọ̀. Àwọn ọlọ́gbẹ́ ló wà níbí báyìí, ẹ ọlọ́pọlọ ọlọ́gbọ́n èèyàn ló wà níbí báyìí. I don't know, I don't know. Mi mọ tí mo fẹ́ sọ lórí ọ̀rẹ́, torí pé ọ̀rọ̀ ẹ, gbogbo tó sọ, kò sí ọpọlọ ńbẹ̀, kò jẹ́ kí n mọ tí mo fẹ́ sọ. Kò sí ọ̀rọ̀ ọlọ́gbọ́n kankan, kò sí ọ̀rọ̀ ọlọ́pọlọ kankan, kò sí ọ̀rọ̀ pé ọmọlúàbí kankan nínú orí ẹ̀. Ó kàn wù ẹ́ kó jáde kó wọn ní à jẹ́ kí n sáré gba gift lọ́wọ́ àwọn èèyàn. Yes, wọ́n á ju gift fún ẹ pé à ọ̀rọ̀ tí mo sọ, ó yá yá yá, wọ́n á jù fún ẹ now. That is what you want. Ṣé wọn mọ̀ pé Nàìjíríà ti bàjẹ́ tipẹ́ already ni? Látòrí ọ̀rọ̀ Mohbad, before orí ọ̀rọ̀ Mohbad, ọ̀rọ̀ Mohbad tó wá wọlé tán, Nàìjíríà tó wá padà finalize, ó finally bàjẹ́ ẹ́. Àwọn ìjọba tá a ní, they are not good government. We don't have good government. Kò sí hand to hand dẹ̀ níṣẹ́ wọn, torí pé kí ni àwọn náà mọ orúkọ sí gbogbo wọn korí sí tó fi ń kó sínú àpò ìgbà àtẹjọ mute. Àwọn yẹn náà mọrú ẹgbẹ́kẹ́gbẹ́ tí wọ́n wà tí wọ́n fi ń wọnú ara wọn. Ṣé o mọ̀ pẹ́gbẹ́ kan wà lọ́rùn tí ò ní yẹ̀, tó jẹ́ pé bó o bá ṣe pè é náà ṣe máa bẹ́ẹ̀ dáa, bó o bá ṣe ṣe ni wàá ṣe gbà. Ojúṣàájú ò ṣe níjọba ọ̀run. Wàhálà, wàá ya fọ́tò báyìí, bó bá ṣe dúró náà ló ṣe máa bá rẹ pàkà, bó bá ṣe wàá tún dẹ̀gbẹ́ pàkà, bó o bá ṣe dúró ló ṣe máa bá rẹ. Ẹgbẹ̀rún Sàámú yín ò lè sá mọ́ Ọlọ́run lọ́wọ́. Inú yín ń dùn lọ́wọ́ báyìí ni ṣe bẹ́ẹ̀ ti ń dunnú. Ẹ ọkùnrin ti ẹ kán dákẹ́ lórí ẹ, ẹ wàá lè fi ẹ lè ní kí kẹ́kẹ́ pamọ́ wa lẹ́nu. Justice for Mohbad ti lọ, it's gone forever and ever. Yes, justice for Liam ló tún kù, àbí justice for DNA ló tún kù báyìí? For DNA òun ló tún kù báyìí. So you, if you want to come out and say something, jọ wà nínú ilé kó kọ́kọ́ ron tó fẹ́ sọ tàbí kó jọ̀ tẹ̀ bó ṣé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ìṣọ́rọ̀ ọlọ́pọlọ ní ṣá. Ìwọ fúnra rẹ̀ náà ni wàá rí jẹ. Please, gbogbo wa tó dẹ̀ bá wí bí báyìí, well, we are here. Àwọn ọlọ́pọlọ la wà bí, ọlọ́gbọ́n èèyàn, ọ̀mọ̀ràn èèyàn ló wà níbí báyìí. Wọ́n kọ́ wa, a dẹ̀ tẹ̀lé, ṣé ti yẹ a dẹ̀ gbọ́n, kì í dàbí ìwọ aláìní ọpọlọ tó kàn ń jábọ́ rébọ́ òrẹ́ ni yé ẹ mọ́lẹ̀.
Gbé ẹni wọ́n á sọ̀rọ̀ pé tí bá ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bọ̀dá láti àwọn tó ti bọ̀rọ̀ yìí jẹ́ làwọn family Mohbad. Mohbad ò léèyàn. Ah! Ọmọ yẹn ṣọ́kú dànù, kò léèyàn. Orí burúkú ibi tá a bá borí burúkú yín dẹ́ máa bá a lọ bẹ́ẹ̀ o. Ṣé ti yẹ yín? Ọlọ́run wà, Ọlọ́run ń bẹ, ó jókòó lórí ìtọ́, dẹ̀ ń wo everybody, ó dẹ̀ máa ṣe ìdájọ́ yẹn bó ṣe tó àti bó ṣe yẹ. Mi ò tiẹ̀ ní time fún ọ̀rọ̀ púpọ̀ lọ títí lórí ọ̀rọ̀ wọn, torí ọ̀rọ̀ kò sọ́pọ̀lọ́ ló wà nínú ọ̀rọ̀ tó sọ. Láti I rest my case.
The twins.
Ẹ káàsán sà, ẹ kú ètò sà, mo kí everybody o. Ẹ wá sà. Ṣe rí nǹkan tó tẹ̀ gbé mi wá sókè because inú tí ẹ̀ ń bí mi ní àtàárọ̀, gbogbo wọn tá tí ẹ ti jọ wà nílé gan, wọn àti fẹ́ wò mọ́ra wa lọ́wọ́ pẹ̀lú ọ̀rọ̀ tí idiot yìí tó ń sọ lórí ọ̀rọ̀ Làtífá tó tẹ̀ wá mẹ́nu sí. Làtífá ọkọ̀ gbẹ̀kọ́ kò sáńlé, wọn ò dẹ̀ dìsẹ́jì Làtífá láti 12 years. Wùnmí ló sáńlé, ló mọ́kó lọ. Ọmọ òṣì tó lẹ́kọ̀ọ́, tó rẹ níbi tó rí ìyá tọ́, tó rí bàbá tọ́, ọmọ òfò tó ṣe fi tọrọ ọmọ, ìwọ lẹ́nu gbàgà òun dá ọkọ Làtífá. Ó fẹ́ fi Làtífá wé Wùnmí ni. Gbogbo nǹkan ló fi ju Wùnmí lọ nínú ayé. Kò dẹ̀ ń ṣọmọ òṣì, kò ń ṣọmọ kọ́mọ, kò dẹ̀ kẹ́gbẹ́kẹ́gbẹ́, kò mú gbó, kò fa sìgá, kò tójú bọ̀ nǹkan tó yẹ kó tójú bọ̀. Ẹjọ́ ò ń ṣẹjọ́ yìí tó bá ń ṣe Ìyábọ̀ Òjó tó ń control Nàìjíríà. Ṣé Wùnmí ọ́ bí ìyá ẹ̀dá kó bàtà kó máa sọ̀rọ̀? Ṣé wọ́n tiẹ̀ bí re kó bọ̀tà kó lóun fẹ́ ṣe ṣó póun máa gbẹ́nu òkè sísàlẹ̀ tó máa ṣí bàbá àti bàbá Mohbad náà? Ó lè tó gbowó, tó gbowó tẹ́ pé yìí máa gbà jù bẹ́ẹ̀ lọ tó bá fún wa justice tá à ń wá yìí. Àmọ́ òbò àti ṣekúṣe gbogbo ẹ̀ kò jẹ́ kí ọpọlọ tọ̀wọ́n náà kó straight. Àtọ̀wọ́n tó pera wọn ní ọ̀wọ́n tó wà lẹ́yìn ẹ̀ tó ń tẹ̀lé tó bá ti bàbá yẹn jẹ́ débi tó wà yìí, kò dẹ̀ tún lẹ́bí gidi. Tó bá yẹ kó lẹ́bí gidi, ó ní ìyá tó dáa, ó ní ẹ̀gbọ́n tó dáa, ó lábúrò tó dáa. Wùnmí wọ́n máa ti yá jẹ́ ń tútù. Ẹ̀yin tẹ́lẹ̀ ń sọ̀rọ̀ yìí, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad á ṣẹlẹ̀ sọmọ yín ọkùnrin, kò bá jọ ọmọ yín obìnrin náà. Ẹ wá rí bó ṣe ń rí làwọn ilé nífọ̀ ní nǹkan tó ṣẹlẹ̀ ló ti ṣẹlẹ̀ bí ọmọ yín obìnrin kan. Wendy, please ẹ mute. Ọmọ yín obìnrin ló ṣẹlẹ̀ sí àbí ọmọ yín ọkùnrin? Ṣó lórí burúkú yín ẹ fẹ́ máa fọwọ́ ra Wùnmí lórí ni pé àǹkan tó ṣe dáa, ìyàwó dáadáa ni ẹ́, ó bá wa pa ọmọ wa, ó bá wa gba property ọmọ wa, tún gbọ́ ọmọ àlè wa fún. Tó bá ṣùọ̀ fún Wùnmí pẹ̀lú bẹ́ẹ̀ ni ẹ ṣe wù yẹn, tó bá jẹ́ Liam gangan kó jẹ́ ọmọ Mohbad, òun kẹ̀ á ti lọ́ọ̀lẹ̀ bàbá Mohbad. Bó ṣe gbé bàbá Mohbad ṣe pé ńgbà yẹn, á ti lọ fi result yẹn gbá etí bàbá Mohbad. Wùnmí yẹn, ẹ̀yẹ́jọ́ òun ṣẹjọ́ yín o, òun yẹjọ́ òun ṣẹjọ́ yín. Gbogbo ìdẹ̀lẹ̀ máa gbẹ̀sán yín lẹ́yọ kọ̀ọ̀kan. Àwa Tadẹ̀ wá ń bíbá yìí tó ń sọ̀rọ̀ sí, gbogbo nǹkan báyìí làwa fi jù yín lọ. Olórí burúkú lẹ̀yàwó mú nǹkan mọ̀ kan. Bàbá Mohbad ò lò fún wa lọ́wọ́ sáwọ́ mú nǹkan mọ̀ kan bíbá yìí o. Àwọn òde bá tèèyàn jẹ, àdẹ ṣèkà, àdẹ fọwọ́ bò ó tọ́ mọ́lẹ̀, àdẹ gbé wáìnì, àdẹ lọ bribe anybody. Òótọ́ tiwa làwa dúró lé lórí, òótọ́ dẹ̀ ló máa lékè, ojú dẹ̀ máa tì yẹn, máa ṣẹ̀sín last last ní gbogbo yín lágbára Ọlọ́run. Àfi tó bá ń ṣàrò obìnrin ni Wùnmí ti jáde, kò sí nǹkan tó bá tó fẹ́ máa bò, àṣírí ẹ̀ máa tú. Àtọ̀wọ́n tó wà lẹ́yìn ẹ̀, àwọn tó wà lẹ́yìn ẹ̀ máa kúrò lẹ́yìn ẹ̀ lọ́jọ́ kan, wọ́n máa kúrò lẹ́yìn ẹ̀ lọ́jọ́ kan. Á wá jẹ gbogbo ìyá ẹ̀, ó ń tọ́jú ìyá ẹ̀, ó ń tọ́jú ẹ̀ lẹ́yìn. Wọ́n fẹ́ jẹ́ kí wọn Liam kó dé bá ó yìí máa Liam dé máa rí gbogbo wọn kínní, ó kọ́ ìlè pẹ́ ni, ó máa dé bó máa rí gbogbo ẹ̀. Liam fún ara ẹ̀ ló máa gba ẹ̀san lára Wùnmí. Liam gangan òun ló máa dẹ́jọ́ fún Wùnmí. Gbogbo yín lẹ máa jèrè iṣẹ́ ọwọ́ yín lágbára lẹ́nu yín dùn sí i ni ẹ máa ké last last ni. Ẹ wò mo ṣe lè mo dúró náà sà.
Amalox. Queen D. Yọ̀rọ̀ bọ̀. Ṣé gbogbo yín ò gbọ́ mi ni?
Bóyá láti à ń gbọ́ yín.
Ń gbọ́ yín sà, ń gbọ́ yín sà.
Ẹ káàsán.
Ẹ káàsán.
Yes, sir.
Ọmọ lọ.
Gamlọ lọ́la tí ẹ káàsán sà, ẹ káàsán gbogbo ilé ọkọ ètò. Network mi ò dá ni. Network yẹn ò dá ni, ó break. Ṣẹ́rí mi really gbọ́ fídíò yẹn láti bẹ̀rẹ̀ bọ́ ibi tí mo ti bá ibi tí woman yẹn ti ń sọ pé ṣó ṣojú wọn pé.
Abẹ́rẹ́ tí nọ́ọ̀sì fún pé òun ni ó pa. Ẹ jọ̀ọ́, one second.
Bóyá láti tí kì bá ṣe pé àwọn tó wà lókè tí wọ́n fún wa nìkan tá à ń fẹ́, irú àwọn yẹn ò ní bọ́ síta kọ́ máa sọ̀rọ̀ kọ́ máa sọ ọ̀rọ̀ tó ń sọ jáde. Tó bá jẹ́ pé ibi tí ìlú ti ní òfin, torí Nàìjíríà kò sí òfin, but tó bá jẹ́ pé ibi tí ìlú ti ní òfin ni tí irú kan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀, àbà àti pé Nàìjíríà tún wá lófin bọ̀, ó ní ọjọ́ àwọn tí òfin yẹn mú, àwọn the poor masses òfin mú, kò sí àwọn tó lówó lọ́wọ́.
Case yẹn ló simple jù.
Case yẹn, tó bá jẹ́ pé Nàìjíríà ni kí irú kan bẹ́ẹ̀ wá ṣe fún àwọn tí ò ní, ẹ máa rí i pé láàrin 24 hours, ọmọ ẹ̀gbọ́n tó ń wá ọmọ àgẹ́tẹ̀ wọ́n wá sentence ẹni tó yẹ tó jẹ̀bi, wọ́n á ti tètè wọ́n á immediately, ẹjọ́ ẹ̀gán máa yá. But number one, kò ṣe pé àwọn ọlọ́pàá ò fẹ́ ṣiṣẹ́, but tó yẹ pé order from above ti kọ́kọ́ wá ná, ìyẹn ti kọ́kọ́ jẹ́ kí gbogbo case yẹn kó dàrú.
Like I'm trying, I will prove it to you over.
Tó case yẹn ti kọ́kọ́ dàrú ná, because ìgbà táwọn ọlọ́pàá ready láti ṣiṣẹ́ wọn, àwọn tó wà lókè ní irọ́ o, èmi ò ká má ṣe o. So wọ́n ti ọlọ́pàá ti stop láti ṣiṣẹ́. So gbogbo yẹn láti gbogbo àwọn tó ìjọba fúnra rẹ̀, kò dẹ̀ ṣe pé ìjọba fúnra rẹ̀, president wa gangan, òun ni ò fún wa nìkan tá a fẹ́, because kò sẹ́ni tó ju president lọ nílùú Nàìjíríà. When president said go ahead, kò sí babalẹ̀ tó máa sọ pé no. But ìgbà tí àwọn tó kúkú ṣẹ̀ṣẹ̀ yẹn, wọ́n rí àwọn tó lọ tó sá lọ bá pẹ̀ gbà wá, so òun ló jẹ́ kí gbogbo ẹ̀ kó wá rí báyìí. Then Wunmi, ìwọ ń ṣe exercise lọ́wọ́ ni o, òun ṣe exercise lọ́wọ́ gidi ni. Ó dẹ̀ ti ó ti gbilẹ̀ fún Liam tó gbé dání. Nobody is saying that Liam is not Mohbad child or Liam is another person's child, but tó bá jẹ́ pé lóòótọ́ mọ ìwọ, as in ìwọ tó jẹ́ obìnrin, èèyàn kan wá fi sọ fẹ́ pé ọmọ tó gbé dání ọmọ àlè, tó lè ti lọ ṣe private DNA, mo jẹ́ ìrí Wùnmí, kódà ó máa lọ, ó máa rí irú kan tí mummy Ganiat sọ, ó máa mú DNA yẹn, ó máa fi hàn gbogbo ayé pé Mohbad ló ní ọmọ yìí o. Sódà gbogbo ọgbọ́n tá tiẹ̀ ń pa gan kọ́kọ́ reduce ẹni wá gbogbo kọ́kọ́ wọlé ná fi àmọ́ pé yes, ah, ẹ jẹ́ ká tún ronú síbòmíì because Mohbad ló lọ́mọ yìí. But tó gbọ́ ti ṣe private DNA, wọ́n ti rí pé nǹkan ti rí result ẹ̀ pé result tó favour wọn ni, so wọ́n á wá gbogbo ọ̀nà láti da gbogbo ẹ̀rú, but ọ̀jú Ọlọ́run lọ pẹ̀tẹ́bí kọ́ mọ̀ nílé ayé yìí pé o ò lè gbin ẹ̀wà kó ká ilá láyé. Kó tó bá dẹ̀ gbìn ló máa ká. Gbogbo àwọn tí wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí, gbogbo wọn ṣe exercise ni o. Tí ìdájọ́ Ọlọ́run bá dé, kódà gan òkú máa ń bínú, òkú tó wà lọ́run ó máa ń bínú. Tí ìbínú yẹn bá dé lójijì, gbogbo everybody ló máa jẹ ìyẹn. Ó máa ń kọ́ bẹ̀rẹ̀ láti orí àwọn tó wà nínú tó wọ́n rí bàgbà tí wọ́n pa, because kò easy kí wọ́n pa èèyàn lójú èèyàn. Ẹ mọ bí traumatize yẹn ṣe máa rí lára. Wùmí ò ní human feeling. Kódà gan kí wọ́n pa ẹnu ẹ mọ́ pé don't say it, ah, ò ní human feeling rárá. Ìyẹn ti ìyàwó tí bàbá tó tún bí náà, bàbá náà gbé dáadáa láti ilẹ̀ tí gbogbo èèyàn nígbà bàbá yìí wá justice fọmọ. Bàbá tí bàbá rí owó, bàbá òun, bàbá tí wọ́n pé ó máa sọ pé òun kápẹ́ńtà, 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 bàbá tí ò rí mílí rí láyé tó wá rí mílí, gbogbo case báyìí ó dànù ni. A mọ̀ pé ìyá Mohbad, Wùmí lòun bá lọ láti ilẹ̀, ó jẹ́ ká mọ ibi tóun stand sí láti ilẹ̀ pé Wùmí ni mo bá lọ o. Ó ti jẹ́ ká mọ̀. Bàbá tó yẹ kó tún wá wá justice fún ọmọ ẹ̀, kò tún wá justice fún ọmọ ẹ̀. Gbogbo wọn ṣe ṣiṣẹ́ ṣe wá rí ìwọ tó ń sọ̀rọ̀ yìí, clap for yourself. Gbàdúrà pé kan tó ṣe Wùmí kó ṣe kan nínú àwọn mọ̀lẹ́bí ẹ̀ tàbí kó ọmọ tó bí kó ṣe. That is where you will now know bí wọ́n ṣe ń feel, bí Nigerians bó dára ṣe ń ta gbogbo Nigerians. Ìgbà yẹn gangan ló máa wá mọ̀ pé ibi tára ti ń ta everybody. Kò ṣe pé anybody ò kú fún anybody nínú ilé ẹ o, but ikú Mohbad, just a sudden death, ọmọ 24 years tó kọ́ kú bẹ́ẹ̀ yẹn bí adìyẹ. Tàdé wá pé kìtá ló pa ọmọ yìí tí àdẹ̀ rí answer, tí àwọn kan dẹ̀ wà nídìí tó wá sọ pé nǹkan táwa ń ṣe, ọ̀rọ̀ táwa ìwádìí táwa ń wá ní ìdí ẹ̀ pé ṣèbí abẹ́rẹ́ lásán ló pa Mohbad. Ẹ káre, but ẹ sọ fún abẹ́rẹ́ ló pa o, ẹ ní ẹ rí kọ̀ọ̀kan tó pa ni Mohbad. Ìwọ bàbá nísìn ó sọ pé abẹ́rẹ́ lásán ló pa Mohbad. Good of you. O tún wá padà, ó wá sọ̀rọ̀ sí bọ̀dá láti o tún wá mọ́ mu ẹ̀ mọ́. Clap for yourself. O tún wá padà sọ́dọ̀ ọmọ mi bó o ṣe eré, o ò fẹ́ lágbàlẹ̀ òde lágbàlẹ̀ ẹnu ẹ tó dẹ̀ dàbí ẹnu parrot yẹn. Kò sẹ́jọ́ lọ́wọ́ gbogbo yín o, àwọn tó fún yín láyé jẹ ni. I rest my case.
Government, the shame outside now with all what is happening, Nigerian government wọn ò ní pẹ́ back out from Wunmi side. Gbogbo show tá à ń ṣe yẹn tó ń lọ sọ́dọ̀ àwọn ìjọba, òun ló ń dùn wọ́n. That was why the lady came outside to do that silly show, show of shame tó wá ṣe. Show tá à ń ṣe, tá à ń pe ìjọba, ìjọba náà lá máa pè, torí pé ìjọba ni òfin Mohbad ní justice. Àwọn ìjọba náà ló da ojú justice rú. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Then for that woman tó wá jẹ́ message wọn, ìwọ bá wa dá message padà fún Wùmí pé tó bá ṣọ ṣèbó máa ń ṣe live, tó bá ti ṣọ̀ fún kó ń gbé DNA sórí page ẹ̀, kó ní kíní lélẹ́yìí. So all over the world, oní shame yẹn tó ti ń ṣẹlẹ̀ sí Nigerian government, because a ti rí i pé òbò ló ń rule country, òbò ló ń rule Nàìjíríà. Tó bá wù ìkà wá gbé mi, òbò ló ń rule bí òbò ló ń ṣiṣẹ́. Ẹ ṣeun sir, thank you. Màá tún drop, màá tún padà wá.
Òbò àti rìbá ni, òbò àti rìbá.
Ẹ̀ka
Òbò àti rìbá.
Ṣó ti kàn mí sà? Ẹ̀ka sà. Báyìí àti ẹ̀jẹ̀ má bínú. Ṣé tẹ́mi ló ṣe fọ́? Ṣé tẹ́mi ló ṣe ṣó yẹn mà sà? Mo fẹ́ ó ní nǹkan tó fẹ́ sọ, mo fi béèrè bẹ́ẹ̀. Ṣé tẹ́mi ni sà? Òun kọ́.
Tẹ́mi.
Ok. Ṣé orí ìwọ tó ṣe ṣó yìí tá a gbọ́ lé nìyí? Inú ọ̀rọ̀ tí wọ́n gan sọ, á rí pé ò lọ́pọlọ. Tó bá wà mí kó máa gbọ́, tó mọ̀ pé má wà ń bíbà yìí. Tó o bá lọ́pọlọ àti pé tó bá nírú ìyá mọ́mi bó ṣe rè é ní ìyá àbí ní ẹ̀gbà mi ní family pẹ̀lú èjì wọn yẹn, pẹ̀lú bá ṣe máa ń give submission wọn yẹn, wàá máa gbé kudos fún wọn ní 100% pé ah, mo gbé kudos fún pẹ̀lú èjì yín yìí tó ṣe bẹ́ẹ̀ yẹn ò lọ́pọlọ. Ṣé wàá rí wàhálà tó wá mẹ́nu bà yẹn? Sórí ẹ̀sìn iwájú ní bọ̀dá láti tí ẹ lè bá láéláé. Bọ̀dá láti wọ́n rọ̀ mọ́tọ́, wọ́n ráyé gbé, wọ́n rí gbà lò jọ torí Ọlọ́run. Ibi tí wọ́n láti ṣe dé lọ́jọ́ ṣe dé lọ́jọ́ òní yìí, tí wọ́n náà bá ṣe dé bẹ́ẹ̀ ni ó ní social media, àmọ́ ayé ẹ̀ máa ti bàjẹ́. Àbó òmò láti sílẹ̀ látàrí Facebook ni pápẹ́ ńgbà yẹn ló bá ti wà ní ayé ẹ̀ máa ti ta, wọn ò ní gbé mọ́, wọn ò ní gbóhùn ẹ mọ́. Olóbùkún tó ṣe ṣóò yẹn tó dáhùn tó lè fún lẹ́gbẹ̀rẹ́ wọn ò ní ọpọlọ. Ẹ ti burú. Tẹ́mi tó rún ẹ jáde nígbà tí just for Mohbad bẹ̀rẹ̀ ní September nígbà yẹn, ṣe bá jọ bẹ̀rẹ̀ ni, ṣe bá jọ bẹ̀rẹ̀ ikú tó pa Wùmí lọ́wọ́ Mohbad, jọ bẹ̀rẹ̀ ikú tó pa Mohbad lọ́wọ́ Wùmí nígbà yẹn ni. Wọ́n wá fún lówó tó wá sí ṣọ́ọ̀fù, ó wá rìn bọ́ta ẹ̀jọ̀ oníjèrè. Òun tó wà ní Amẹ́ríkà, Ghana tó wà yẹn, ṣé bí tí o bá ti fọmọkọ ẹ̀dẹ̀dì kàbáyọ kó rò kí n lè dá dúró. Òun ò ṣe pọ́kọ ẹ̀jẹ̀ ọgbẹ́ tó járọ kẹsẹ̀ yẹn kó ń pàjẹ́ kó wá ní bó ṣe rí. Gbogbo yín ló máa fi kú ọmọdán wò, Ọlọ́run á fi kú ọmọdé ẹ wò. Ẹ̀ẹ́dẹ̀ lẹ́bi gẹ́gẹ́ bí ọ̀tá àwọn èèyàn mi sọ látàárọ̀, ẹ̀ lẹ́bi. Àwọn Mohbad, àwọn ẹbí Mohbad ló jẹ̀bi, ìyá Mohbad, bàbá Darosha àti Àdúrà. Ṣáà gbogbo ètò ìwà dùn mí o, bí Àdúrà tó jẹ́ blood brother Mohbad, mo pé tí wọ́n fi kú, o ò ní gbàgbé Mohbad nínú ayé ẹ̀. Traumatize yẹn sì máa wà forever fún ẹni tó ti yẹ bẹ́ẹ̀ yẹn. Ẹ̀yin olóògùn ọlọ́pọlọ lílọ́ ẹ̀ ẹ̀ lẹ́tọ́ lórí péèjì yín kẹ́ ẹ máa ṣe sóò yín bẹ́ẹ̀ kó tẹ máa wá síbí lẹ́fídìí tẹ́ bá tí ní ṣòwò àlàtì báyìí, ẹ̀ tí ìgbádùn ẹ̀ tí ì jì. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin lẹ́fí ẹ̀ láti 2023 ẹ̀ lẹ́bàá case jẹ́ di èní ẹ̀ dẹ̀ kárójú tí ẹ̀ di èní ẹ̀ bá yé ẹ̀jẹ̀. Ọlọ́run á sì fi ilẹ̀ kọ̀ọ̀kan, àṣírí yín á tó tú. Gbogbo tẹ́ ẹ̀gbọ́n kọ̀ọ̀kan tẹ́ ẹ̀gbọ́n bàbá, Ọlọ́run wa ọba láàánú, á wò wàhálà wa, á wò gbogbo wàhálà tàbí láti ṣe tí di àsìkò yìí, á tú láṣìírí. Ẹ̀yin lórí burúkú dédé yìí tẹ́ pé ẹ̀ ní gbádùn ẹ̀ ní ṣe oríire yìí, ẹ tún dàpọ̀ sí back to square one 3 years ago now. Àgbọ́pá àgbọ́po, wàhálà yẹ ẹ̀ lè jẹ lọ. Wàhálà ọlọ́ọ̀kì ìṣọba lábòsí, ẹ̀yin lè ẹ̀rọ bẹ̀pẹ̀ jẹ lọ, wàhálà yẹ ẹ̀ jẹ lọ. Tí ẹ̀san bá dé báyìí, ayé abayín káànú. Ẹ̀yin olórí burúkú yìí, ẹ wo ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ sá.
Ya ìyá ọ̀rọ̀ bọ̀. Ìyá ọ̀rọ̀ bọ̀ kíbọ̀.
Sá.
Orí.
Ẹ káàsán sá. Ẹ káàsán sá. Yes sá. Mo ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò ń ṣe ẹjọ́ wọn olórí ẹbí. Ẹjọ́ bàbá Mohbad ni. Ṣé mọ̀ tí nǹkan bá ṣẹlẹ̀, téèyàn bọ́ta tó mọ̀ páwọn fẹ́ bọ́ta, ó yẹ kó sọ nǹkan táwọn mọ̀. Ṣé mọ̀ pé ní beginning ọ̀rọ̀ yìí gan, bàbá ò kọ́kọ́ sọ fún wa pé Blessing ló pa wọn, ló sọ pé nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí ṣẹlẹ̀. Kí ni nǹkan tó ń bò?
Kí ni nǹkan tó ń hide? Bàbá lọ́dọ̀ Very Dark Man, wọn ò sọ nǹkan kan fún yẹn náà. Ìyẹn náà láti gbé wọn jù lẹ́ni. Ṣé rí ọ̀rọ̀ yẹn gan lórí ẹbí bí mo ṣe wà yìí, DNA, justice for DNA ló kù, because àmọ́ nǹkan tó ń bò. Bàbá tó lóun ń jà fọmọ òun gan kó so tọrọ fáwa tá à ń tẹ̀lé. Ó lọ́dọ̀ Very Dark Man yẹn, interview wọn náà, irọ́ ló ń pa ń bẹ̀. Gbogbo wọn pátá, àti ìyá àti gbogbo wọn pátápátá, wọn ò so tọrọ fún wa olórí ẹbí. So èyí tó wá bọ́ta tó ń threaten, ó máa threaten ìgbà tó jẹ́ pé ní tá à ń tẹ̀lé go so tọrọ fún wa. Wọn ò so tọrọ fún wa náà. Ọ̀rọ̀ yẹn kàn ń bí mi inú ni, but kí lèèyàn fẹ́ ṣe? Èèyàn léèyàn kúrò ń bẹ̀, èèyàn á tún padà síbẹ̀ náà. Igbe tó ń sùn yìí kọ́ la fẹ́ káwọn náà sọ nǹkan tó mọ̀ ká lè mọ bá ṣe fẹ́ bá wọn jàjà yẹn. Ọ ń parọ́ lọ́tún, ọ ń cash out, ọ ti gba 13 million, ọ̀rọ̀ tún ṣèjẹ́ wá bọ̀tẹ̀ wá ń sunkún. Igbe bàbá ò lè mémi bẹ́mi ṣe wà níbi tó mi bá dé inú ọ̀rọ̀ wọn yìí o. Igbe wọn ò lè mémi because ìgbà tó ń gba 13 million, wọn ò sunkún. Wọn ò sọ tọrọ olórí ẹbí. Ẹwọ ẹ má jọ gbé yín lẹ́mìí gbóná o. Wọn ò sọ tọrọ kí bàbá tó jẹ́wọ́ pé Blessing ló pa wọn, kò ṣe pé ọwọ́ wọn a rí evidence top clear ni bàbá tó ṣe confirm pé Blessing ló pa wọn. Kí ló ń parọ́ sí? Ẹ wò ó lórí ẹbí, kọ́dẹ̀ ìjọ kọ́ máa mú mọ́ mi bó ṣe eré wa sẹ́nu o. Màmá màmá nìyẹn. Ọ̀rọ̀ grandma yìí tí wọ́n gidi olórí ẹbí ṣé mo pẹ́ bí màmá ṣe máa analyse ọ̀rọ̀ ọmọ pé with facts ni grandma fi ń sọ̀rọ̀. Wọ́n sọ̀rọ̀, wọ́n á tún gbé wọn lọ báyìí, lọ gọ́gùn ẹ lọ báyìí, ẹ bá ń bẹ̀, bá ń bẹ̀, bá ń bẹ̀. Kí ló dé tá a fẹ́ mú màmá sẹ́nu? Wèrè tó jáde tó ń sọ̀rọ̀ pé wọn ò bá tìjà wá, ò bá tìjà wó dem throw shade má wá o. Olórí ẹbí láwọn a lè má fa wàhálà ń bí o. À ń lọ sí ta tí máa gbé ẹ sáré gidi kó rọra fìyà bó ṣe rélẹ̀ fún wa jẹ́jẹ́, kó bó ṣe bọ́tà náà ni kò ṣe wọlé, kó ṣì dànù.
Ẹ dóná o, mo fẹ́ béèrè kankan o. Ẹ jọ, Ìmúnjọlá ń kọ́. Àdúrà mi ti gbà, máa bọ̀ lókè, ìwọ ló máa ń rìn jù ọmọ òsì mi báyìí. Mò ń jọlá ń kọ́.
Ọmọ wà lé o, ọmọ wà lé bọ́lá láti.
Ẹ
Wọ́n ní pé wọ́n ti silent.
Bọ́dà láti ṣé mi ìjọ mọ̀ ń bí báyìí?
Ọ̀rọ̀ ọ̀rọ̀ ọmọ mi mò ń jọ lọ́ọ̀yà.
Mi ìdàbí ọmọ ń bí báyìí.
Change DP ẹ.
Yeah.
Ọ̀rọ̀ ọmọ mi mò ń jọ láyàn olórí ẹbí, bí wọ́n ṣe petition ìyá yẹn, wọ́n ti silent ìyá yẹn sórí eyín òun nìkan tó ń ṣẹlẹ̀. Ìyá yẹn, gbogbo bí mo ṣe ń bá màmá sọ, wọn tí òkú náà fún mi bọ̀, mò ń bá wọn sọ, mò ń bá wọn tí ìsọ nǹkan tó ń lọ fún mi o, but all the time ni mò ń check wọn pé mọ́mì, ṣé kò sí àríyìn ta? Wọ́n sọ pé kò sí. So kí ló dé tí wọn ò gbọ́ta kọ́ ṣe show? Mọ́mì sì wà ń lè nà, wọ́n ń bá mi sọ, tí bá chat wọ́n ń dá mi lóhùn, bọ̀ kí ló dé tí ìyá yẹn ò ṣe show? Ẹgẹ́ tó lórí ẹbí, kí ló dé tí ò ṣe show? Ẹ́ Ọlọ́run á dà.
Alright. Sọ́ba ṣáà gbé. Ọmọ náà fẹ́ gbé.
Ẹ káàsán gbogbo ẹ. Bọ́dà láti wọ́n gbé ọyá ẹ káàsán mà.
Ṣe rí
Wọ́n gbé, wọ́n ti gbé, wọ́n ti jù sílẹ̀. Ó dàbí pé wọ́n ní kó má ṣe show mọ́ nù.
Ah!
Ẹ nà kódà wọ́n sọ pé Wùmí convoy ló tẹ̀lé Wùmí jọ nà, according to àwọn tó sọ fáwa.
Wọ́n ti gba fóònù lọ́wọ́ ẹ̀.
Wọ́n ní wọ́n ó ti deactivate TikTok ẹ̀ náà. Màmá ti deactivate TikTok wọn. Ah ah, ó yá, ẹ lọ ṣàìsùn Mọ̀njọ́lá ní TikTok, ẹ jẹ́ ká wò báyìí máa gbé wá.
Àní Wùmí ní confidence sẹ, ó mọ tó ń ṣe sẹ tó fi ní pé níbi tó wá sọ̀rọ̀ báyìí wọ́n máa gbé ní, ó mọ tó ń ṣe náà, wọ́n mọ tó ń ṣe ọlọ́dẹ jẹ̀dá.
Ok, ẹ wò, àwọn èèyàn ń testify sí ní comment section, wọ́n ní Yomi sọ lórí show ẹ̀ náà.
Ẹ̀ẹ́. Ṣóun ló kí ló ṣe tó tó yẹ? Ó ga o.
Bọ̀dá Làtà, according to nǹkan tí mo gbọ́, wọ́n sọ pé òun ẹ̀ mo jẹ ìyá Mọ́jọ́lá nìkan ni wọ́n ní wọ́n ń ṣì ń pressure Wùnmí pé wọ́n jẹ́ kí Wùnmí ní Wùnmí sùn, Wùnmí ṣe gbá pé ìyá Mọ́jọ́lá platform òun ló ń fún Wùnmí gbẹ nísìnyìí, pé so òun ló dẹ̀ gbé Wùnmí tó dẹ̀ tún gbé ọmọ ẹ̀, pé so lọ́ fi ní kó stop, kó gbọ́dọ̀ ṣe show mọ́, tó bá dẹ̀ fẹ́ ṣe show, kó lọ wá show mi ṣe, kó stop, kó step down for justice for Mohbad.
Eh?
So nù ìyá yẹn fi step back. Wọ́n ní kódà gan, wọ́n ní ìyá gan sign gan pé wọ́n ní kí ìyá sign pé ìyá tọwọ́ bọ̀wé pé òun ò ṣe show, òun ò ṣe justice for Mohbad mọ́.
Just like that.
Wọ́n bá silent wa, wọn ò lè silent Ọlọ́run. Wàláì tàláì, wàláì, wọn ò lè silent Ọlọ́run. Ọlọ́run fẹ́ẹ́ dé bá wọn, wàláì.
Gbọ́, èmi ọmọ kan tó wá hard nínú kan tá à ń ṣe, ṣé yóò ṣẹ̀ṣẹ̀ ń ṣe justice ni? Because kò tiẹ̀ yé mi. Ẹ̀yin tẹ wá síta tẹ ní wọ́n pa ẹ wọ́n tẹ̀ jẹ́ pípẹ́ tẹ̀ sún yàn jàre. Ah.
Ó wù mí, àwọn tó lè bá ṣe náà làwọn tẹ́jọ wà ń bẹ̀ yẹn.
Ẹ káàsán.
Ó mọ̀ ń pa ikú tó pa Mohbad, ó mọ̀ ń pa ẹ̀. Àwọn tó wà Nàìjíríà yẹn náà ni kẹ́ lọ́ máa lè mú, kẹ́ lọ́ máa threaten.
Sà, olórí ẹbí sẹ́tà, ẹ ti sọ ọ̀rọ̀ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ sọ yìí pé kì í ṣẹjọ́ wọn, bàbá ló fà á. So bàbá ló dorí ọ̀rọ̀ rú, bàbá náà dẹ̀ mọ ohun tó ń ṣe. Bàbá, èmi máa sọ ẹ mọ̀, mò ń tẹnu mọ́, ẹ lè jẹ méjìlá bá àlàdé, ẹ lè dọwọ́ bo ikú tó pa Mohbad kẹ́ sọ pé ẹ fẹ́ wá DNA. So tẹ́ ẹ bá ti wá kú tó pa Mohbad, ẹ lè wá DNA. Bọ́ tẹ́ bá ń wá DNA, ẹ máa rí kú tó pa Mohbad. Ẹ tẹ́ bá wá DNA, ẹ gbọ́dọ̀ wá kú tó pa Mohbad náà.
Na the two you dey find, no be one. Na the two you dey find.
Ẹ lè ta wá. Ṣé gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn kì í ṣẹjọ́ wọn, ẹjọ́ bàbá ni àti ẹjọ́ ìjọba. Bọ̀ ìjọba tó wá kọ́, tí bàbá bá dúró lórí ẹsẹ̀ wọn, tíjọba bá gbé bàbá wọn, ó gbé bàbá jù lẹ́yìn. Bọ̀ bàbá mọ ń tán ṣe, bàbá ẹ̀ tó ń tẹ̀ mọ̀, ẹ lè jẹ́ méjèlá bàlàdé. Kò sójú ojú ẹ á ti sunkún, ìyẹn ti lọ. Ẹ ti fi ẹkún, àwọn èèyàn ti dáwó fún yín, ẹ ti gbé owó mì, ẹ ti gbé owó mì, ẹ ti gbé gbogbo owó tán dá fún yín mì. Bọ̀kẹ́ wá expect pé DNA ẹ kàn jẹ́ lọ. Tẹ́ bá máa sin tẹ́ fẹ́ sọ ni pé ẹ fẹ́ sin ọmọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ lọ sí bọ́ ẹ wá bìlì pé ẹ máa pa kan, ẹ máa rí kan, ẹ lè rí kan. Tẹ́ bá fi pa kan, ẹ pa kejì ni. Tẹ́ bá dẹ̀ fẹ́, ẹ fẹ́ pa kan, ẹ yà ẹ nípa méjèèjì ni. Bàbá ń tẹ́ mọ̀ ń tó sọmọ yín, ẹ sí ń bẹ̀ bọ̀ ń gbẹ̀ débẹ̀, ẹ sọ, wọ́n ṣàlàyé fún yín, ẹ dẹ̀ mọ̀. Ẹ̀yin sọ fún wa pé njọ́ Tuesday lọ́mọ kú sẹ́yìn, ẹ̀yin ò mọ̀ pé Monday lọ́mọ dákẹ́. Ẹ rápá lára ọmọ yín síbẹ̀, rápá lára ọmọ yín. Ẹ lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ń sọ yí pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ti wá sẹ́kọ̀ọ́, ó ti ṣe findings tiẹ̀, ó ti jẹ́ kí ó wá ń bi yín nígbà tẹ́ dé ẹ tó wá sàbújá pé ó dàbí pé Monday lọ́mọ kú, pé ìyá rẹ̀, ìyá Mohbad sọ pé Monday. Ẹ̀yin ní ìyá Mohbad ṣe mistake ni, wípé Tuesday ní pẹ́jọ débẹ̀ ni. Ṣé ẹ ti gbàgbé ni? Bàbá, ẹ gbàgbé, ẹ kú òun bẹ̀. Ẹ lè jẹ́ méjìlá bá àlàdé. Ẹ sọ ń tẹ̀ mọ̀. So ẹ wá kú tó pa Mohbad, ẹ wá DNA náà nìyẹn. Tẹ bá wá kú tó pa Mohbad, ẹ rí DNA náà. So ẹ gbàgbé, ẹ gbàgbé ń pa ẹ. Ṣé gbogbo ń tọ́mọ yẹn ń sọ yẹn, ẹ̀yin lẹ fà á, kò dẹ̀ jọ wá lójú ń tẹ̀ mọ́ ni. Ẹ wà mọ̀ dín, ẹ mọ̀ dín kókóró nulẹ̀, ẹ wà bọ́ síta, ẹ wà máa fáwa nígbà, ẹ máa fáwa ní robo jẹ́ ń ta. Irọ́ o. Kókóró tẹ́jọ́ ń dín jẹ́nu lé yẹn náà ní kẹjọ lọ máa dín, ẹ má máa gbé wá síta fáwa mọ́. Tẹ́ bá ti sọ ń tẹ̀ mọ̀, ẹ àwa náà gbọ́ ń tẹ̀ ń wí. So nǹkan tẹ́mi fẹ́ sọ nìyẹn o.
Káyíjà.
Hello, ẹ káàsán bọ̀dá Láti.
Ẹ káàsán mọ́.
Ẹ káàsán gbogbo ilé. My sister Damlog yọ̀rọ̀
Ó máa tójọ́ mẹ́ta. Àti Kádíjà, tójọ́ mẹ́ta.
Oyin kan sọ́la ìjọ kan pẹ̀lú.
Ṣé kò
Bọ̀dá Láti, lórí ọ̀rọ̀ tẹ́ni yẹn sọ, èmi wò ó pé ẹni yẹn rìrì bẹ́ ṣe jáde lẹ́yìn tí bàbá ṣe kinní tán ṣe tán post yẹn. Ó rí feelings àbíamọ lára yín. Ó rí ń pé ẹ rí i nírìí ń pé bí ìgbà tí wọ́n fẹ́ fìyà jẹ Mohbad gbé ni, because kò ń ṣe bàbá làwa ń jà fún, Mohbad là ń jà fún.
Bí ìgbà tí kọ́.
Bẹ́ẹ̀ ń pé wọ́n fìyà jẹ Mohbad.
Ẹ ó dọ̀n, ẹ ó dọ̀n, kì í ṣe bí ìgbà tí wọ́n fìyà jẹ Mohbad.
Ẹ wọ́n fìyà jẹ, ẹ má má Yorùbá mi gbọ́ Yorùbá púpọ̀.
So wọ́n ti rí feelings abiyamọ lára yín. And I even have a friend in Dublin, ẹni tẹ́ mọ̀ ni, bó ṣe máa ń sọ̀rọ̀ yín, ó máa ń sọ ní sọ pé ẹ fẹ́ràn ọmọ púpọ̀, kò dẹ̀ ń ṣe ọmọ tara yín nìkan, títí dórí gbogbo ọmọ ẹnikẹ́ni. Mo dẹ̀ máa ń rí inú reaction yín náà, títí dórí gbogbo àwọn panelists yín, gbogbo ẹni tẹ́ bá ti mọ̀ báyìí, ẹ ń fẹ́ kí ìyà jẹ ẹnikẹ́ni, ẹ máa ń dúró lórí òtítọ́, ẹ máa ń fight fún àwọn èèyàn. You always present your platform as activist platform. Ẹ máa ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. So nǹkan tẹ́ni yẹn rí nìyẹn, ó dìídì ṣe show yẹn láti jẹ́ kẹ́ lose interest nínú nǹkan tó wà lọ́kàn yín, which is not possible. Àwọn ò jà fún bàbá, we are fighting for Mohbad, 'cause kò sí ẹ̀dá tí ó gbàdúrà wípé kí wọ́n pa ọmọ òun bí wọ́n ṣe pa Mohbad. Gbogbo ẹ̀dá tó bá ní bí Mohbad ṣe kú kò kàn ń, irú nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad á ṣẹlẹ̀ sí, á ṣẹlẹ̀ sárọ̀mọdọ́mọ ẹ̀, àtọkùnrin ọmọ ẹ̀, àtobìnrin ọmọ ẹ̀, wọ́n á kúrú ikú tí Mohbad kú. I always love your platform because you always stand on the truth. You always stand on, bó ti wù kógún yẹn le tó ń gbà kan, you still stand on your truth. So gbogbo wa a dúró fún Mohbad pé ìyà yẹn ò ní jẹ Mohbad gbé, and up to this moment we are still standing on our point. Ìyà yẹn ò ní jẹ Mohbad gbé. In any other way tá a bá ti lè fight fún, let us know. We will fight for Mohbad to the last point. That is my own submission. Ẹni tó wà ní Dublin tí mo tó máa ń sọ̀rọ̀ yín fún mi yẹn, ìyá wa, we always talk together and she always talk good about you. Dàrí pé à láti sinẹ́ àwọn jọ wà wọ́n náà wọ́n làwọn. So I always love you, love your platform. That is it, sir.
Ẹ ṣé gan ma, thank you. Wọ́n ti lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó padà dé. Àyù ẹ̀kọ́ múlẹ̀ ti lọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ọ̀ lọ́nà.
Èmi ò lọ́bi kankan o.
Wọn lọ. Wọn lọ.
Ah, ìpè Mohbad làwa gbà o, ìpè tá a dẹ̀ máa ṣe dé end ni o.
Bẹ́ẹ̀ni, ẹ ṣé gan ma, thank you. Princess Adétọ́lá. No. Kí la fẹ́ dátẹ̀já, kí la fẹ́ ṣe sọ̀rọ̀ Saheed Òṣùpá yìí? Ṣé ti gbọ́rọ̀ Saheed Òṣùpá?
Kí ló tún ṣe wọ́n?
Ṣé ò gbọ́ tán tí gòbè ti ṣe?
Èmi ò gbọ́, mo kò máa ń ṣe ẹ̀ fún yín ni o.
Ah,
Mi ì listen sí o.
Kí ló rí?
Ẹ sọ pé kí la fẹ́ ṣe sọ̀rọ̀ Boko Haram yìí tó ń pa everybody nípa ìyá ẹ̀.
Ṣé wọ́n tún ṣe pa ọ̀gá sójà kan ni?
Ẹ̀yin wọ́n yẹ pẹ́ẹ́nẹ́ lẹ́nu báyìí.
Ṣé ọ̀gá sójà yẹn?
Ẹ̀,
Ta náà pa?
Ẹni tẹ́ sọ́nsìn yìí nà.
Ẹni làwọn pa, wọ́n ti pa ọ̀gá sójà. Nàìjíríà
Ó ti dá mẹ́ta tó pa ní ẹyẹ tí Boko Haram pa, àwọn kan dẹ̀ wà lọ́ndà AC, wọ́n ń gba AC sórí. Èmi ò tẹ́lẹ̀ jẹ́ kọ́mọ mi ṣe sójà, ǹjẹ́ mi fẹ́ sójà, Ọlọ́run máa jẹ́.
Nínú lè ṣe ọmọ tó mọ mi, mo sọ ọmọ mi tó bá ṣe sójà báyìí, máa ya minus ẹ̀ kúrò ní ọmọ mi.
Tó bá tiẹ̀ bá ṣe sójà, kó ṣe sójà abroad. Àwọn tá abroad yẹn ò kí ń kún kú ìyà sẹ́rí àwọn tó lọ ń face Boko Haram yẹn lásán. Sójà ni wọ́n fi wọ́n ṣe, àti pàápàá ó yẹ káwọn sójà yẹn náà máa dira lọ ni. Kò yẹ kọ́kàn máa gbójúlé amóta kan yẹ kó máa gbójúlé àwọn convoy tó máa ń gbé ká yẹn. Ó yẹ kó lóògùn tí Boko Haram bá dé báyìí, kán dé kọ́kàn disappear ẹ̀, ẹ ti understand.
Ó mọ ohun tó ṣẹlẹ̀ sórí Nàìjíríà, gbogbo ìlú upgrade to new system, Nàìjíríà ò upgrade. Yẹn ló ṣe jẹ́ pé wọn ò lè bá Boko Haram jà. Gbogbo ìlú upgrade to new, kí lórúkọ ẹ̀ ní new, kí ló kọ àwọn kíní tó ń ṣe yìí náà. Gbogbo àwọn irinṣẹ́ 1942 ní Nàìjíríà ṣì ń lò. Àwọn ìbọn tó ń lò ní 1921 náà ṣì ń lò. Bóyá ni wọ́n upgrade rárá. New technology kẹtù ṣe new technology náà.
Ní a lè ní new technology. So Nigeria ò upgrade. Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Tó bá yẹ pé Nigeria upgrade ní common Boko Haram, àwọn ọ̀bọ̀n gbogbo ammo tank tó lò láti 1932, òun náà sì ń lò dòdò lónìí. Wọn ò rà míì, wọn ò upgrade, wọn ò upgrade. Kàkà kan upgrade, wọn go backward ni. Ammunition, yeah, ammunition. Káṣá ní new technology, káṣá ṣe generally new technology, kí wọ́n upgrade to new system táwọn èèyàn ń lò, kọ́ bẹ́gbẹ́ pé wọn ò bẹ́gbẹ́ pé. Ṣùgbọ́n náà wo case tá a ṣe ìṣọ́ yẹ kí Nàìjíríà kọ́ sì máa mọ case ní 2026 níbi tí ilé ayé dé lọ́wọ́ tá a wà yìí. Ẹ́ ṣó yẹ ká kán kí Boko Haram kán máa kí Nàìjíríà sójà kán máa lè defeat Boko Haram? Boko Haram, ṣé yẹn làwọn fẹ́ lọ sójú ogun?
Wọ́n kàn ń waste life àwọn people yẹn ni o.
Wọ́n waste life ara wọn. Ṣé lè ti tán? Ṣé wọ́n ti wíjọ ẹjọ́ ẹ̀ tán?
Ṣó possible kí nọ́ọ̀sì kó gbé ikú oníkú sórí ara ẹ̀ ni? Gbogbo yín ṣáà sọ pé Monday ni Mohbad kú. Nọ́ọ̀sì lòun débẹ̀, òun bá Mohbad láyé. Gbogbo yín dẹ̀.
Irọ́ ni. Nọ́ọ̀sì wo ló débẹ̀ tó bá Mohbad láyé? Monday ni Mohbad ti kú. Monday. A change ọ̀rọ̀ ẹnu wa. Monday. Àbíjọ́ òní Mohbad kú tẹ̀yìn mọ́?
Monday ni. Bàbá confirm pé Monday ni. Bàbá gbọ́n pa sọ pé Monday ni.
Monday ni Mohbad ti kú.
Monday ni.
Nọ́ọ̀sì kankan kan kò fún Mohbad lábẹ́rẹ́.
Monday ni.
Irọ́ ni. Monday ni Mohbad ti kú. Ṣùgbọ́n lọ wo comment section, Monday ni gbogbo everybody mọ̀.
Monday ni.
Monday ni Mohbad ti kú, not Tuesday.
Monday ni. Nọ́ọ̀sì gan sínú game, wọ́n kàn package nọ́ọ̀sì fún nọ́ọ̀sì lówó ni. Nọ́ọ̀sì sínú game rárá.
Gbójú síta, nọ́ọ̀sì ò gbójú síta, àrí nọ́ọ̀sì mọ́dònú lónìí.
Lóun débẹ̀, òun bá Mohbad láyé. Gbogbo yín dẹ̀ ṣe ń insist. Ẹ̀ẹ́dẹ̀ wọ́n pé gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí láti jọ ọjọ́ yìí, láti almost 3 years, kẹsùn sẹ́yìn. Let's pause and ponder. Mama bó ṣe rí pẹ̀lú bẹ́ẹ̀ ṣe lẹ̀ wà intelligent tó kó tó sọ̀rọ̀ kan, ẹ ti bú sígbè ìgbé kílẹ̀ sunkún fún.
Orí ẹ bàjẹ́.
Ẹ jọ máa.
Fún ẹ
Olórí burúkú.
Ṣé wàá bẹ̀?
Olórí burúkú nìyẹn. Kò ní jèrè, òní sàkán tó dáa jẹ aláyé bàjẹ́.
Jèrè, àṣẹ.
ara yẹn fẹ́ kán dà síta nìyẹn.
Olórí burúkú.
Lady yìí ló ń jẹ́ kóòvù èèyàn kan ṣe ẹ̀ fún mi ní tiẹ̀ rí bí ó sọ not available fún mi. Tí ó block mi àbẹ́mi tiẹ̀ block aláyé bàjẹ́. Mọ́mí bó ṣe jẹ́ pé tí wọ́n bá gbé brain lẹ́yìn bíbá yìí, wọ́n gan ó máa tẹ́tí ni wàá sùn lọ síbẹ̀ tó bá wù ẹ́ lára. Olórí burúkú, aláyé bàjẹ́. Wọ́n lè ṣe bẹ́ẹ̀ ní France tí wọ́n wà.
Ṣé France ló wà?
Ẹ nà mo rí tíyàn kan comment ní France ní wèrè.
Àwọn áńgẹ́lì pàdánù àbí o, àwọn áńgẹ́lì pàdánù, olórí burúkú, wèrè.
Princess Adétọ́lá, Princess.
Tí wọ́n lè ṣe bẹ́ẹ̀ ní France tí wọ́n wà, kíyàn kú sínú ilé kan sọ pé kò sọ̀kan tó pa, kó má sọ̀rọ̀, wọ́n dẹ̀ rí ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ kí ni ṣé pé ẹ pẹ́ di ẹnu lé ni. Kò ní dáa fún gbogbo yín pọ̀, àtẹni tó wá síta tó wá ń gbèjà òfò ní gbogbo yín máa ṣe.
Wọ́n sùn mí bí ọ̀pá ìdíyẹ tó fi ṣe 5 years tí Mohbad kú, bí ẹ̀jẹ̀ lọ rí ńlẹ̀.
Ẹ̀jẹ̀ díẹ̀ tẹ̀ máa kún duvet kan ni.
Ẹ̀jẹ̀ díẹ̀ ni àwọn òpònú.
Olórí burúkú ya Mohbad yẹn ló fa aṣọ ẹ̀jẹ̀, olórí burúkú
Àbí nǹkan oṣù, ẹ̀jẹ̀ nǹkan oṣù ni.
Honestly, mi mo bá ṣe débi báyìí mi, but it is well. Ọlọ́run kò sí
Àwọn bá ṣe wàá ṣàdébí náà ni.
Ẹni tọ́lọ́run ò lè mú kò tí ì dá.
Bẹ́ẹ̀ni.
Má worry, ẹ máa jẹ búrẹ́dì lọ ń dẹ́yìn lọ́wọ́. Nígbà tásìkò bá tó, mo mọ̀ pé Ọlọ́run á tún náà ṣe yín.
Bẹ́ẹ̀ni o.
Wọ́n ní kófù, wọ́n ní kófù àbí nǹkan mi tẹ̀sí mọ́ péjì ẹni náà.
Ìyá Paris sẹpara.
Wọ́n ní kófù.
Kófù ní péjì yẹn, wọ́n ṣe ẹ̀ fún mi, kò ókùn lọ́dọ̀ mi.
Àbí wọ́n ti block yín, ó lè ti block.
Èmi gan tó fún
Wọ́n ti block ọmọ.
Platform.
Bóyá ti lọ bẹ́ẹ̀ rí kẹ́ má mọ̀, wọ́n lè ti block yín.
Bàjẹ́ bàjẹ́.
Wọ́n ti wá fún ọ̀dà láti rí, mo ti rí picture lady yẹn báyà, mo ti comment mi jẹ́ mọ́.
Àbẹ́ ẹ̀ máa rí irọ́ tó ń pa, tó ń parọ́, tó ń pa irọ́, ń parọ́ fún ọ.
Wípé kí ni ṣé wàá mẹ́gbà tí Wùmí pa Mohbad ni? Ṣé ọmọ Mohbad ò wọ white singlet níjọ́ tó kú ni?
Báwo ló ṣe mọ̀? Mo wọ white singlet, báwo ló ṣe mọ̀?
Kí ló dé tẹ́ fi ń believe wípé government ń side Ọmọwùnmí? Tẹ́ bá ronú lọ sọ́nà kan, mo rò pé nǹkan tó ń pè ní intelligence ni ẹ wàá tún move back. Even kan kó jẹ́ ọmọ tẹ́ bí nínú ara yín, kó jẹ́ àwọn ọmọ yín méjì ló ń argue, tẹ́ bá gbọ́tọ̀ lọ, tẹ́ gbélé, tẹ́ bá move báyìí, tẹ́ bá rí pé kò bọ́ sí, ẹ tún change ẹ tún wò pé ẹ jẹ́ ká tún wò báyìí. Kí ló dé tẹ́ kàn wá fixed sójú kan? Ọmọwùnmí ò pa Mohbad.
Ẹjọ́ yín kọ́.
So ẹ má expect pé kí wọ́n kọ̀.
Tóun wà bẹ́ẹ̀ ni, ṣé wọ́n wà bẹ́ẹ̀? Ojú ẹ̀ ló ṣe àwọn tó wà nulẹ̀.
Nìyẹn ẹ wọ́n ń parọ́ fún wa ni, ẹ kò sọ fún wa. Kí lẹ fẹ́ kó sọ fún yín mọ́ mi?
Ẹjọba power tap náà.
And the government has failed us. Ẹ yé bà Nigerian government jẹ́.
Ní ẹgbẹ́ tí fẹ́ sọ mí lẹ́nu, wọ́n ní mo máa ń tọrọ gift.
But bad, ẹ má condemn 100%.
Ọmọwùnmí pa Mohbad, ó pa òun ló pa.
Kò síbi tí wọ́n ti ń kẹ́jì alẹ́. But on this issue, ẹ má expect miracle, ẹ má expect kí wọ́n convict Ọmọwùnmí fún nǹkan tó ṣe. Ẹ yé pé Ọmọwùnmí ní apààyàn mọ́. Gbogbo yín lẹ bí ọmọ yín. Ẹ fi ọ̀rọ̀ ṣírò ara yín wò.
Apààyàn ni.
Kẹ́ tó fi kí ló ti ń pè, kẹ́ tó fi kan gún ẹ wọn làkejì, ẹ fi gúnra yín wò so that you feel it. Ṣé wọ́n lè máa parọ́ mọ́ ọmọ tẹ́yìn bí bẹ́ẹ̀? No ní time àti sọ̀rọ̀ púpọ̀, but go and pause and ponder on it.
Orí ẹ ti burú. Tó bá jẹ́ wọ́n bí Mohbad, sọmọ àgbà wọ́n mọ̀ àgbàdo tó ṣẹlẹ̀ fún ẹ̀kọ́ ṣẹlẹ̀ sọmọ tiẹ̀. Tó bá jẹ́ wọ́n bí Mohbad, ẹ̀yin yóò sì jàtijàti agẹdẹ pádànù yìí apààyàn.
Oko Lagata sick o, Lagata, lọ tọ́jú okú ẹ̀ yẹn o. Lọ tọ́jú okú ẹ̀ yẹn o. Lọ tọ́jú ẹ̀, ó nídìí tọ́jú. Yàtọ̀ sí pókó ẹ̀ bu. Ó yẹ kó fọ́ kó mọ́ number one, yàtọ̀ sí pé ó bu.
Ṣé wọ́n ti dé bẹ̀rẹ̀?
Kọ́lọ̀ yẹn ò dáa rárá. Kọ́lọ̀ yẹn ò dáa. Ó jẹ́ kí n fi mọ̀ pé ti là. Omi gbọ́dọ̀ wá sí mi. Omi gbọ́dọ̀ wá sí
Tí wọ́n bá ń sọ̀rọ̀ ó sìn á lọ máa sọ lọ́dọ̀ láti àpọ̀dà. Á ní ẹ̀ á ní wọ́n jẹ́ lọ, á ní wọ́n fẹ́ dòun ni. Á ní wọ́n fẹ́ dòun, wọ́n jẹ́ lọ́sìn.
Máa ní orí ẹ̀ ní làlà ṣé mi wọn ni.
Á ní wọ́n fẹ́ dòun ni.
Máa lo account kejì, kí ló ń pè tí máa guide kọ́. Tọ́ba bí da kó lọ ṣe ẹnu tí ìbá bá dà sórí ọlọ́run ṣojú ẹ̀ wà bẹ̀, aṣọ tó wọ̀ wà bẹ̀. So eléyìí no be say this thing, everything dey there.
Ẹ bá mi send ṣé yìí sí ẹ jọ.
Tó ta ti wá wá.
Ọ̀dẹ̀ gbogbo náà jáde àárín.
Ẹ̀dẹ̀ rí látijọ́ iná ẹ̀rí gbé jáde ẹ̀yọ́ ló sì dédé.
Ẹ bá wa gbé ṣòyí.
Bóyá láti àròkọ yẹn.
Kí ló rí ọ̀pọ̀?
Àròkọ láti jọjọ́ yìí.
Olúwa ní òun fi ṣe.
Ẹsẹ̀ lóko kárì.
Okòwò náà ní iṣẹ́ àwọn anówó wọn á nókò Làgàtà lọ́wọ́ wọn.
Wọ́n lọ gbé Làgàtà sí ló wà.
Òun náà là ń sọ. Ọkọ̀ sọ láti jọ ìní àárí.
Làgàtà wá wẹ̀ sí wọn lọ́wọ́.
Mo ti ní tó bá fẹ́ rí original, kọ́ pè mí video call ká ṣe kámẹ́rà
Náà bọ́dà láti wọ́n lọ gbé orí Làgàtà sí mo lélẹ̀ tó gbé jáde náà mo ní.
Kọ́
Ẹ send ẹ̀ sí mi jẹ́ ń wo.
Kọ́ gbé, kọ́ send representative wọn wá kó wá wò.
Send ẹ̀ sí mi ká fi cruise ká ṣe show ń pa ẹ̀. Mi ìmọ̀ kan ti gbé kan jáde.
Ẹ kọ́kọ́ send fídíò yẹn, send show yẹn fún Làgàtà. Olúwa ní òun fi ṣe.
Tó pọ̀ nbí ìbàdàn tó bá pè yẹn ni. Ọ̀.
Ṣé ó ti dé bẹ̀rẹ̀ ni? Ẹ́n? Ṣé ó ti dé bẹ̀rẹ̀?
Làgàtà ṣáà ti gbé jáde ni. Làgàtà ṣáà ti gbé jáde ni.
Ogó tèmi kọ́ ló gbé jáde, tó bá fẹ́ rí original, kọ́ DM mi.
Kọ́ẹ́ká.
Ogó mi kọ́ ló
Ọlọ yá ìtọ́ gbé jáde yẹn ni àbí ọlọ yá yẹn ni?
Ẹ ọ ti prepare ti pẹ́ ẹ ayé ìṣẹ̀ parí ẹ̀.
AI, AI.
Ní business tóun ṣe nìyẹn. Olóò ti kúrò ní justice. Ó tún sọ wípé ẹ the only thing tó ń dúró dè ni pé kí wọ́n ṣe DNA. Mo fẹ́ rí to the end. Ṣe bó lọ kúrò ní justice ni? Ó lọ kúrò ní justice. Ó lọ tún fẹ́ rí nǹkan to the end. You are a confused soul. A confused Láti ṣe single connect.
Àwọn afẹ́ rí ẹlẹ́lẹ́yà yẹn.
Láti ṣe single.
O ṣe single connect.
Ó ṣe single Connect kò dà àfìgbà
Ó tún gbá ọmọ kan, ó tún gbá ọmọ kan tó wá sí ìgbà wá tó wá complain níjọ́ yẹn. Ó ló ti gba 100,000 yẹn, ó ti gbà náà nìyẹn, kò sí nǹkan tó lè ṣe. Ó ló ti gba 100,000 yẹn, ó ti gbà nìyẹn, ó ní kò sí nǹkan tó lè ṣe pé owó iṣẹ́ ẹ̀ ni. Ah! Ó dẹ̀ continue. So owó tẹ̀ wá ń bẹ̀ ló continue. Owó wà ń bẹ̀, òun ló continue.
Láti ṣó ti rẹ̀ yín ni.
Ó ṣe single connect, kókó bá wọlé. Ó ṣe lé o.
Èmi náà fẹ́ kọ́ bọ́ ṣe ń gbọ́ show sí bẹ́ẹ̀ ṣe máa ń gbádùn show. Èmi náà fẹ́ gbádùn show. Ṣe báyìí lẹ bá ń gbádùn show, kémi náà má gbádùn show. Ẹ ran.
Abẹ́ ó dà bẹ́ẹ̀, ẹ máa gbádùn lọ.
Ẹ jẹ́ ká gbádùn show. Kọfí ló ń sọ̀rọ̀ lọ́wọ́, ẹ já gbọ́ nǹkan tó ń sọ. Bóyá Kọfí vana.
Kó gbá wọlé, kò sí nǹkan kan torí ṣe. Ìgbà kan ló ń sọ pé ẹ TikTok ló bá ní account àbí ó ṣe kinní kan sí account ẹ, ó tún grow page yẹn títí títí títí, pàpà síbẹ̀ ó tún grow the single connect page yẹn, ó tún grow ẹ̀ títí títí títí. Kí ló fi dà? Kí ló fi dà? Alápàpín, alápàpín. Mo lóun ló ṣe freedom fún kínní Mújọlá. Ó ní àǹsó, ó ní ẹ̀hẹ́, ó ní ẹ̀hẹ́, ó ní àǹsó, ó ní àǹsó. Nonsense. Ah! For what?
Èmi ò mà blame àti ojú ti ọ̀rẹ́ mi, ojú òtí ọ̀rẹ́ ẹ jalè. Ó ní ojú òtí ẹ, ta lójú máa tì? Ojú òtí ẹ, ta lójú máa tì? Bílíkì tí ò bá yẹ pé òun gan Bílíkì àti Làtí, tí ò bá jẹ́ pé wọ́n jọ ń hùwà criminal act, bí ò jẹ́ bẹ́ẹ̀, ṣèwé yẹ kó ti sọ pé ọkọ òun kó gbá wọlé. Ẹ̀sìn tó ṣe lórí social media ti tó kó gbá wọlé. Ó ti ló jìbìtì, ló jìbìtì, ló jìbìtì, ìtìjú ìtì pọ̀ jù. Eléyìí tó ṣe nínú lórí social media, ẹ̀sìn tó ṣe ó tó. Nǹkan tó yẹ kó ṣe nìyẹn. Ojú tọ̀rẹ́ ẹ̀, ojú oní ojú òtí ẹ̀, ta lójú máa tì? Ẹ̀sìn lẹ́jọ́ ń ṣe náà ẹ́ gbà tí láti bá mú bó ṣe wà yẹn, everyday everyday, ó wá máa ṣí, ó máa ṣí TikTok àti ìbí pé ó ń ṣí shop. Kí ló wá ń ṣe? Ẹ wá ń ṣe báńbí àlà àṣírí ààbò kó bá ìtì rí. Ẹ mọ̀ pé láti sọ nígbà kan tó sọ pé tábà ti parí kárẹ, tábà ti parí justice for Mohbad kan, tún pa ẹlòmíì, ká tún máa ṣe justice ẹlòmíì lọ. Bí justice for Mohbad ṣe dùn mọ́ láti tó, láti ti sọ rí náà lórí platform ẹ̀ tó ní ẹ̀ẹ́ so òun fi kú àwọn ọmọ àwọn ó ṣe tí Ọlátúnjí ó rí pé Ọlátúnjí ò jáwó.
Bọ́lá láti sẹ́yìn ní interest
Olórí burúkú làwọn eléyìí jàre.
Mo ní ṣe ní interest nínú ọ̀rọ̀ òṣì táwọn eléyìí ń sọ.
Mi ní tẹ̀ jẹ́ tẹ́ wa kó jẹ́ rántí Ọlátúnjí jẹ́ ń pé lọ́ọ̀yà tí ó ti sẹ́ẹ̀dì ṣò sí mi ni.
Àwọn eléyìí kẹ. Ìyá tó ń da tọ́ sí, màmá tó ń da itọ́ sórí báíbù yẹn nìyẹn ló ń sọ̀rọ̀ yẹn.
Àmọ́ ṣó yẹn tiẹ̀ mú wá, ṣó tó ṣe fún yẹn mú wá, ṣó orí lọ́wọ́ ni.
Mo send ẹ̀ fún yín lọ́jọ́ ẹ̀mí mọ́ bóyá kúrò lórí fóònù mi o.
Èmi kan níbì kan ǹjẹ́ mo tẹ̀ wá ń bẹ̀ gan, mo record.
Lábíò.
Jẹ́ ń wò náà.
Níbi tó ti gbé gòsòjú báyìí tó ń fọ́n tọ́ sórí báíbù.
Mo jẹ́ lọ bí a máa rí náà.
Ṣàìṣòwò ló wá bóyá mo ní. Làgàtà ṣòwò ló wá.
Ibi tí wọ́n ti ká tó ti gbé ojú ìyá yẹn jáde ni èyí tó ń pè rẹ̀ ní ìlérí Olúwa yẹn.
Pé ẹ bá mi wá, ẹ bá mi wá olórí burúkú, ẹ bá mi wá ojú ẹ̀.
Pẹ̀lú òun wá ṣe yẹn ni.
Ẹ̀hẹ́n, á dáa fún ẹ. Mo dẹ̀ ti blog kìíní láàárọ̀ yìí o.
Nigerians, we have finally replied.
Ok, nǹkan tí mo fẹ́ sọ fún yín náà lè ń play.
Yẹ á dáa fún ẹ. Mo ti blog kìíní, mo dẹ̀ ní máa sọ̀rọ̀ nípa kìíní. Ẹ máa gbọ́ analysis bọ̀bọ̀ yìí. Ẹ jọ, ẹ bá wa pa tap. Ẹ jọ, ẹ máa bá wa pa tap, ẹ máa bá wa pa tap. Ó yẹ bá ó yá, ẹ ṣe aṣọ yìí, ẹ ṣe à, ẹ ṣe à, ẹ ṣe à. Ẹ jẹ́ ká gbọ́ analysis bọ̀bọ̀ yìí. Tó yẹ bá a ṣe ẹ ṣe, ẹ ṣe pa tap, ó yá.
And also stated our condition. So I want you all to kindly, Nigerians, we have finally replied and also stated our condition. So I want you all to kindly watch to the end, which is very, very interesting. And Mario also made a video, which is actually good. But note, this video is not to accuse or call anyone out. I want you all to watch this video with an open mind, either he supports Baba Mohbad or Wunmi. So apparently the night I interviewed Baba Mohbad, Wunmi immediately went on live to address people, which was absolutely good. Well, the first thing Wunmi said,
The least you can do is all this interview, and I don't care. After all of this, I'm LOC, CNN, BBC, Al Jazeera, mo ẹ̀ṣẹ̀ mọ̀ pé yes, ẹ ready.
Now, Nigerians, kindly pay full attention, please. After it was established that the labs that Wunmi and the court provided do not conduct tissue-based DNA, that they were fake. This is what Wunmi and Mario said in her defense.
In fact, do you know that, let me give people a gist. Do you know that when they did that nonsense publication about our hospital, the fake, we also wrote to their hospital and they said the same thing. They don't do DNA on àwọn náà kọ hospital wa kọ.
Ohun mi ti fọ́ table o. Ṣé o? Àwọn òjẹ̀ bọ́ta káwá rọ̀ máa tó.
Yeah, because we are educated.
You see, this is very nice. Mario also said,
Shebi they say the hospital that Wunmi and the court choose na fake. Now guess what? Because of the pettiness, because of the question, the kind of question they went to ask, Wunmi lawyer too now went to ask the hospital that Baba Mohbad chose. Remember, Baba Mohbad said that it's only his hospital that is normal. Wunmi's hospital and the court hospital, the hospital the court choose, na fake. Only his hospital na dey okay.
You see, this is a good and very valid narrative, but watch again.
You know, when they wrote that embalmed body to our hospital, trying to discredit our hospital, I want to our bring our law to their level. But I mean, our consider our send message hospital, and the DNA be done on an embalmed body? The response is no.
Wunmi claims the question was, can a DNA be done in an embalmed body? Which was the same thing Mario said.
That same question wey dem ask their hospital. Now look at it, I'm posting it here. Can you see? Salawu, Akigbolu and Co. Wunmi's lawyer. Na the hospital wey Baba Mohbad choose be this. DDC, UK, DDC. See am. Good afternoon, Oyindamola. Thank you, I thank you for your email. Unfortunately, once the body has been embalmed, we are unable to obtain DNA due to the chemical used. Body, once the body.
Now, Mario and Wunmi then said this. Listen, no, listen.
But guess what? They didn't ask how far. We fit use the bone, we fit use any other thing. They didn't ask. They went to ask the question wey they go take tell them no, so that they can push Wunmi and the court under the bus.
Mario is claiming Baba's people didn't ask if they can use the bone or tissue for the DNA, but instead that they asked only for the embalmed body, right? Now, Wunmi also said,
But I mean, our consider our send message hospital, and the DNA be done in an embalmed body? The response is no.
Now, this is where Wunmi made a mistake about Baba's hospital.
You know me so well. I am a queen of evidence. I will post everything. When the hospital that they chose them, when the hospital that even them chose themselves told us that we don't do DNA in an embalmed body, it can never be done because the body has been injected with a chemical.
Baba's hospital told them that it can't be done with an embalmed body, but listen again.
It can never be done because the body has been injected with a chemical. The only DNA that can be done is the tissue based, which requires nails, hair, teeth, or bone marrow.
The only DNA that can be done is tissue. Baba's hospital told her them that, listen again.
It can never be done because the body has been injected with a chemical. The only DNA that can be done is the tissue based, which requires nails, hair, teeth, or bone marrow.
So you see, Wunmi is saying Baba's hospital actually acknowledged that no, they cannot do on embalmed body, but they can do on tissue like bone, nails, and hair. Now, Wunmi and Mario are now claiming that Baba's people never asked the right question, which was, do they conduct the tissue based DNA instead of the embalmed body? Listen, with Mario too.
But guess what? They didn't ask how far. We fit use the bone, we fit use any other thing. They didn't ask. They went to ask They come push Wunmi and the court under the bus.
The only DNA that can be done is the tissue based, which requires nails, hair, teeth, or bone marrow. But they did not ask our hospital such question. They only asked a weird question because they wanted that weird response, which they got it, and that is what they've been using to fool their followers for the longest.
Thank you. Well done. Now, Nigerians, come closer. Now, listen. This is the email that was sent to Miss Lab that was submitted. Now, Baba peoples knew this thing would happen. So they sent everything in details. Like, the email is available, as you can see. Now, this is Wumi's Lab. They said, "My name is Oluwasegun Julius, and I am a resident of the United States. I am writing to inquire whether your laboratory performs tissue-based DNA testing for paternity purposes. I am assisting my family members in Nigeria who need clarity regarding paternity." See, paternity. The child is a minor. Every detail, under the age of 5 and is alive, located in Nigeria, and the alleged father is deceased. His body has been embalmed for over 2 years without no fluid and blood remains in the body system and is currently held in a morgue in Lagos. Now, we would like to know if your laboratory can support testing in this situation. They now listed it. Details of our inquiry. Number one, again, see how very detailed. Do you perform DNA testing using tissue from an already embalmed body? Number two, what specific samples are required? E.g., bone, tissue type. Wunmi and Mario said,
Rick tax àbí retracts àbí kíni? Good morning.
Yeah, please, let me just put my camera on. Good morning.
Good morning.
Please, it's my first time on your live program. Just passing by. The purpose of joining your live program is if I can have opportunity to talk about Risk Track, the risk tracking app that we just created to track incident.
No, you are not allowed to do that here. So if you want to do that, you need to contact me.
I'm in Dublin with you as well. That is okay.
Yeah, it doesn't matter. So you need to pay me for whatever advert you want to do.
Okay, thank you.
Thank you. Ẹ bá fẹ́ polówó, ẹ máa contact mi, ẹ kàn lè dé báyìí for the first time. Bẹ́ẹ̀ ní ẹ fẹ́ polówó like that. I'm a brand ambassador. Cannot just polówó anyhow. Kò jọ. Abi Royal, báwo?
Rich Track, ẹ message olórí ẹbí kẹ bá wọn sọ̀rọ̀ ní inbox wọn.
Yes ma, mummy, ẹ káàbọ̀ ma. Yes ma, ẹ káàárọ̀ ma.
Ó yá, ọmọ àìlá Abi tó fẹ́ sọ̀rọ̀ ni kí n tó máa continue.
Bọ́dà láti ẹ máa continue, mò ń gbọ́.
Abi ní sẹ idán.
Do not ask our hospital such question.
All right.
They only ask a weird question because they wanted that weird response, which they got it, and that is what they've been using to fool their followers for the longest.
But guess what? They didn't ask how far. We fit use the bone, we fit use any other thing. They didn't ask. They went to ask the question wey they go take tell them no, so that they come push Wunmi and the court under the bus.
But look at the email. Okay, now this is the reply of Wumi's lab to the request. Dear Oluwasegun, thank you for contacting us. Unfortunately, we cannot assist as the body has already been embalmed. They don't do tissue-based. Look at the subject. Inquiry, tissue-based DNA testing for paternity. Nigeria. They no dey do tissue-based DNA. Okay, Nigerians, the second lab that the court provided and submitted. Look at the email again. See, my name is Folakemi Shodipo, and I am a resident of the United Kingdom. I am writing to inquire whether your laboratory performs tissue-based DNA testing for paternity purposes. The same detail.
Number one, do you perform DNA testing using tissue from an already embalmed body? Emphasizing on using tissue from an already. The same. Number two, what specific samples are required? E.g., bone, tissue type. But Wunmi and Mario said,
But they did not ask our hospital such question. They only asked a weird question because they wanted that weird response, which they got it, and that is what they've been using to fool their followers for the longest.
But guess what? They didn't ask how far. We fit use the bone, we fit use any other thing. They didn't ask. They went to ask the question wey they go take tell them no, so that they can push Wunmi and the court under the bus.
Now, look at the reply of the lab that the court dropped in the email. See, again, oh, subject, urgent query for tissue base. Did you see embalm? Did you see embalm body? Urgent query for tissue base DNA. Dear Folakemi Sodipo, thank you for your email. We do not provide this service. Now, the shocking thing is, this lab that the court dropped, they did not even conduct DNA at all. This one don't even do DNA. It's a cancer research lab. Now, you need to understand that a lot of people make inquiries from these labs. Even a call was put through to this lab. Look at their response from their customer service. Listen well, Nigerians. Listen.
How are you? Good afternoon.
Hi, how can I help?
Yes, my name is Larry Omodia, and I want to inquire about paternity test using a dead body that's been embalmed 2 years now in the mortuary.
Let me transfer you to my colleague.
Thank you.
Hey, Chad, can I help?
My name is Larry Omodia. How are you?
Good. Are you calling about DNA test?
Yes, ma'am.
We do not do this. We've had several calls.
We do not do this. We've had several calls. A lot of people don't call them. Tire. Continue listening.
We only focus on cancer. We do not do DNA tests.
You do not do DNA test?
You hear am? Cancer, histology laboratory.
We do not.
Is this advanced histopathology laboratory? And you don't do DNA?
Is cancer diagnosis. My main focus, our specialism is cancer, not DNA.
You're kidding me.
We've had several calls and emails, and I say the same thing as I'm going to tell you, which is we do not do DNA tests. Don't know who's spreading this, but we do not do DNA tests. We've never done DNA, and we're not planning to do DNA testing in the future either.
Now, many of you are wondering, why did I suddenly decide to approach this in a different way? It is because I don't understand. Like, I'm trying to understand why. Okay, Wunmi as like I said, I'm not blaming anybody, right? But Wunmi as a person and Mario as a person, like, they saw this, like, they come out with something different. Like, look at the results that they said the Wunmi's lawyer shared. They never shared the question asked. It's just that small screenshot. And I wonder why people that are supporting me easily believe that. Like, look at how they spawn the narrative. Like, they didn't do this, they didn't do this, and they did. The questions were there. Now, like I said, I'm not blaming Wunmi. I'm not blaming Mario. We have to find a solution, right? But this is very wrong. It's a big misinformation. I won't say it's a lie. Well, what I'm actually happy about is Wunmi don't give Baba condition, actually, yes. Now, let us listen to Wunmi's condition to Baba.
You want to do a DNA test, a private DNA test on the child that me I betted. Very laughable. You know what? You know what? I know I'm not even saying no to it, but the court has to do first before I can allow you. You will not manipulate. I have, you know, I've said it from the beginning. I will never allow you to manipulate this DNA. It will, because I know that that is your aim. The only thing that can change my mind, I have told you yesterday, you will beg Liam. You will do 10 media rounds. You will go to every, you know, I told you at the court yesterday. You will do every newspaper publication to apologize to this boy from all the appreciative out. Because you know at the back of your mind, you know at the back of your mind that this child belongs to your child. The only way it will happen, please, thank you, man. The only way to happen is the court will do a DNA first.
I will see the result of the court.
Ṣé ń gbọ́?
Then maybe after signing that you will apologize to Liam in 10 different stations, 10 newspapers for all you have made him go through, all the lies that you have said on you have told just to buy sympathy, just to make people believe you. But which you know at the back of your mind that you are lying. You have to go everywhere to publicize that you have maligned this innocent boy, you have done the unthinkable to him just because of your own selfish interest.
You see, you said
Olórí ẹbí Abiroya ń pè mí.
Ok, ẹ má bínú, ẹ ń fẹ́ kẹ́ bá ń pọ̀ sẹ́kọ̀ sí mo lè gbàgbé nǹkan tí mo fẹ́ sọ lórí nǹkan tí Wùmí sọ yìí. Ẹ yọ̀rọ̀ bọ̀, ẹ ká sàn damlog ọmọ Sister Ray àdúrà mi gba everybody comment section, mo kí everyone. Mo gbọ́ nǹkan tí Wùmí sọ sí, ó ní kí Alọ́ba, ó ní kó bẹ̀ kó tó di pé ó accept pé Liam ọmọ wọn ni. Ok, let us assume ipò kí Alọ́ba bẹ̀, ṣé inú same inú ilé yẹn náà ni orúkọ ọmọ yìí náà máa jẹ́ ṣá? Ojú wo ló fẹ́ fi wo ọmọ yẹn nígbà tí Alọ́ba bá bẹ ọmọ ẹ tán? Inú ilé yẹn dẹ̀ ló fẹ́ wo orúkọ yẹn dẹ̀ ló fẹ́ jẹ́? Because I don't get it, and I don't get it for people listening to you as well tó ṣe fẹ́ ṣerú nǹkan tó tó bẹ́ẹ̀ yẹn. You need to explain yourself well, because I don't think maybe pé o mọ nǹkan tó ń sọ jáde, o kàn ń sọ̀rọ̀ anyhow ni. O fẹ́ kọ́ ọmọ yẹn já lọ́ba, o fẹ́ kí bàbá accept ọmọ, o dẹ̀ ní kí grandpa kó máa bẹ ọmọ yẹn, wọ́n á dẹ̀ bẹ ọmọ yẹn, wọ́n á embrace ẹ̀ sínú ilé tí bàbá yẹn ti bẹ ọmọ yẹn. I don't understand. In fact, wèrè kọ́ ló máa gbọ́, wèrè kọ́ ló máa dá. Ìyẹn nìkan bẹ́ẹ̀ o. Mo wá ní advice fún Mr. Love again. Èmi mo advice lánàá, mo tún wá advice mi, mo tún fi kún fún yín. Ṣe rí ọmọ yìí, whether ó wà positive, ó wà negative, ọmọ yìí ti di àbàmì mọ́ yín nínú ilé. Tó bá jẹ́ èmi ni ẹ̀yin, pẹ̀lú nǹkan tí ọmọ yìí fi ojú yín rí lórí ọmọ yìí, ah, mi ò ní gbọ́ ọmọ yẹn mọ́ láyé àti lọ́run, because ó ti stain yín already. Because ẹ bá gbà gan, kí ló fẹ́ dànù lẹ́yìn? Ìdàkudà ni, mi ní parọ́ fún yín. Tó bá jẹ́ mi lẹ́yìn, after nǹkan tẹ bá ṣe yìí, ibi tó bá mọ, ẹ lọ sí ọmọ yín, man. I'm telling you, Mr. Lọ́ba, kí lẹ fẹ́ fi ṣe? Tó bá tún wá jẹ́ mi ní tẹ bá jẹ́ ọmọ kọ ni, màá wá sọ fún ẹ pé Wùmí, mi ì nídìí DNA ẹ mọ́, mi ì nídìí ọmọ yẹn, because ẹ gbà fètì ibẹ̀, because Mohbad tó jẹ́ ọmọ gidi nínú ọmọ yín ti kú. Ọmọ tí Wùmí bá gbé wọnú ilé yín, ó ti di wín mọ́ yín sínú ilé, ó ti di àbàmì ọmọ. Mi fi gbogbo ẹnu sọ, ó ti yé yín, kò jẹ́ kankan mọ́, because ó tún máa wá hàn tí mọ́ inú family yín ni. Ẹ gbà kan tí mo sọ fún yín. Tó bá jẹ́ èmi ni ẹ̀yin ni, ẹ ní right sí tó yẹ pé wọn ò jẹ́ kẹ́ ṣe DNA yìí, ẹ dúró sórí ẹsẹ̀ yín pé o ti fojú mi rẹ́dẹ̀rẹ́dẹ́, o ò jẹ́ ṣe díẹ̀, kí lè fẹ́ fi ṣe? Ṣẹ́ fẹ́ máa tọ́? Ok, tẹ́lẹ̀ ọmọ ẹ bá accept fún yín, ẹ lè gbọ́ ọmọ sínú ilé náà. Ok, for the whole world kọ́kọ́ fi mọ̀ ni, fẹ̀yìn náà kọ́ fi mọ̀ ni. Mr. Lọ́ba, ẹjọ́ ẹ ju ọmọ yẹn sílẹ̀, káwá wẹni tójú máa tì lọ́jọ́ ọ̀la. Ẹ parẹ́ mọ́nú ayé pé kò Mohbad ò bímọ mọ́. Ẹ gbà sí fọlọ́wọ́n bàbẹ́, ẹ lọ sí ọmọ yín, káwá wẹni tí àyẹn máa jẹ tó bá ọlá tá à ń sọ yìí kò ń ṣọ̀lá tó ń bọ̀ á ké, kò ní rí omi, kò ní rí omi lójú ẹ̀. Tó bá jẹ́ èmi lẹ́yìn o, mo tún sọ, Mr. Lọ́ba, let go, because tí ẹ bá let go, kò nínú kan tó bá tẹ̀ jẹ́ pé ọ̀rọ̀ ogún náà ni ṣe àwọn kókò ní súnmọ́ yín mọ́, because kò prove ọmọ yẹn fún yín. Ẹ dúró sórí ọwọ́ yín, kẹ́ gbà fọlọ́wọ́, ẹ lọ sí ọmọ, ẹ lọ sí Mohbad. Mo sọ, ẹ lọ sí Mohbad. Mr. Lọ́ba, ẹ lọ sí Mohbad o, ẹ lọ sí Mohbad. Ẹ ṣé o, ẹ ṣé o, ọmọ ti di ọmọ kọ́ ọmọ ọmọ yín lọ́wọ́. Tó mi ò wá mọ̀ ọkọ tí ojú tẹ ta lẹ́ni yẹn, ẹ bá wa ọ mute náà. Yóò kù ẹ jọ.
Ẹni gbé wọn wọlé, ẹni tó gbé wọn wọlé
Ó ń ṣe on purpose ni, ó ń ṣe on
So I am begging you, because bó ṣe ń ta mí lára mo ṣe ń sọ, because mo wọ ọ̀tún, mo wò sí kọ́ ẹgbẹ́ mi, mo bí ọmọ kí àwọn ọmọ mi máa sọ fún ọmọ fojú mi rẹ́dẹ̀rẹ́dẹ́, kò ní já lọ sí kóòtù lẹ́nu lọ lórí ọmọ wo náà, ọmọ wo àwọn òdì ọmọ yẹn sì ẹ fẹ́ sin ọmọ dìgbà wo? Ẹjọ́ sì nǹkan ẹ̀, ẹni tó bí nǹkan ẹ̀ ló máa sin nǹkan ẹ̀. Ẹjọ́ sin, ẹ fi sílẹ̀, ẹ fi sílẹ̀, ẹ dọ́mọ yẹn nù. Ẹ da after all, àwọn ìyá Mohbad náà ti dànù. Ó ìyá Mohbad gangan fún ààrẹ mọ̀ pé kò ṣọmọ Mohbad. Ẹ̀yin deep inside ara yẹn mọ̀ pé kò ṣe, mo mọ̀ pé fẹ́ proof ara yẹn pé láti sọ pé òkè o, ẹ fẹ́ tú àṣírí ọmọ Wùmí síta, ṣùgbọ́n ojú everybody ti mọ̀.
Ṣó ti yé yín? Àfi òpònú èèyàn bíi títí wọn lọ́sì máa gbé mọ́ra pọ̀ mọ́ Mohbad, ṣebí by mouth ni. Ẹ yẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó bá tiẹ̀ lọ. Ẹ ṣàánú ọmọ yẹn, ẹ lọ sí gbogbo àwa ta ní orí pé tó wá pé a ti mọ̀ pé kì í ṣọmọ Mohbad, a accept ẹ̀, ó ti yé yín, kò sẹ́ni tó máa bá ṣìyín lórí ẹ̀. Ẹ lọ sí Mohbad, ẹ lọ sí, because ó jẹ́ positive. Nǹkan ro kinní náà látànà ni ó jẹ́ positive, kò jẹ́ positive. Ṣe fẹ́ gbọmọ yẹn sínú ilé ni? Ọmọ tó ti fi dà yín láàmú, ọmọ tó ti gbé tó máa dìkan mí mọ́ yín lọ́wọ́, tó tún máa fi ṣàkóbá gan fún yín tẹ́ bá gbà tán. Kí lẹ wá pariwo fún? Kí lẹ ń wá kiri fún ọmọ ọmọ mi? Ẹ díjú yín lẹ́nìí, ẹkú tẹ́ bá máa sun, ẹ dá wà nínú yàrá yín, kẹ́ dá sun, kẹ́ mọ̀ pé Mohbad òbí mo kò ní kankan láyé mọ́. Ẹ gbà tí ń fọlọ́wọ́n ọba bẹ́ẹ̀, ẹ lọ́wọ́n ní jẹ́ ìgbàgbàkúgbà, ẹ máa gbélé bẹ́ẹ̀ ni. Ṣó ti yé yín? Àwọn míì tàbá ní lábẹ́ kẹ́ máa ṣàdúrà kọ́ máa ṣàgbákò orúkọ tó ṣàgbákò, because we are tired of this. Enough is enough. Coming from to the DNA, backing front, what is it? On top of waiting, it is obvious. So sir, I'm begging once again and I'm going to stop my talk. Just forget about this son. Èyí tẹ́ bá lọ láti ẹ bọ́, ẹ kàn dúró sórí ẹsẹ̀ yín, ẹ má jẹ́ kó wì ní bọ́ torí ẹsẹ̀ yín tẹ́ bá lọ yẹn, ẹ fagilé kóníkálukú kó gbé ọmọ ọmọ ẹ̀ tó fẹ́ dá lọ jẹ, ẹjọ́ kó máa gbé lọ, kó lọ dárun àwọn tó fẹ́ bá ran bàbá ọlọ́mọ ọmọ ọlọ́mọ ẹ̀, ẹjọ́ lọ. Ẹ̀yin ẹ má fọra yín lórí, ẹ má kú sórí nǹkan tí ò ṣe tì yín. Ṣó ti yé yín sà? Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣe gbogbo lé.
Before she allows Baba to do it. And you know that Baba has to apologize, go on media rant, to make things work out. I think even I personally can actually still like advise Baba, like, apologize, do the media rounds, sign. But don't forget one thing, the original basic and main reason of the DNA is because there is a doubt on the paternity of Liam, right? Which is very normal because Mohbad has spied and the circumstances surrounding Mohbad's spying is very questionable. Now, Mario, Nigerians, listen. I like the fact that, okay, Wunmi is ready to allow Baba to do the DNA test now. But listen to what Mario said.
Court now say, we, the court, we, the government, we are going to go and do the DNA in a hospital that you, Wunmi, and Baba Mohbad will never know exist until we are done.
Làgàtà, ta ló ń jẹ́ Mario yìí náà? Ń bo ni Mario tún ti wá náà?
Ẹ orí Instagram ló ti wá. Òun ní speaker fáwọn, òun ní blogger.
Ọ̀pọ̀ fún mú mi.
Ẹ
Ẹ̀ẹ́ Lórí Instagram.
bẹ́ẹ̀ ni. Orí Instagram ló ti wá, bẹ́ẹ̀ ni.
No problem.
Òun náà ló máa, bàbá yẹn ló máa ń takú, ó máa ń takú VDM náà. Ó wà lára àwọn wèrè tó yẹ pé
Níbi yẹn náà dárúkọ ẹ̀ náà, ó wà lára wọn.
Ẹ wà lára àwọn tó yẹ kó ń da justice náà lóṣù. Ó ṣorí bí orí ìgbẹ́ màálù.
All right. No problem.
With the DNA. When we are done with the DNA, we will now present the results to the two of you openly. Even we go read am out on the day we wan share and give una. Guess who declined again? Baba Mohbad. You know what Baba Mohbad now did? Baba Mohbad now say no. Remember that he has already said that the court and Wunmi, they dey work together. Baba Mohbad now say no. That the day the court go take sample from Liam, him too wants to take sample from Liam and go and do the DNA. Wunmi now said no. I will not release my son to you until we hear from the court that you brought me to.
But now you are forgetting. The lab that court dropped is a fake lab that is only meant for cancer. They are not doing a tissue based. If the court could drop that, so if Baba people did not confirm, the lab that Wunmi also dropped, they are not doing tissue based. Now, the complainant, which is Baba Mohbad, was the one that took it to court and wants to find out the paternity of Liam. Court say make Wunmi bring lab, make court sef drop lab. Both dropped. They don't perform, they don't conduct DNA. How do you now want that Baba to allow the court to conduct the DNA independently and they are not even going to know where the lab is, which lab they used? Baba take matter go court. He want to do DNA. Court say bring lab. We drop lab. The lab no dey do am. The court say they should go and do find this. Was that intentional? I don't know. The lab no dey do am. Court lab too, they no dey do am. So the Baba will bring the matter come court. We still now trust the court to go and do it again independently when the lab dey Dropped initially was not conducting it. Like, slap me to reality. Like, am I mad? Like, it seems many of us that are reasonable, we are mad, we are stupid, we are dumb. Person wey bring case come court, court drop lab wey no dey do am, which is a lie. Wunmi drop lab wey no dey do tissue based, which is very doubtful. Are you now saying the Baba should not allow the same court to now go and do it independently somewhere else that they don't even know? Saying it is until court do it, until court now announce their own result, maybe she will now allow Baba to go. Like, wait, what about the day the court want to take sample? You won't allow Baba to also take sample. Baba, see, the court can monitor Baba's own. It is not far-fetched. This is what I want you to understand with this analysis. So, me, Mario, please. The only thing Baba is asking for is the day the court wants to come and take sample, you allow Baba to also do it. It's not taking that but Baba take sample. The Baba's DNA should be still monitored by court. That is the only thing we like. Mario, we court should monitor Baba's own. Court should go and do their own. The name of the lab Baba wants to use should be posted online. It should be monitored. The process should be monitored. Like, it is like everything Baba wants to do about the DNA should be monitored. The name of the hospital, the lab. So it is not like Baba is doing it privately, independently. No, it should be monitored. Nigerians will be carried along, and that is what I'm trying to let Mario and Nigerians understand. That's why I'm saying that I think, you see, at this point, I'm officially inviting Mario to come on live. I think if Mario comes on live, if we have, he should bring a doctor to the live. We discuss, nobody's attacking anybody. To make Nigerians really understand what's going on. Like I'm saying, you see how the narrative is very, very. So I don't want to believe they are doing it intentionally. But you see, everything they said, I don't want to say they intentionally lied. But the information they are passing out there is very, very wrong. But we can correct this together. Nigerians, please share this video. Share this video at this point. Because I understand that there's no reason for me to, like, just the calling out should just stop because you will do what you want to do. Mario will do what he wants to do, right? But what about you want solution, right? But you said the court will have to announce, like, how is Baba going to believe and trust the answer? And now Mario is saying
Baba Mohbad now want to go and do his own test result so that the day when the court go bring her own, once court say na positive, Baba Mohbad go bring negative.
Why do you naturally think Baba's result will be negative or must be negative? Do you see the problem? Why do you naturally think like me? Like, if this result is positive, it is even a big win. Make this case soft. Make everybody just forget about it. So this is how, see, now you come live. And please remember, reply my DM because you are yet, Mario is yet to reply my DM. Let's just talk about these things. And Nigerians, you see now. So you see, it is very hard to actually push the truth out there. You see, this takes me a lot of, it takes a lot of energy and time from me. So you know what's going on now. And well, listen to the rest of the things we has to say at the end of this video. And click the follow button. I'm coming back. Hopefully, once Mario reply my DM, hopefully, I really want Mario to come online so we can help these people actually. For real. They just have to compromise. Baba can sign anything. To me, we are not anything we say, which is going to, no, not going to, like, it has to be okay for both parties. Let Baba sign. Baba, if the DNA they don't do, make Baba sign. Make he go apologize. Apologize to Liam. Do you understand? Nigerians, Wunmi has finally
Nígbà bàbá apologize tán, ṣe gbogbo nǹkan tí Wùnmí ní kàn ṣe, Wùnmí ò ní ṣe nǹkan kan, ó fẹ́ da bàbá yẹn láàmú ni.
Wá dùn yìí tó bọ̀dá láti ṣé ikọ̀ irú Wùmí yẹn nísìnyí tó mọ̀ pé nǹkan tóun fẹ́ gbélé irọ́ ni, ṣé rò pé kò ní máa jà kíkan kíkan pé kọ́ má rí DNA ṣe? Nítorí mi ò kàn tiẹ̀ wo nǹkan tí bàbá kò ronú sí.
And again, Wùnmí Abi, ó ti ṣe DNA test fúnra ara ẹ̀, ó ti mọ result fúnra rẹ̀. Tó bá jẹ́ pé result yẹn favour ẹ̀ ni, á ti gbá ojú bàbá Mohbad láti jọjọ́ ẹ̀.
Ẹni tó mọ̀ pé ọmọ kò ń ṣe ọmọ Mohbad, ẹ wá ní kó má jà, á jà dáadáa, á wá lọ́ọ̀yà gidi pé kó.
Àbí nǹkan tèmi kọ́ rí pọ́n ṣe ni pé wọ́n frustrate àwọn èèyàn. Frustration náà, wọ́n fẹ́ káwọn èèyàn wà frustrated that they will not, you will not be concentrate, people will not concentrate. Honestly, frustration.
That's why we need to calm down.
So like Tá a bá ń gbọ́rọ̀, ká má mú sára, ká kọ̀ gbọ́, ká kọ̀ fi sọ̀rọ̀, ká má jọ kára wa lára dé pé a máa.
Frustration. I will frustrate àwọn èèyàn ni. That's what they want to gain. They just want to frustrate everybody. When you are tired, when you are frustrated, you will lose concentration.
Let me tell you the truth. You're talking about frustrated. Okay, now let's say some people will frustrate, some people will not frustrate. Ṣé ìyẹn la fẹ́ jẹ? Èmi like kéèyàn wà straight forward. Go, go.
Yeah, but Abi, the purpose of frustrating people, the purpose of frustrating people is just to disorganize their plan. When you know things should go right and then go left, it was the way you be frustrated. And once you are frustrated, it will be very difficult for you to concentrate and focus. And once you are not focused, you will not achieve what you are. And this is the thing. So whether we like, don't you just look at read between the lines. Damola is coming out to talk. What's it called? Wumi is out now on TikTok. Everybody's doing their thing. But frustration, that's it.
This stage, yeah. So yeah, this case is not 1 year or 2 years. This is going to 3 years, which everybody of us have to more strategies wọn. Once tá bá ti rí pé wọ́n fẹ́ máa rò tọrọ, they will all come out. So èèyàn tó bá ṣe join in Justice for Mohbad, tó bá think pé okay, what they are saying now is the real or is the koko, that means ẹni yẹn bóyá ó ṣẹ̀ṣẹ̀ join àbí kò ní mindset títí ẹ̀. Okay, like you said, ọ̀rọ̀ Damola, I heard some as well. I was passing by. So, like, I feel like going up, I was like, this is not my platform. I don't go because me, I hate bashing. And like if I come here, no free láti sọ̀rọ̀. Okay, ẹni tó gòkè yẹn, wọ́n fẹ́ dọpọlọ ẹ̀rù. But I was thinking pé I wish to go there, like, even if you challenge them, wọ́n máa twist it. Okay, èèyàn béèrè pé Dàmọ́lá, kí ló pèèyàn sínú ilé? Ìwọ ni aṣẹ́ tí yín di ní ẹ̀mọ́ kínní kan ẹ̀ onídìí kébé tó parọ́ fún yín. Okay, what exactly you could not say? Okay, fine, ẹ fẹ́ rope kínní yẹn mọ́. Okay, nurse oníṣẹ́ tí yín di pé nurse àtẹni tó bá gbọ̀rọ̀ sọ oníṣẹ́ tí yín di pé nurse la ní ṣe kínní kan. Okay, before kí nurse tó wọlé, kí èèyàn ṣàlè dédé wá tí kò bá ṣèyàn, nurse lè àti doctor lè dédé attend sẹ́ni. Kí ló rí lè ṣẹ́ nìyẹn? Ó ní ẹ Prime Boy kìíní kan. At this stage you are still mentioning Prime Boy. Tí Prime Boy bá jẹ́ murderer tó jẹ́ pé òun ló pẹ̀yàn, ṣé ibi tí Prime Boy wà ló máa wà nísìnyí ni? Because mi mọ bó ṣe máa ń sọ̀rọ̀ nígbà míì. Èèyàn tó jẹ́ pé ẹ parọ́ mọ́ láti ilẹ̀, at the end of the day wọ́n yọ ẹni wọ́n ó sì wà lórí pé wọ́n ń bẹ̀ ẹ dẹ̀ ṣì ń insist pé Prime Boy apáyàn á dẹ̀ máa rìn yànmọ̀yànmọ́ níta kátẹ́ gbọ́ pọ́n tí kọ́kọ́ mú wọn filẹ̀ because wọ́n ti mọ̀ pé kò ṣe nǹkan yẹn. With that person will be outside now ẹni tó mọ́dẹ̀ èèyàn. I don't understand. That's the question. Ẹni yẹn ló yẹ kó bí wọ́n pé èèyàn tó pààyàn á dẹ̀ máa yan báyìí, ẹ̀yin náà tún lanú lẹ̀. How many times ni Wùnmí ti bọ́ta? Ẹ jẹ́ ká gbàgbé gbogbo ọ̀rọ̀ ogun ló ti sọ pé okay, fine, with this platform as well, I am fighting for justice for Mohbad. I am fighting for nǹkan tó pa ọkọ mi. How many times ni Wùnmí ti ṣe? At least for real, we should come and àbí how many times wọ́n sọ pé okay, nǹkan báyìí ló ṣe, let's leave Wùnmí. Dàmọ́lá tó ń jáde tó ń sọ̀rọ̀, how many times ló ti sọ nǹkan tójú ẹ̀ rí nínú ilé yẹn? How many times? So you will not come out and be abusing people who is trying their best to do something. So kò sọ̀rọ̀ lẹ́nu àwọn people yìí. Àwọn tó kọ̀ bá fẹ́ dara wọn láàmú lọ́ máa listen sáwọn people yìí láti jẹ́ kó máa da brain wọn. Nobody, ẹni tó bá ní sense of humour, á kọ̀ listen sí wọn ni, á dẹ̀ wave wọn dànù, because this thing, ọ̀rọ̀ justice, ó gba kíyàn ní mind of her own or his own. Èèyàn tó bá ti ní mind of her own or his own, òun ló máa confused. You need to listen, sit down, digest this thing on your own and think, okay, fine, tó bá rí báyìí, ṣé bóyá kó lọ ni? Ṣé bóyá kó lọ ni? Tó bá ti lọ báyìí, that means it's a lie. And I keep saying this to Wunmi and Wunmi camp: if you tẹ́ bá fẹ́ fight fún Wunmi, ẹ má side ẹ̀. Okay, like bí bọ̀dá Láti ṣe ń ṣe program ẹ̀ nísìn, bọ̀dá Láti will talk ibi tí bàbá ti ṣe mistake, wọ́n á sọ ibi tí Wùnmí ti ṣe mistake, inú yín á máa dùn tó bá sọ ti bàbá níbi tó ti ṣe mistake. Ṣé ẹ̀yin tí Wùnmí, ẹ lè bọ́ta kẹ́ sọ pé Wùnmí má tẹ̀já àparọ́ ìwọ gan-an níbi bíbá ó bùkù díẹ̀? None of them can say this. Ibi bẹ̀lẹ̀ tí mo mọ̀ pé there is something fishy fún ẹni tó bá ní ọpọlọ. But like I said, Tí bá wo àwọn èèyàn tó wà lórí platform wọn, because àwọn èèyàn tó jẹ́yàn gidi bí tó ń bú, who are these people as well? Ṣé ẹ ti wọnú wọn, ẹ ti rí wọn rí? Ṣé ẹlòmíì tó bá sọ̀rọ̀, bóyá láti ó ń ta ta ló fi ní opportunity láti travel, ó gàgà délùú òyìnbó, ó lọ ṣe small course kan, ó máa wá gbé ẹnu òṣì tó yọ ti mọ òyìnbó sọ, ó máa gbé ẹnu yẹn sí orí platform, wọ́n kàn máa sọ̀rọ̀ anyhow to anybody. So I keep looking at them. If they come for me, ẹ kàn waste energy yín ni, because me, I will listen to you, I will laugh at you and I will let go, because nítorí ọ̀rọ̀ yín kan ló fẹ́ jẹ ara mi ara bí ta ti sọ pé everybody should have their mind, the mind of their own nìyẹn. Ibi tèmi sì máa nà yín pa nìyẹn. You think you will come out, ẹ máa lọ gbé kinní èèyàn, àbí ẹ máa sọ̀rọ̀ nípa èèyàn, ẹ kàn sọ, ẹ máa waste saliva yín ni, because me, I will just laugh at you guys, because nǹkan téèyàn bá ṣe kò kí ń dùn èèyàn, nǹkan téèyàn bá ṣe ló máa ń dùn èèyàn. So èmi máa fi ń ṣe yẹ̀yẹ́ ni. Keep saying it. Ìyá tẹ̀dẹ̀ ẹ̀gún yẹn náà, ṣó ti yé yín? Ọ̀rọ̀ tẹ́ sọ, òun kọ́ ló máa dín ìyá yẹn kù nínú ayé. Ṣe understand? Ó tún lè gbéga ni. So keep ranting, because I don't understand. Ẹ lọ bá Wùnmí sọ tòótọ́ ọ̀rọ̀, ẹ má parọ́ fún mọ́. Àìmí inú yín kẹ̀dẹ̀ yìí tó máa ń dùn mí ni pé wọ́n ti gbówó fún yín, ẹ máa wá da orí àwọn tó wà ní platform yìí just because they love you. They love you, they want to support you because they love you. They never want to tell you the truth. And nǹkan tí oníkálukú bá ṣe, òun ló máa jẹ nílé ayé. Ó lè máa jẹ́ sìn, but bí ò jẹ́ gan, àmọ́ ọmọ á jẹ́, bí ọmọ ò jẹ́, ọmọ ọmọ á jẹ́. Ìgbà ilẹ̀ máa wá ronú sí pé kí lẹ ti gbé ṣe nílé ayé yín. Àdá ìnà ìgbà tẹ̀ tí má dá sí nǹkan tó kàn mí. Ṣe understand? So that's what I have to say, Lagata. It's not everybody, but I will just keep begging everyone. This is not a new kìíní tá à ń jà fún. Everybody should please, anything tẹ́ bá gbọ́, ẹ má jẹ́ kó disturb brain àbá, ẹ jẹ́ ká sán pẹ̀ kó dẹ̀ tán. Ẹ má jẹ́ kó tá ara débi pé ó máa jẹ́ ká lose guard. Ẹ understand? Bàbá náà ti ṣe mistake, but mi nífẹ̀ẹ́ ká máa emphasize lórí ẹ̀, because àwọn ibi tá ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ náà nìyí tó ti bẹ̀rẹ̀ sí ní wọlé tá a mọ who is who, because ọ rí pé èèyàn ń divide. Ah, anybody ṣe o, right? But wọ́n máa lo influence yẹn, máa ráwọ̀ oríṣiríṣi èèyàn tó máa wo orí platform bọ̀dá láti tá a mọ̀ wọn, nítorí pé ọ rí pé tí ń bá ṣèyàn báyìí. So that's sometimes èmi kàn máa wà lórí comment section, máa wò yín. So ẹ jẹ́ ká take it easy fún ara wa, ṣe gbọ́? Ká ní nice weekend. All right, thanks everyone.
Abiroya ti sọ̀rọ̀ àti gbọ́. Abiroya ti sọ̀rọ̀ àti gbọ́. Òun lẹ ti gbọ́ yẹn o. Ẹ má ṣera yín léṣe o lórí ọ̀rọ̀ justice for Mohbad. Justice for Mohbad ti tán, justice for DNA test ló kù. Ẹni bá ní interest ni láti follow wọn, jẹ́ tún pé bàbá yìí, bàbá yìí.
Olórí ẹbí, àárí àǹtí àṣà nílé mi.
Tá a bá lọ tọ́nà, tá a bá ti fẹ́ lọ náà, máa tún dé sìn. Ní gbogbo fídíò yẹn, nǹkan tí mo kàn rí ní orí gẹ́ yẹn, ó ń kó bá ara ẹ̀ bó ṣe ń jáde, tó bá yẹ jáde báyìí.
And she talks too much. She talks too much. Ah, ẹjọ́ yẹn ti pọ̀ jù.
Ọ̀rọ̀ tó tún sọ, ó tún wá ń tú àṣírí ọ̀rẹ́ ẹ̀ tó ti kú, nǹkan tẹ́ ẹ jọ ṣe kí yẹn.
Nǹkan tó mọ̀ secret, nǹkan tó ń pè náà ni pé kò láṣìírí, secret tó tọ́jú pamọ́ sí ẹ lọ́wọ́.
Nígbà ó fẹ́ wàá bọ́ àṣírí, ó fẹ́ wàwí jàre, ó wá ń ba ayé ẹni tó ti kú jẹ́ nítorí pé ó ti kú. Ó dàbí ọ̀rọ̀ justice for Mohbad yìí náà ni. Ó wá ń ba ayé ẹni tó ti kú ti jẹ́ tó nítorí pé ó fẹ́ wàwí jàre.
Kò tẹ̀ ní láti máa spill out kan tó spill out yẹn ò ní ìdẹ àṣírí lọ́rẹ́ ẹ̀ sọ fún ẹ náà.
Àbúrò yẹn ò mọ story gẹ̀ yẹn ni. Àbúrò yẹn àti bọ́lẹ̀. Àwọn èèyàn mi ò, mo kàn wò ó pé
Àti àṣà mi, ẹ káàbọ̀ o.
Ẹ bá mi pa àǹtí àṣà ni, àǹtí àṣà ni ó, ẹ̀yìn àtọ̀dá má gba ara lé wọn, ọ̀tá má pọ̀. Àǹtí àṣà ni, ẹ bá mi pa àǹtí àṣà ni ó.
Ẹ̀ka lé according to your time. Làgàtà ìyá ọ̀rọ̀ olórí ẹbí.
Mo ní ò mọ story àṣà ni ọlọ́ṣẹ́ yìí.
Bọ́dá láti inú máa ń dá sí nǹkan bẹ́ẹ̀ yẹn wọ́n jẹ́ wọn lójú. Ready to know.
Ìwò tani ọlọ́ṣẹ́? Àṣàbí nìkan. Olórí ẹbí jẹ́ òkè jẹ́ tí mo rọrùn. Ẹ dáhùn. Ṣé ẹ tí ìrọ̀ kọ́là ní ọlọ́ṣẹ́? Ṣé ẹ tí mo rọrùn? Àṣàbí ọlọ́ṣẹ́, àṣàbí ọlọ́ṣẹ́. Ṣé o ti kó yín lórí ìyẹn? Má má jẹ́ kọ́wọ́ sójà ìyàwó yín.
Àṣàbí ọlọ́ṣẹ́.
Ó gàṣẹ́ wà gba gbogbo ilé ẹkú 3, 4 days yọ̀rọ̀ bọ̀. Àwọn ọmọ kọ́ṣájé wá. Lagaskabo, ọkọ̀ gbogbo àwọn aṣẹ́wó.
Ṣé ẹ mọ story àṣàbí ọlọ́ṣẹ́?
Èmi ọmọ sítórì ẹ̀ ń kí ló ṣe? Mo rí wọn tá ń dán wàhálà social media gan ti pọ̀ jù, ẹni tó ti kú ti kú tó tún gbé.
Ọmọ ṣé ẹ̀ ní lọ́wọ́? Ṣé ọmọ ò ní lọ́wọ́ ni? Ọmọ ẹ̀ ní lọ́wọ́ ni.
Ẹ play kan tí mo ní lọ́wọ́ bóyá àwọn. Bukky Jesse ló lọ dá wàhálà sí lọ́rùn báyìí. Bukky Jesse ló lọ dá wàhálà sí àṣàbí ọlọ́ṣẹ́ lọ́rùn.
Wàhálà ẹ̀ Bukky Jesse ni o, òun ló lọ wọ́ díẹ̀ jáde.
Tó gbẹ torítorí tó kékìdé yín yín Jesse.
Àwọn ọlọ́run àwọn justice máa ti dé. Ọlọ́run àwọn justice máa ní. Wọn ló máa fún wọn justice.
Olórí ẹbí, ẹ̀ mọ̀ ọkọ tí àṣà bí yẹn wá ń lò. Ó wá ń fi opportunity pé wọ́n ń drag ẹ̀ yẹn, ó wá kúkú fi ń tajà. Tó bá bọ́ta báyìí, kẹ wá wo èrò lọ́dọ̀ ẹ̀, òun ní kinní kan, òun ní kinní kan. Ìpolówó tí ò sanwó fún.
Òun lè
Àwọn èèyàn wá fẹ́ rò bí ó fẹ́ ó ní nǹkan tó fẹ́ sọ, ọmọ wa máa follow ẹ̀.
Owó ra wọn ni, kò ní owó.
Ọlọ́run.
Ṣídà ò ní owó kankan dání. Òun fìkan rọra wọn ni, kò ní owó. Àbú ọmọ yóò ṣe ọmọ tó ní owó dání. Ó kàn manage ara ẹ̀ lẹ́kọ̀ọ́ ni. Ṣòkè má fi pè báyà ó ní owó kankan. Àbú ọmọ yóò ní owó. Àbúrò yóò ní owó. Àbúrò yóò wà òkè. Ó kàn manage ara ẹ̀ ni. Ìrònú pọ̀ fún. Kò wọ́n mọ bí kò tún sówó lọ́wọ́ ẹ̀. Ó fẹ́ meet up pẹ̀lú ẹgbẹ́. So ẹ kò jọra wọn. Ṣó ti ẹni ìgbà tí ọ̀rọ̀ yẹn wá pọ̀ tó ń kọ orúkọ mi, ó lọ fẹ́ ẹjọ́ mi kan sun àwọn Pagboyimika ní orí Facebook. Ó fẹ́ ẹjọ́ mi sun Pagboyimika lórí Facebook. Àwọn yẹn ọ ṣe case yẹn rádaràdà ń bẹ̀ yẹn. Later mo lọ fọlọ́pàá mú. So wọ́n ṣàṣe case yẹn rábàràbà ń gbà yẹn. Mo wá rí pé olórí burúkú lọ̀hún eléyìí. Bí mo ṣe gbé case yẹn lọ sí station mi nìyẹn. Mo wá send petitions. Mo send ẹjọ́ mi náà lọ fi sun Pagboyimika lórí Facebook o, wípé kọjọ́ àṣàbí ọlọ́ṣẹ kọ́ ṣe kan, wípé àṣàbí arówó amúwó lẹ̀ pàṣàbí lówó dání. Gbàtí wọ́n rí pé àwọn eléyìí olóògbúkú ni wọ́n mú ṣe lọ́fẹ́ jọ́ wọn sùn station nìyẹn, wípé kọ́ kò ṣáà sùn wọn, kò yọjú. Ìyẹn kì í tán àbúrò sí ẹ̀gbọ́n ṣídà tó yẹ pé òun ni mo sùn o. Mo ṣáà sùn ẹ̀ wípé òkè kó wá sẹ́kọ̀ọ́, kó wá ṣe answer case ẹ̀. Báwo ni a ṣe pa ṣídà? Báwo ló ṣe jẹ́? Ẹ evidence dà? Autopsy tó ṣe dà tó fi jẹ́ pé ọ ṣe lọ báyọ̀ lẹ́gìmọ̀ lórí ni o? Ẹ̀gbọ́n tẹ́tẹ́ ẹ̀, ṣé mi mo sùn tí mọ́jú ni? Èmi kọ́ ni mo sùn tí mọ́jú náà. Èmi ò bá àbúrò yín sọ̀rọ̀, èmi àtàbúrò yín ò kì í sọ̀rọ̀ náà. More than 4 months, èmi àtàbúrò yín ò kì í ṣe àkì í ṣọ̀rẹ́ àti jà. So báwo ló yẹ wá ṣẹlẹ̀? Èèyàn tó ṣubú sí títì, báwo ló yẹ kàn mí? So ọmọ ẹ kò wá wá. So mo á gbọ́rọ̀ yẹn lọ sí ọ̀dọ̀ Oríyọmí Hamzat ní 2024. Mo gbọ́rọ̀ yẹn lọ síbẹ̀.
Ó wá kọ lẹ́tà sí láti ọ̀dọ̀ Oríyọmí Hamzat. Ó mú lẹ́tà yẹn lọ fún ní Èkìtì, ó wá yọjú. Tògbà tí mo wá mọ̀ pé ó ti ń bọ̀, mo ṣe transfer case láti station ní Ọbalẹ́ndé, mo ṣe annex force Ọbalẹ́ndé, mo kàn transfer case yẹn wá sí Ìbàdàn ni. Mo ìgbà tí mo ti mọ̀ pé lady tó ń borúkọ mi jẹ́ yẹn, tó sọ pé mi mo pàbúrò òun yẹn, ó máa wà ń bẹ̀, mo ṣe fi àyè kúrò lórí Yọmí báyìí. Oríyọmí gan ọ ṣe ọ.
Ọ̀gá o, wàhálà ò kì í finish ní Nàìjíríà. Bẹ́ẹ̀ ṣe ń pàkan nìkan.
Wàláì, bá ṣe ń yanjú kan báyìí, ìmí àtúnjáde ṣáá ní àṣàrí kan máa ganu sí lọ́sọ̀ọ̀sẹ̀.
Àwọn Saheed Òṣùpá lèmi tiẹ̀ fẹ́ ganu sí tẹ́lẹ̀, ó dọ̀la kí n tó bẹ̀rẹ̀ case àwọn Saheed Òṣùpá yẹn.
Báyọ̀ àti kí ló ṣẹlẹ̀ sí Saheed Òṣùpá?
Tó gbọ́ sí ọ̀nà ní ẹ ló. Ẹ ló labí.
Hello, sir. Hello, sir.
Ẹ ló labí.
Yeah, ẹ káàsán.
Yeah, mo wà live, mo wà live. Mo ń pe lọ́ọ̀yà yẹn sìn kó lè wà bá àwọn public sọ̀rọ̀. Àárí lọ́ọ̀yà kó máa sìn mí lówó kankan lẹ́yìn o. Bí ó bá bá public sọ̀rọ̀, mi ò lè.
Ìjẹta tó wá sà, ìjẹta tó wá, mo kọ́ sórí platform pé Barrister Olóyèdè wà online, pé wọ́n ti join, pé kán àjò wọn up. Mo ràn pé ẹ busy, wọ́n wà online for almost 2 hours ní ìjẹta yẹn. Torí ìjẹta yẹn gan náà ṣe open TikTok account. Tó yẹ kó wọn ní TikTok account tẹ́lẹ̀, wọn lórí TikTok.
Àìsí òpè ìṣẹ́jọ́ tèmi, kí ló dé tí wò wá lè gòkè?
Ẹ mọ sọ. Kí ẹ sọ sà, máa sọ fún wọn sí, ó lè jẹ́ pọ́ńpìsì, máa sọ fún
Ara mi ti fẹ́ kúrò online ṣá.
Ẹ máa sọ fún wọn.
Díẹ̀ mo ń gbọ́ ẹ̀rọ.
Olórí ẹbí bàbá bùkátà.
Wàhálà tí mo ní kí ló ṣe mí mọ́ story ẹ̀, ẹ sọ fún mi.
Saheed Òṣùpá. O gbọ́ voice Saheed Òṣùpá tó play tàbí?
Mi gbọ́ ọ, mi gbọ́, mo busy látànà, kódà tó àtànà gan mi ò.
Ìyẹn gangan ló ń trend lọ́wọ́ àtàbí ọlọ́ṣẹ́ òfin.
Ṣé èyí tó lọ kọrin lọ́dọ̀ Lálùdé tó fi sọ̀rọ̀ sọ́mọ àfa?
Lọ́rọ̀ ọ̀rọ̀ ìyẹn kọ́ lè lè eléyìí.
Èmi náà gbọ́
Eléyìí, ẹgbọ́n eléyìí ni.
Tí nǹkan bá ti ṣe mí tó ṣe àwọn ẹbí mi, Òṣùpá ní kẹ́ ẹ mú àti àmì Ọlọ́run.
Gbogbo ẹni situation tó bá ti wà nílẹ̀ láyé, bájọ́ ta ẹ ló ṣẹlẹ̀ sí ìbájọ́ rẹ̀, òótọ́ ọ̀rọ̀ ni kí o máa sọ ń bẹ̀, kí wọ́n máa sojú ṣáájú.
Òtítọ́ ọ̀rọ̀ tó Òṣùpá sọ pé kéèyàn sọ ilé mi ó sọ. Oríyọmí Hamzat, ẹ̀yin ń bẹ̀rù Òṣùpá, ẹ̀ lè sòtítọ́, ẹ̀ lè sòdodo, ẹ̀ dẹ̀ ń pera yín ní ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn. Bá a wí àákú, bá a wí ọ̀run là ń lọ. Oríyọmí Hamzat, ẹ̀yin ń bẹ̀rù Òṣùpá, Òṣùpá jọ́lọ̀.
Ó yá, ẹjọ́ ń torọ́ lọ ìwọ̀n bá wa tá a kú mi báyìí fẹ́ ṣe wá mi báyìí. Ó yá, ẹjẹ́ apá tap kẹ̀dẹ̀ máa gift, ẹjọ́ ẹ máa gift kó máa lọ, ẹjọ́ yẹn.
Ní tóṣùpá jẹ́ Ọlọ́run ọba, oògùn tó níyẹn yóò fẹ́ pa yín àbí? Oríyọmí Hamzat, ibi tí mò ń bọ̀ gangan lélẹ̀. Gbogbo ọmọ Nàìjíríà jákèjádò gbogbo àgbáńlá yìí, gbogbo ẹ̀yin ọlọ́gbọ́n onílàákà, ẹ̀ súnmọ́ mi. Tí nǹkan bá ṣe èmi Saheed Afáàsúnà àtìyàwó mi àtàwọn ọmọ mi, tí nǹkan bá ṣe àwọn ẹbí mi ní 30 ọdún sísìn, Saheed Òṣùpá, ṣé ò jámẹ́ àmì Ọlọ́run, àwọn méjèèjì ní kẹ́ ẹ lọ mú, àwọn méjèèjì ní kẹ́ ẹ bí. Torí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo ti dábọ̀ ẹ̀ tó. Òṣùpá sọ pé kí ni mo fẹ́ ṣe? Ó lé mi ò ní nǹkan kan, ìjámọ̀ nǹkan kan. Ó ní mi ò lówó náà, mi ò nípò, mi ò ní èèyàn, mi ò mọ èèyàn, mi ò lóògùn, mi ò lágbára. Mo sì gbà bẹ́ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n mo ní Ọlọ́run ọba. Ó pé mi ò jẹ́ nǹkan kan. Ah, ẹ wò ó, nígbà mo dábọ̀ ọ̀rọ̀ yìí tó, ọ̀rọ̀ tí mo wá àti mo fẹ́ sọ yìí, nígbà tí mo dábọ̀ ẹ̀ tó, ẹ wo gbogbo àwọn tó súnmọ́ Òṣùpá tí mo fọ̀rọ̀ yìí lọ wípé kí wọ́n bá mi bẹ̀ ẹ́ àbí kí wọ́n mú mi lọ bá kí n bẹ̀ ní kọ̀kọ̀. Ah, Òṣùpá yìí máa sọ lọ́ọ̀, ẹ sọ lọ́ọ̀, ẹ káwọn fídíò yìí lọ kí wá tó sọ̀rọ̀ tí mo fẹ́ sọ. Òṣùpá wá ẹ̀, Òṣùpá wá ẹ̀, Òṣùpá tó bá dàgì nǹkan bàjẹ́, tó bá dàgì nǹkan bàjẹ́. Òṣùpá wá ẹ̀, mo nífẹ̀ẹ́ yí bàbá. Òṣùpá, tó bá dàgì nǹkan bàjẹ́, ojú àpò ní jojú ara mọ́. Òṣùpá, Wọ́n á dàgé ẹ̀kọ́ bàjẹ́, ojú àpò ní jojú ara wọn. Ṣùgbọ́n why? Òṣùpá ló bá dàgé ẹ̀kọ́ bàjẹ́ wà láyé bọ́mọ tí mò ń sọ. Bọ́mọ tí mò ń sọ. Rọwọ́ má dàbí ní David àti Goliath. Goliath ló lágbára. David ò ní nǹkan kan, ṣùgbọ́n bàbá tí má dàgé ẹ̀kọ́ bàjẹ́. Òṣùpá wá ìgbogbo tí mo sọ wá ẹ̀jẹ̀ fi ṣe báyìí fún mi pẹ̀lú gbogbo bí mo ṣe bẹ̀yìn tó. Why?
Fídíò tẹ wò tán yìí ni mo send sí Chief Sunday Igboho, torí pé ìmọ̀lẹ̀ Saheed Òṣùpá ni wọ́n, pé kí wọ́n lè bá mi bẹ̀ wọ́n, kí wọ́n lè mú mi lọ bá wọn, kí wọ́n lè bá mi bẹ̀ wọ́n kí n tó sọ̀rọ̀ síta gbangba.
Àbá sọ ni wọ́n ṣe báyẹn, wọ́n ṣe báyẹn, kí ló ṣẹlẹ̀? Ṣàlàyé fún mi kí ló wà fún gẹ́gẹ́. Ṣé kí n send fídíò yìí? Ṣé kí n send ẹ̀ sáyé? Àbá sọ náà, wàá bá mi Ìbàdàn tó wá anytime, wàá bá mi Ìbàdàn tó wọ́n sọ fún màá bá sọ̀rọ̀ ń sìn.
Bá mi sà.
Wọ́n wo ẹ̀.
Àdúgbò sà bá mi.
Ọ̀gá yẹn pé Saheed Òṣùpá bó ṣe ń sọ̀rọ̀ ní ìlà yẹn. Ká sọ̀rọ̀ yẹn mọ́.
Ok. Ok sà.
Ọ̀pọ̀ rẹ̀ mi ni bó ṣe ń sọ̀rọ̀ bí ìbínú yẹn ní láìpẹ́. Tí bá ń kọ́ wá sọ̀rọ̀ mi lọ́la tó bá rí wa fọ́tò àbí kọ́mọ́ pé mo ń tẹ́ ìjọba ọmọ bóun yẹn. Ẹ̀ka tó bá fẹ́ wá rí mi lọ́tọ̀ ní wá níta ní wá wẹ̀ ọkọ̀ ní jẹ́ lẹ́fọ̀ ìdílé yẹn.
Ó ti yé mi.
Lọ́mọ fọlọ́ ń bẹ̀.
Ó ti yé mi sà. Ó ti yé mi sà. Ok sà. Ok sà.
Kó sọ̀rọ̀ sí bínú sí mi ọ̀rẹ́ tó ń jẹ.
Ah, ẹ má bínú bá mi, torí Ọlọ́run, torí Ọlọ́run, ẹ má bínú sà.
Kò sí wàhálà.
Ẹ má bínú sà, torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, mímọ́ fà, ẹ má bínú. Ẹ má bínú sà.
Ẹ wo èsì tó fún Chief Sunday Igboho wípé àwọn ò fẹ́ rí mi tí wọ́n tún sọ̀rọ̀ sẹ́ni ẹlẹ́ni ṣàkàṣàkà. Ẹ dákun, ṣé wọ́n fẹ́ dọ́dọ̀ ni kí wọ́n ní mo tún ṣe fídíò tí mo ṣe ní January? Alhaji Oríyọmí Hamzat, wọ́n bá wa parí ẹ̀, wọ́n ní kí n bẹ̀ wọ́n, mo tún bẹ̀ wọ́n, mo tún ṣe fídíò apọ́lọ́ gbogbo ayé tí mo bẹ̀ wọ́n. Kí ló sọ̀rọ̀ tó fẹ́ ṣe? Ṣé wọ́n fẹ́ dọ́lọ́ ọba ni? Kí ni mo ṣe? Kí ló fàdí ọ̀rọ̀ gangan? Gbogbo ẹ̀yin yúùtù, ẹ̀ súnmọ́ bíbá, ẹ wá fi tèmi ṣe àríkọ́gbọ́n. Ìfẹ́ tí mo ní jù sí Òṣùpá ìlú.
Báyọ̀ àti kí ló ṣe fún Òṣùpá tó fi di bẹ́ẹ̀?
Àríkọ́gbọ́n ìfẹ́ àníjù tó gbogbo ayé mọ̀ wípé 100% ni mo fi nífẹ̀ẹ́ Alhaji Saheed Òṣùpá. Gbogbo ayé mọ̀, gbogbo ayé ló mọ̀ pé ah, mi ò yégi, mi ò yẹ̀gẹ̀ yìí ló kó bá mi báyìí nítorí Ọlọ́run. Mo kàn ti ní ìpinnu pé 2026 mi ò fẹ́ búyàn mọ́, torí Òṣùpá máa ń rán mi iṣẹ́ pé kí ló máa búyàn ni.
Pé kó jẹ́ ìlú bí. Ok. Ó ti jáde. Tó máa ti jọ sí ẹni kó fi ọ̀rọ̀ family to family lẹ̀. Tó mú àwọn ẹ̀ka mọ́tò.
Mo ní ìpinnu pé mi ò búyàn mọ́. Ìyẹn ló fa wàhálà báyìí, ló fa wàhálà tí wọ́n ló fa tiẹ̀. Alhaji Dr. Oríyọmí Hamzat ní wípé mo ti ń pè wọ́n, Alhaji yẹn avoid call mi, mo message, mo ṣe gbogbo ẹ̀, wọ́n sá fún Òṣùpá, wọ́n sá fún Òṣùpá, wọ́n sá fún Òṣùpá. Ó yé mi, mo rò pé kí ni ìdí tí ẹni tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn tí Alhaji Oríyọmí Hamzat tó fi ń sá fún Òṣùpá, tó fi ń dọ́jú Òṣùpá ni wípé ah ah, èmi àti Òṣùpá á ti sọ̀rọ̀ wọn rí, torí pé èmi sọ fún Òṣùpá wípé ah, Alhaji Oríyọmí Hamzat pé wọ́n mà nífẹ̀ẹ́ yín gan o, ah, àwọn èèyàn fi yín ṣeré o, ah, kódà lójú yín lẹ́yìn yín wọ́n gba ti yín tán, kódà ẹ̀wù mi tó ṣe máa ń promote orin yín ní àgídìgbò. Ẹ jẹ́ ká gbọ́ conversation mi àti Òṣùpá. Ẹ gbọ́ tí Òṣùpá fún mi yẹn, mo fi wò pé ah, Oríyọmí Hamzat ń bẹ̀rù Òṣùpá aláìsọ lọ́hùn.
Ẹ bá wa tap, ẹ jẹ́ bá pa tap, ẹ jọ.
Kò sí ètò bá, kò sí ètò wà nínú orin Pasuma tó lè bá mu. Kò sí fún fúngbà díẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọjọ́ tó lọ́wọ́ láàrin mi àti ẹ lọ yọ ọ̀rọ̀ pé ọjọ́ iwájú wa nígbà tó bá yẹ jáde ní ọjọ́ Pasuma kò pílẹ̀ fún mi. Yọ ọ̀rọ̀ pé ẹ̀mẹ̀ ẹ̀ka nítẹ̀lọ́rùn lọ́ba yóò kúrò lẹ́kọ̀ọ́ Pasuma kò wá pílẹ̀ fún mi.
Ah, in fact.
Pasuma ò ní màtíríà tó lè lò. Pasuma ò lè gba fáǹsì mi kankan torí kò lóore tó fẹ́ fi gbà. Pẹ́pẹ́ nìyẹn gba tuntun pa nítorí orí o, kò lè láìpẹ́ Pasuma. Àbúrò ẹgbẹ́ nǹkan mi ló fi láìpẹ́ mi o.
Lára iwájú tó ń sọ lè di.
Kò sí tó fi máa tiẹ̀ lọ́dọ̀ Pasuma. Bàbá ẹni ẹyẹ bí Òṣùpá.
Ẹ
Àyà, mo appreciate gifter yìí ni ẹni yẹn fún yín money gan, mo dey appreciate.
Thank you very much. Ẹ ṣé gan, ẹ̀yin gifter tẹ fún mi ní gift. Ẹ̀yin tẹ́lẹ̀ fún mi náà, Ọlọ́run abúsápò yẹn ẹ lè fún mi. Because mi ò mọ nǹkan tí mo ṣe lọ́wọ́ yín.
Bóyá láti Kofi ní kẹ́ check WhatsApp yìí.
Kọ́ńfì.
Kofi, Kofi, Kofi.
Báwo, Kofi ṣìnà.
Kofi, Kofi.
Ó ṣe blade, kò sí tó fẹ́ mú àmì orí Pasuma, kò sí tó fẹ́ forí Pasuma ṣe. Ó kàn ń gbọ́ torí pé ó jẹun bẹ́ẹ̀ ni. Bàbá lọ Pasuma má ṣe nǹkan tó wà nílẹ̀.
Tún ti ń wájà ìjà tún lé léyìí, ọjà tún rúgbó bọ̀ báyìí o.
Wàá kọ́ lọ́fẹ́ lọ́fẹ́ yàwó mi tí ó fáìn tó lè tẹ́ lọ́rùn, kò lè tẹ́ lọ́rùn bí omi tó fáìn. Tó bá kó ní fáàrí ni àbí tó bá ti so ní fáàrí. Tó wà ní lóbi ọ̀rọ̀ orí Pasuma ò bá mi máa yé mi ta fẹ́ wá sẹ́lẹ̀ fún mi láti Ọlọ́run dárí jẹ́.
Àmín, àmín bàbá.
Ọlọ́run fẹ́ gbéraga o. Nǹkan tó bá gbẹ́ ní láì kò sì bá torí orin, kò sí nǹkan tó bá máa ṣe fẹ́ ní ẹ̀kọ́ lè tẹ́ lọ́rùn. Gbogbo tó bá rí ẹ̀ bá ṣe lọ́dọ̀ Pasuma, ó ṣe temporary ni. Pasuma kò lè má sí nǹkan tó wà lẹ̀. Ìjọ mi ọjọ́ rí.
Tí bí làbá fọ.
Ó dá ayé mi kò ṣe ayé ilé ìta wà lónìí. Kí ló mọ̀ láì Barrister Kollington ló máa play, kí ló fẹ́ gbọ́nù Kollington?
Ah, ó fuck up.
Kò tí gẹ́gẹ́ kan tó mọ̀ sọ.
Àgbọ́yé, ó yé mi dáadáa sà, ó yé mi dáadáa.
Kí ló fẹ́ gbọ́nù Kollington?
Ó yé mi gan.
Wàláhì. Mo ń bájà káàkiri sọ̀rọ̀ wọn ń gbóṣùpá.
Ẹ̀ẹ́dẹ̀ jọ ń jà bọ̀ tí orin yẹn wọ̀ bá jà.
Wọ́n máa ń sọ lójú náà pé òṣùpá mi láìkẹ́ rárá, àwọn àpò tó ń kọ́lé bí lórí burúkú. Ayé ìbọ̀bọ̀ yìí.
Ṣé ẹ ti rí ìdí tí ẹ̀rú fi ń ba Oríyọmí Hamzat? Torí orin Òṣùpá kọ́kọ́rọ́ alátẹ, Òṣùpá rí ní rí wípé orin òun ló fi build radio station yìí, kọ́kọ́rọ́ alátẹ tòun tàtẹ ni. Kò wá mọ bó ṣe fẹ́ bá Òṣùpá sọ̀rọ̀, ó wá sọ Òṣùpá di ẹ̀rù jẹjẹ, ọ̀sọ́ dọ́lọ́wọ́n ọba àbí. Kí wá ni mo rí, kí ni mo gbọ́ tí mo tún fi ń gbìyànjú àti rí Chief Sunday Igboho láti lè gbá bèbè Òṣùpá àti Alhaji Oríyọmí Hamzat tí mo fi dá mi lóhùn? Kí ni mo rí, kí ni mo gbọ́? Gbogbo ọmọ Nàìjíríà, tí nǹkan bá ṣe mí, tó bá ṣe àwọn ọmọ mi àti gbogbo ẹbí mi, Òṣùpá àmì Ọlọ́run ní kẹ́ ẹ mú. Next video ẹ máa rí ń bẹ̀, fídíò ti gbòjò, next video ẹ máa rí ń bẹ̀. Bá mi ṣe ẹ̀kọ́ kan gbogbo ọmọ Nàìjíríà lára àwọn Òṣùpá yẹn sọ lọ́hùn, ẹ sọ lọ́hùn. Ẹ wo, k'anybody má pè mí o, k'anybody má pè mí. Gbogbo fídíò wà mí, mo máa post. K'anybody má pè mí, k'anybody má pè mí. Gbogbo ọmọ Nàìjíríà, tí nǹkan bá ti ṣe mí, tí nǹkan bá ti ṣe mí tó ṣe àwọn ẹbí mi, Òṣùpá ní kẹ́ ẹ mú àti àmì Ọlọ́run. Dẹ ẹ má bìlí pẹ̀lẹ́ wá attack mi. Gbogbo fídíò yẹn ó ti wà lọ́wọ́ àwọn bloggers pátá. Tẹ bá attack mi, kò sí ni àwọn èèyàn máa post yẹ. K'anybody má attack mi tó ní mo dábọ̀ rẹ̀ tó lábẹ́lẹ̀, mo dábọ̀ rẹ̀ tó ẹni tí mo nífẹ̀ẹ́ lóṣùpá. Ó dẹ̀ sọ pé kí n lọ ṣe worst mi, kí n lọ do worst mi. Kódà nígbà tí Chief Sunday Igboho tó bá sọ̀rọ̀ tán, ẹ tún Òṣùpá tó wá wọ díẹ̀ mi, ẹ tún mo tó send sí mi nítorí Ọlọ́run. Ó dẹ̀ bẹ̀rù Ọlọ́run, bó bá yóò bá mú ẹ, tọ̀run wù ẹ, tọ̀run lágbára jẹ́ lọ. Òṣùpá, tọ̀run lágbára jẹ́ lọ. Ẹ wo tó send sí mi, ẹ wo comment tó send sí mi nígbà tó wọ díẹ̀ mi. Ó pé kí ni màá ṣe, kí ni mo já mọ́ àbí? Tí nǹkan bá ti ṣe mí tó ṣe àwọn ẹbí mi, Òṣùpá ní kẹ́ ẹ mú àti àmì Ọlọ́run.
Òun lẹ ti gbọ́ ẹ̀, bọ̀dá Kúnlé mú wọn pé Ìbàdàn parapọ̀ lẹ́wà represent ń bí báyìí. Ẹ̀gbọ́n Kúnlé, ẹ ṣáà sọ̀rọ̀.
Ìdí náà question kan máa kọ bí everybody tó wà bí.
Ṣẹ́ẹ̀nì kí wa kẹ́ tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀.
Ẹ má bínú everybody, mo kí everybody, ẹ má bínú, from A to Z, mo kí everybody o.
Ẹ à ń gbọ́.
Má bínú. Èmi àti bọ́ yìí a ti jọ sọ̀rọ̀ rí dáadáa, bọ̀ máa kí n tó sọ ọ̀rọ̀ tí ìbàtẹ̀jọ sọ pé ibi tó gọ̀dé everybody. Ní àbẹ́ ní kàbẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ gossip ẹnìkan pé tó bá pé ìdí ẹ tó bá pé gbọ́ ọ̀rọ̀ tí mo ti sọ nípa ẹnìkan àbí tí wọ́n kàn mo sọ ọkàn fún ẹnìkan tó máa gbé fọ́ọ̀sì jáde sí mi, sẹ́mi kò ní guilty pé nǹkan báyìí mo sọ lẹ́yìn ẹ̀ báyìí. Gbogbo ara ní ẹ̀bí yẹn. And again, first note tó ń play yìí, ìgbà tí Pasuma àti gbogbo ẹ̀sìn jà ní tíjà wà ní anything lórí sẹ́lẹ̀ lè sọ anything.
No, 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 no.
Ẹ máa gbọ́, ẹ jẹ́ parí ọ̀rọ̀ mi.
No, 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 no.
First note ìgbà tíjà wà ní o, ẹ lọ gbọ́ first note.
Ìjà tíjà wa.
Olórí ẹbí, ẹ jẹ́ kán sọ̀rọ̀.
First note ìgbà ẹ gbọ́ tó ní pé ó ní ẹ ọgán sọ́nà ó ní fúnfún náà bẹ́ẹ̀ sì jọ ń jà gan, bẹ́ẹ̀ sì jọ ń jà tó àwọn fans Pasuma sì like.
Respond tó sọ lẹ́yìn fẹ́.
Ẹ máa wá gbọ́ mi, ẹ máa ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀ mi, support anybody, neutral mo sọ yìí. Ibi tẹ́ tó máa fura sí bọ̀bọ̀, ibi tẹ́ tó máa fura sí bọ̀bọ̀.
Recently, recent, no.
Recently kí ni? First note ó lẹ sọ recently, first note àtòṣùpá ni mo sọ o.
Voice note yẹn, recently ni voice note yẹn.
Kì í ṣe recently sẹ́.
Respond.
Olórí ẹbí,
Ẹ máa gbọ́. Ẹ ó ẹ Hold on now, ẹ hold on.
Recently kọ́ ni first note yẹ.
Ẹ fẹ́ wọ́tà sẹ́ẹ̀rì, mi ò support ọmọ yẹn o, ẹ má get me wrong.
Ok, báwo lẹ ṣe sọ pé kì í ṣe recently?
Nǹkan tẹ́ ẹ̀yin Saheed Òṣùpá tẹ́ fẹ́ fi ba voice note yẹn jẹ́ ọmọ yẹn lọ́wọ́.
No, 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 no.
Òun ló tẹ̀ ń sọ yẹn.
Kí ló dé tẹ sọ pé kì í ṣe recently? Tẹ sọ pé kí oh, recently ni, kí lẹ́yìn rí?
Joy tell me, kí lẹ mí pé no, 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 sir.
Àní ẹ sọ tẹ́yìn rí, tẹ sọ pé recently ni.
Ẹ máa gbọ́ respond yìí lẹ́yìn sọ. Ẹ máa gbọ́ ilé, ẹ máa gbọ́ gbogbo.
Ó máa ṣẹ̀sùn oníṣì nìkan èèyàn ló ń fẹ́ pa náà ìsọ tiwa. Ẹ̀dá ẹ̀já rọjò àti sinmi, ẹ̀dá ẹ̀já rọjò àti sinmi, àtibọ̀tán láyé màlúù jàjú, ẹ̀dá ẹ̀já rọjò àti sinmi. Awíkòkò sálẹ̀ mi, Awíkòkò lójú ọlọ́rọ̀ sọ̀rọ̀ títọ́, ẹ̀yin wá lọ́rọ̀ tó sọ pé yìí dìyẹn mọ́. Ṣọ́ra àṣírí lọ̀rọ̀ tó sọ tẹ́lẹ̀ ni, ọ̀rọ̀ tí kì í sọ̀rọ̀ má jẹ́ kọ́mọ ẹnìkan kan gbọ́. Ọ̀rọ̀ tó ti kú rẹ́wẹ́ o, tó ti kú rẹ́ gbòǹgbà kan, oníkàlù sáré nígbà jù lábà ní ìdí ìjà wọn máa ń sunkún bẹ́ẹ̀ ni wọn kì í rẹ́ni tó bá ti èṣù. Ọ̀rọ̀ tí kì í sọ̀rọ̀ má jẹ́ kọ́mọ ẹnìkan kan gbọ́. Ọ̀rọ̀ tó ti kú rẹ́wẹ́ o, tó ti kú rẹ́ gbòǹgbà kan, oníkàlùkù sáré nígbà jù lábà ní ìdí ìjà wọn máa ń sunkún bẹ́ẹ̀ ni wọn kì í rẹ́ni tó bá ti èṣù. Ọ̀rọ̀ tí kì í sọ̀rọ̀ má jẹ́ kọ́mọ ẹnìkan kan gbọ́. Mo ti sọ pé kò máa jẹ gbọ́ débi tó máa bá mi sọ ṣòpayọ̀ fún mi ló fi ń ju bílì ni.
Yo, ibi tẹ́ ẹ gbọ́ Kúnlé, ìrespond yìí lẹ́yìn work on lé lórí.
Ẹ máa gbọ́.
Yìí lẹ́yìn ṣiṣẹ́ lé lórí.
Respond kọ́ mo ń sẹ́yìn lórí kó tó kí sọ́ọ̀fù tó dá lóògùn nígbà tí mo gbọ́ fọ́sẹ̀ rẹ̀, mo pé mo ní mo pé bọ̀bọ̀ àfa fìlà, mo pé ẹ mo pé mo ní nábẹ́ lọ́wọ́, mo má ba sọ̀rọ̀ náà gbọ́ pé bọ̀bọ̀ ìtẹ́ fi mọ orí ẹ̀ tó jẹ́ ni pé èyí náà mo fọ́sẹ̀ tó play yẹ pé gbogbo bí tó ok, ó ń cut first note play, ó play fún first note. Àwọn respond kéèyàn tó lè máa bẹ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ tó ń bẹ̀ sọ yẹn, ó láwọn ọ̀rọ̀ tẹjọ́ sọ, ó ní orí ọwọ́ tẹjọ́ wà, ó ní nǹkan tí wọ́n náà fi ń reply.
Thank you. Bí tèmi náà fẹ́ sọ fún mi ẹbí nìyẹn.
Àwọn nǹkan tó yẹ kó kàn fẹ́ fi ní èèyàn, ok, àfàjàmì tó ní àfàjàmì tó sọ yẹn, kí ló tún bá sọ fún? Ó sọ pé àfàjàmì ò fẹ́ connect máwọn èèyàn. Ó wá òkú àyọ pé ẹ tí ò lẹ tó ẹ tí.
Ẹ̀gbọ́n Kúnlé o, ṣé mọ̀ pé mo wà ní entertainment? Ṣé rí Saheed Òṣùpá, èèyàn mi ní Saheed Òṣùpá. Pasuma, èèyàn mi ní Pasuma. Are you getting my point? Ṣé rí, mo fẹ́ wà ní bra, a ní láti wà ní bra.
Èwo náà ni inú Game tèmi sọ fún mi pé ìtẹ́mi sọ lórí ọ̀rọ̀ yìí ni pé bọ́ọ̀yì voice note tó ń play, ó ti tọwọ́ bọ voice note lójú, ó mọ àwọn ibi tó lè kàn ó má gbélébù. Ó kẹ́ ó sọ pé àwọn tó fẹnu sọ yẹ Òṣùpá threatening, ok, ó bó Òṣùpá threatening, kí ló fi ń threatening ẹ? Play ẹ̀ jáde fún akágbọ́. Ó play, ó fẹnu sọ, ó fẹnu sọ pé ó ń threatening ẹ, ò play ẹ̀ jáde. Ìwọ tó lè record, tó record èèyàn báyìí, ó record Sunday Igboho, record gbogbo wọn. Ẹ̀ ọ̀gá kó Sunday Igboho sọ nǹkan mi tó support Òṣùpá ni, bó ṣe máa play ẹ̀ náà nìyẹn, tó máa tún àwọn tó máa drag Sunday Igboho bọ̀ tó kó sọ pé ó ní pé àmọ́ àbí kó má dá sí àsọ̀rọ̀ táwọn jọ jẹ́ tó yẹ kó tún play yẹ bó lè fẹnu sọ, kí ló tún play yẹ fún náà? Ó gbogbo àwọn tó jẹ́ tọ̀dọ̀ tiẹ̀, ó play ẹ̀. Àwọn ibi tí wọ́n ti sọ̀rọ̀ tó mọ̀ pé ó lè ní ẹ̀, ó play ẹ̀, ó cut àwọn fídíò yẹn nígbà ó record, ó máa gùn náà wọ́n ibi tó ń fẹ́ lò lólò yẹ náà jẹ́ wọ́n fi point kan. Mo rántí gbà tí ọ̀rọ̀ bọ́ọ̀ tó lọ gbé orí òkúta dé, èmi ní first note jẹ́ lọ́wọ́ bọ̀, èmi ò ṣe nìkan tó máa play tí bá jù síta, táwọn ẹ̀ bá gbọ́ gbogbo yíyẹ, gbogbo àwọn orí ọmọ máa jáde fún un. Bọ̀bọ́ yìí sọ fẹ́mi pé orí ò bá dé ẹ pé ó lọ gbé lẹ́yìn ìgbà tó yọ mí forí ò bá délẹ̀ tí ò bá tó bá gbé tó fi gba alé fún tán, ìgbà bọ̀bọ́ yìí lọ gbé tó gbé káàkiri tó ń gbowó fún pé wọ́n fẹ́ kọ́ sọ̀gbọ́n sí kinní kan. Mo pe bọ̀bọ́ yìí gbà, mo pè gbà, ó dà pé mo tó bí mo send 20,000 àbí 25,000, mo send sí, mo pè support ẹ̀. Àwọn àjọ sọ, mo á ní pé but mo á ní pé.
Àdẹ ní kẹ́ fún wa lówó lórí platform yìí, kẹ́ fún wa rí. Ẹ lọ́jọ́ ẹ lọ́jọ́ ń ta kẹ́ fún wa lówó lórí platform yìí, kẹ́ fún wa.
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́ mi, ẹ máa gbọ́ mi. Kó lọ bá wọn á ní kó lọ bá Oríyọmí pé Oríyọmí tó bá ara lé débẹ̀ yẹn náà, ó lè bókó ìkan bá parí ẹ̀, but wọ́n ní tó Yọmí fi withdraw nínú ilé yẹn ni pé torí pé ó sọ wípé òun ò fẹ́ máa gbowó lé láwọn èèyàn fẹ́, òun náà fẹ́ fi lé, òun náà fẹ́ máa káwọn èèyàn máa gbélé yẹn bẹ́ẹ̀, kó òun fẹ́ gbowó lé pé wọ́n sùn lánàá ni. Oníbẹ̀ ló ti weak Oríyọmí ẹ, ibẹ̀ ló Yọmí ti weak, ibẹ̀ ló yọ ti weak pé ìwé táwọn sànù wọ́n tó yẹ pé òun fi bẹ́ẹ̀ ní okùn àtisẹ́ tó ń fún ẹni kọ́sẹ́ kí ni o pé òwò náà fẹ́ mọ ibi tí mo gbé ibi wá tó mọ̀ bẹ́ẹ̀ pé tó rán bọ́ọ̀ wá ń sọ fẹ́mi wí ń bẹ́ẹ̀ pé Oríyọmí jẹ ìlọ́tọ̀ fowó mọ́lẹ̀ nígbà tó bára lé yẹ ipò Oríyọmí jẹ ó tẹ́ bá kó ṣe bá bọ́ bẹ́ẹ̀ ṣe bá Oríyọmí jẹ́ fún mi, ó kàn dẹ́m tó pọ̀ náà ti ń gba kó gba, ó kàn dẹ́m Oríyọmí gan mọ́. Ìtẹ́mi fáfá ń pé ọ̀rọ̀ tó sọ yẹ
Bó ṣe ń kan Òṣùpá mágbélébì tán record ẹ̀. Tó bá play Àwọn wà lọ́wọ́ mi náà.
Kẹ́ ní voice note yẹn lọ́wọ́.
Ọkùnrin automatic Fóònù mi ò ní lọ mi lè send ẹ̀ o.
Ó yẹ send ẹ̀ wá.
Fóònù mi automatic ló ń record náà.
Ẹ ti sọ síta already, ó ti wà síta already.
Ẹ gbọ́, mi lè send ẹ̀. Tí n bá jù síta ní àwọn èèyàn máa gbé káàkiri, wọn máa fi kọjá máa gbélébì náà. Wọ́n máa fi kọjá máa gbélébì káàkiri náà.
Kí lóun sọ? Ṣé kò ní point nǹkan kan tó sọ kán tó sọ̀rọ̀ débi tán sọ̀rọ̀
Tẹ́mi bá tẹ́mi bá jù síta first, mo pé mo sọ fún mo ní kó sọ pé voice note ìgbà tí màá tẹ̀ jọ sọ̀rọ̀ nípa Oríyọmí, nígbà tó di pé owó orí ògbádé, owó tó jẹ mọ́lẹ̀ pọ̀, mo sọ pé wà lọ́wọ́ mi.
Àṣàní o, ṣe rí voice note yẹn jẹ́ now or ó jẹ́ before?
Yìí tó ṣe ò dáa.
Nǹkan tí Saheed Òṣùpá sọ, ó ti finish Paso.
Ó pọ̀ jù náà.
Nǹkan tó sọ ti pọ̀ jù.
Olóyè bí wọn understand yìí kò ṣe àmọ́ olóyin ni gbogbo wọn, ẹ mọ̀ pé ẹ̀wọ̀n bàbá wọn náà wọ́n ṣe ń ṣe nìyẹn.
Ọ̀hún láti sinẹ́, láti sinẹ́, láti sinẹ́, ẹ jẹ́ bèbè kan lọ́wọ́ yín.
Nígbà How old lẹ rò pé voice note yìí jẹ́?
Ẹ jẹ́ bèbè kan lọ́wọ́ yín. Ẹ jẹ́ bèbè kan no.
How old?
Láti sinẹ́, ẹ jẹ́ bèbè kan lọ́wọ́ yín.
Ẹ wọ bàbá wọn náà, ẹ wọ Kollington àti Barrister.
Ẹ ní fọ́sọ̀ Ẹ máa gbọ́.
Wọ́n ṣe máa ń ju sọ́ọ̀kì síra wọn.
Ẹ jẹ́ máa gbọ́ mi. Ẹ jẹ́ máa gbọ́ mi, ẹ jẹ́ bèbè kan lọ́wọ́ láti sinẹ́.
Ẹ hold on, Àṣàní, ẹ hold on.
Láti sinẹ́, ẹ jẹ́ bèbè kan lọ́wọ́ yín. Ẹ ní fọ́sọ̀ tẹ́yìn gbọ́ yẹ o, ó fi ní sí Pàṣọ. Ó yẹ wá pé fọ́sọ̀ yẹn sí àwọn fún orin ọ̀rẹ́bú tó Òṣùpá kọ jáde tó fi àtàkùn Òṣùpá, tó fi àpá Pasuma àti fọ́sọ̀, èwo ló burú jù méjì? Torí pé lè jẹ́ pé recording Àkílẹ̀ ń sọ ìdá tó pé jẹ́ recording yìí tó Òṣùpá sọ jáde tó ti fi bú tó fi bú Pasuma.
Ṣẹ́rí eléyìí. Bọ̀dá Kúnlé, ẹ̀ka náà, mo fẹ́ engage yín ni, ẹ faraba, ẹ má rush, mo fẹ́ engage yín ni. Òṣùpá sọ, ṣòrántí ọjọ́ tó wálé mi tó wá jẹ́ àmàlà, ìwọ pẹ̀lú Matthew Ìdìdówó onítàyìndé olówó ayé ti máa ń pọ̀ jù, ó ní ká parapọ̀ ká fún wa sí ugbẹ́, mo ní ká fi sílẹ̀ gidi kan. Ó ṣáà.
Ok, ibẹ̀ yẹ.
Ṣé ìyẹn wá lè tó eléyìí tí Saheed Òṣùpá lọ sọ pé ẹ mọ̀ kó ti fíní, ó rí gbogbo orin tí Pàṣọ ti kọ, kò tọrọ lè kéèyàn máa sọ òun, ó rí dínkù gbogbo wàhálà Pàṣọ.
Láti sinẹ́.
Ẹ̀ ń sọ yé èèyàn.
Orin kan tẹ́yìn mọ̀.
Kò ṣe àmọ́ olórin ni gbogbo wọn. Ẹ mọ̀ tó bá fẹ́ tó bá bí wọ́n ṣe ń ṣe nìyẹn.
No.
Lọ́nà orin tí Òṣùpá ti kọ sínú album tó fi fíìmù ó pọ̀ ju voice note lọ.
Ẹjọ́ ẹ̀yin Ìbàdàn
Orin tó Òṣùpá ti kọ.
Ẹ̀gbọ́n Kúnlé, ẹ jẹ́ ń gbọ́, ẹ jẹ́ ń sáré gbọ́ opinion iná ẹjọ́.
Bóyá Pàṣọ tàǹtà rọ́bà.
Ẹjọ́ ẹ hold on, mò ń gbọ́.
Sẹ́yìn ò lè ju eléyìí lọ tẹ́ ń gbọ́ yìí.
Mo gbọ́ táńtà rọ́bà.
Ẹ ẹ.
Mo gbọ́, ẹ mo gbọ́. Ṣé rí ọ̀rọ̀ orin yàtọ̀ sí ọ̀rọ̀ eléyìí nígbà tí wọ́n ẹ mọ nǹkan tọ́rọ̀ yìí tó bá pẹ́ nígbà ẹ ò ẹ mọ nǹkan tọ́rọ̀ yìí fi powerful. Bọ̀dá Kúnlé, mo ti get ibẹ̀ ẹ́ sìn. Ṣé rí ọ̀tò, ẹ mọ nǹkan tọ́rọ̀ yìí tó bá pé wọn ò ṣẹ̀ parí ìjà, wọ́n ṣẹ̀ṣẹ̀ parí ìjà lọ̀rọ̀ yẹn ṣe powerful lọ́wọ́ tó jáde yìí. Tó bá jẹ́ pé wọn ò tí ì parí ìjà tọ́rọ̀ yẹn jáde, kò kan ayé. Ó yẹ yín sìn, nǹkan tọ́rọ̀ yẹn fi wà heavy nìyẹn. Kì í ṣe lọ́wọ́ yìí ló yẹ kí voice note yẹn jáde.
Ìrọ̀, kì í ṣe pé wọ́n ṣẹ̀ parí ìjà, torí pé ó jẹ́ voice note.
Wọ́n ṣẹ̀ parí ìjà, ṣẹ̀ mọ́ wọ́n tó mi ní torí ẹ̀.
Torí pé ẹ máa gbọ́ mi, torí pé ó jẹ́ voice note ní.
Ẹ jẹ́ ṣé wọ́n wọ̀n ẹ jẹ́ ní kò wọ̀dà kúnlẹ̀ ní sùúrù, ẹ jẹ́ kí n yanjú ẹni tó wà lórí fóònù yìí. Ẹ mú fẹ́ engage yẹn ní sùúrù. Mo ń gbọ́.
Ẹ tó fàjà Òṣùpá àti máì, wọ́n ní máì kó kí ọ̀nà gbéṣòro kan bá Òṣùpá, Òṣùpá bá solve ẹ̀, ó tún wá bímọ, ó tún wá lọ bó Òṣùpá gbà á, ṣe bí last week mo sì fún ẹ lówó kan, ìwọ lè tún wá pa mi fún.
Ẹ má jẹ́ ẹ ọ̀nà another topic rẹ ti kúrò lórí topic tẹ́ gbé wá.
Mo kàn ṣàlàyé.
Ọ̀rọ̀ ẹ má ṣàlàyé. Ẹ mo fẹ́ engage yín because nǹkan tẹ́ fẹ́ bring out jáde nínú voice note yẹn tẹ́ fi sọ pé kí n lọ wo táǹtà rọ́bà. Kí ni táǹtà rọ́bà? Ọ̀rọ̀ cherry, nǹkan tọ́rọ̀ yẹn tó fi wà powerful right now ni pé àwọn Pàṣọ àti Saheed Òṣùpá, they are in good time right now. Kó tó di àná, they are in good time. Mi wàá mọ nǹkan tó ṣẹlẹ̀, mi mọ reaction tí Pàṣọ máa rí sí ọ̀rọ̀ yìí. Ọ̀rọ̀ yìí ò ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀rọ̀ yìí ò ṣe ìgbà táǹtà rọ́bà tẹ́ ń sọ yẹn. Ọ̀rọ̀ yìí ò kì í ṣe voice note yìí ò kì í ṣe ìgbà táǹtà rọ́bà tẹ́ ń sọ. Recently, voice note yìí ò ti pé èyí ẹ̀ gan. Ṣóyè ń sìn.
Báwo lẹ ń ṣe mọ̀ pé kò tí ì gbé ìyè? Báwo lẹ ń ṣe mọ̀?
Láti Láti sinẹ́ ní tí ò yé yín, mo yẹ kó yé yín, tí ò yé yín pé kéèyàn tó lè
Ikọ̀ ọmọ yẹn sọ.
Pẹ́ náà, ẹ mọ bó ṣe ń ròyìn náà.
Òun náà mo sọ fún láti sinẹ́, ó dẹ̀ fọ́ ní sí mi, kéèyàn tó lè sápò
Ṣe ń lọ àbẹ́yìn.
Ó ti ní, ẹ máa gbọ́, ó ti ní plan nù tẹ́lẹ̀ kó tó máa ẹ tó máa lọ lé ẹ̀ tó ń fún ẹ lówó tó record ẹ̀. Ó ti ní plan nínú tẹ́lẹ̀ kó tó pé gbogbo ó ti ní agenda àti tó fẹ́ ṣe nínú tẹ́lẹ̀. Ẹ tó máa lọ lé ẹ̀.
Tó bá jẹ́ pé mi lòṣùpá, tó bá jẹ́ pé mi lòṣùpá àti Pàṣọ ni wà láìtàlá, kò yẹ kán tiẹ̀ bára wọn jà.
Ó tẹ̀ ti ẹ ọgbẹ́ wọ́n ti ń jáde látàárọ̀ náà pẹ̀lú gbogbo fọ́sùn tó gbé jáde. Ó gán ti regret náà. Kí ló tún kan Sunday Igboho tó tún gbé Sunday Igboho jáde? Àfa àfilẹ̀ yẹn gẹ́gẹ́ ni mo sọjà yìí, mo pè náà, mo pè, mo sì pè Ó kò mọ̀ pé ó máa bá fáyà.
Ẹ ó máa regret. Ẹ máa gbọ́.
Ẹ wo tàfà tó lọ mú mọ́.
Regret because kò lè ní èèyàn lẹ́yìn tó àwọn Pàṣọ àti
Ẹ bá
Kò lè réèyàn tó máa support voice note yẹn. Kò ní rẹ́ni tó máa sọ pé voice note yẹn, nǹkan tó ṣe dà, kò lè rí team lẹ́yìn ẹ̀. Ó dàbí ìgbà tó ń record èmi náà ni.
Ẹ kó ṣe rí nìyẹn. Ẹ̀yin náà ẹ pé ok, ẹ̀yin ẹ fìgbà tí náà jọ ìgbà tó record yẹn fi jọ́ọ̀jì báwo ṣe fi.
Mo fi bad now.
Exactly, tó ṣẹlẹ̀ nìyẹn. Ewu àtẹ tó ń lọ lé.
Ẹ Saheed Òṣùpá fi bad báyìí náà.
Ọlọ́rọ̀ wọn.
Saheed Òṣùpá fi bad ló ṣe é explain.
Because kò believe kò lè tó pé mi fẹ́ mọ́ tó wà láàrin ọ̀bọ. Nǹkan ń fẹ́ ká dìmú ni pé ṣé mo bẹ kí ló tó fẹnu sọ tó wà láàrin àwọn pé ẹ threat tó ló ń threat Bí first note ẹ̀ jáde.
Ọlá lórí kí ló dé tó bá dá sọ̀rọ̀ yọ Ọlá lórí.
Olóń threat ẹ̀ tó fẹnu sọ.
Mi láì kí máa inject táwọn Yorùbá ti sọ̀rọ̀.
Ó yá, ẹ̀gbọ́n Kúnlé, ẹ má ti
Game tí wọ́n ẹ máa gbọ́, one minute. Game tí wọ́n bọ̀ ń play ni pé ó ń fẹnu sọ nǹkan tó ní Òṣùpá threat ẹ̀ bọ̀ àwọn voice note tó ní tó lè fi ní ẹ̀ òun play kí ló tó play ibi tó ti threat ẹ̀ nínú voice note jáde.
Ẹ yẹ ẹ ní point ń bẹ̀ yẹn sẹ́, ẹ ti sọ yẹn múlẹ̀, ẹ ní point, ẹ ní point.
Exactly, nítorí pé gbọ̀bọ̀ ìmọ̀ ọmọ tó ó fẹ́ tó ń blame pé pt ló wá pé tó bá play jáde, àwọn èèyàn máa pọ̀ tó máa wà lẹ́yìn, wọn máa support o pé ah, bọ̀ ó bá fáyà lé lórí ní ìsìn báyìí, because ní tó ṣe ní sọ máa fi lé ògbé gbogbo àwọn tó máa mọ̀ tẹ́lẹ̀ tó máa mọ̀ sun tó jẹ́ gidi, gbogbo wọn máa sá lẹ́yìn ẹ̀, wọn lé wọn lé máa pè mọ́. Ó fi kíní, ó fi kó bá rẹ̀ ni, ó fi lé ògbé ẹ̀ kó lára ẹ̀ nínà.
Àbáyàn sọ̀rọ̀ lọ dájọ́ máa wá record náà yẹn kéèyàn máa
Ẹ tó máa ń lọ lé ẹ̀, ẹ tó máa ń lọ lé ẹ̀, tó máa ń sun lé ẹ̀, ìwé òkè ló ń threaten ẹ̀ ní tó fi threaten wò sọ̀kan jáde tó ló fi threaten pé màá pẹ́ wà bí ẹ̀kọ́ òkú òwò sọ ẹyọ kan jáde ò dẹ̀ play ẹ̀, ó kàn ló ń threaten ẹ̀. Òkè ẹ wo àfàjàmì tó lọ dákọ̀ náà, kí ló kan àfàjàmì ibẹ̀ tó fún dákọ̀ yẹn náà tó lọ fi nǹkan kọ̀ yẹn náà lọ́rùn? Ó dẹ̀ máa lọlé àfàjàmì, ó máa lọlé àfàjàmì yẹn náà tẹ́lẹ̀ tó mọ̀ ó máa ó súnmọ́ dáadáa, ó máa lọlé ẹ̀. Òun àti bọ́ọ̀ kan báyìí tó tóbi tó ń jọ bọ́ ṣe skit yẹ tó bàbá báyìí, ó máa lọlé ẹ̀ náà. Bọ̀bọ̀ yẹn gangan òun ní òkè ó ti padà bó ti bú lọ́wọ́ náà torí tó plan wà kọ́ ló bá ó padà bá fáyà rẹ̀ sí omi.
Ó dàbí tó bá kòwò náà tó ń ranjú lórí fóònù, tó ń ranjú lórí media ẹ tí kí ti ń kàbí kí náà lòun ń jẹ ẹ wò yẹn náà bó ṣe ń ṣe tó ń ranjú fẹ̀ tó ń ranjú fọ̀.
Funny thinker.
Pé kí ni ẹ wò yẹn náà nígbò yẹ at the end of the day, owó ló tún tọrọ ọgbàlẹ̀ fún. I don't know báwọn èèyàn ṣe máa ń sọ. Ẹ wà àwa Yorùbá àánú wa gbọ́n ti pọ̀ jù Nàìjíríà jàre. Ọdún bá ti rẹ́ni tó sunkún síta, olóòwe máa ti because olóòwe dẹ̀ fi ó fi.
Òṣùpá tó kọ wípé ẹni tẹ bá ń bá rìn kẹ má fura sí, ẹni tẹ bá fura sí ni kẹ yẹra. Sẹ́yìn pé tó fà bá fura ni, tó bá fura sí pé ọmọ ẹni ṣé yóò máa jẹ́ kó súnmù tó ṣèjì
Ẹ jẹ́ ká gbọ́lá Glory náà.
Ẹ mú kí gbogbo lè jàre. Ẹ mọ̀ pé tí ẹ mọ̀ pọ̀rọ̀ bọ̀dá Kúnlé, ọ̀rọ̀ wọn dàbọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn tẹ́sìn bá ti lọ sódò lọ́wọ́ mi báyìí, ẹ kò ní sẹ́ni tó máa fẹ́ mú wá pọnmi lódò, àwa fọṣọ lódò mọ́. Ọ̀hún tí tẹ́sìn ẹ bá mú mi tó bá yó tán, òun lọ̀rọ̀ bọ̀dá Kúnlé. Yẹ ṣe rí, èmi kàn blame àfàsùnà ẹ̀. No matter anything tí ò bá lè ṣẹlẹ̀, ẹ kò yẹ láti máa play gbogbo àwọn recording tó ń play síta yẹn. And of course, èmi ò mọ orí síta pé record yẹn o. Èèyàn tó bá ti record yẹn, aláìdáni, ìkà ni, ó ní aburú tó fẹ́ ṣe. Ìjọ tí n bá ti báyọ̀ ṣe, tí n bá discover pé mi àti ẹ̀ sọ̀rọ̀, ó record mi, ẹ̀ máa sá fún ni. Ó ní àwọn ọ̀rọ̀ tí màá máa sọ fún un. Ọ̀rọ̀ tó bá ti wà important, mi ní ever sọ fún wọn. And again, ọ̀rọ̀ tó bá ti jẹ́ pé ẹ n fẹ́ sọ̀rọ̀ kan, fẹ́ máa sọ fún yàn ọkọ o, máa kọ́ bí lọ́wọ́ ẹ pé wá, ọ̀rọ̀ tó fẹ́ sọ fún mi yìí, ẹ ṣé o ti sọ fún yàn kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí? Tó bá ní o sọ fún lágbájá, máa ní mi wà interesting, má tẹ̀ sọ fún mi mọ́ ni, mi ò fẹ́ gbọ́, because tó bá pa sọ fún mi, ẹ tó sọ fún tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tó bá lọ padà sọ fẹ́ lò míì, tọ́rọ̀ bá padà jáde tán, ẹ àwọn ọmọ ìbílẹ̀ pé ta ló sọ fún sọ fún lágbájá, sọ fún tàbí dùn ni. So èmi ò ní mọ̀, ẹni tó sọ fún mi ò ní mọ̀, ìwọ ọlọ́rọ̀ nìkan gan ló máa mọ̀ òye yín sìn. So ojú gbẹ lọ, ẹ mọ àwọn olórin wọn máa jẹ kò sí Òwò kan náà lọ́jọ́ ń ṣe, wọn ò lè like ara wọn dénúdénú, no matter bá ṣe jẹ́. Fine, the same fans ló ná for everybody wọn ṣe get me, but still ẹ̀tẹ̀ náà, ètò àwọn fans tó ń ṣe gangan inú ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ tó bá ṣẹlẹ̀, olú máa ń pọ̀ jù níbẹ̀, ṣe get me sin? And simply because kí dẹ̀ ní pé àlóyún máa ń wá pé ah, kọ́mọ̀ pé ah, àwọn làwọn wà ń bẹ̀, àwa la lè sọ̀rọ̀ jù, kò yẹ yín sì yín. So àfàsùn náà yẹn, ó ṣe mistake gidi gan wọn. Tó bá lọ báyà fún nǹkan lẹ́nìí, tó bá ṣe fún ẹ, tó bá tún lọ bá lọ́la, tó bá ní òun ò ní, kò wá ní pé kó máa insult ẹ, kó máa bàjẹ́ àkànkàn báyẹn. And of course, Saheed gan ti ó ti padà orin tó padà kọ́ ní ìsìn yẹn, ó ti sọ fún pé ogun tó wàá sọ síta kì í ṣe má jẹ́ agbósìn bẹ́ẹ̀, nǹkan táwọn ti parí sẹ́yìn ni òun lè ṣe wọ́n á tú síta, ṣe get me sìn yìí? So tísàdé wá fi àjẹ́ ọmọ nígbà ó fọwọ́ lágbá, ó fọwọ́ lágbá, fọwọ́ lágbá lójú ni. Kò sí ẹni tí ògán fúnra tó mọ̀ pé ó ò tó, ó ò tó, no matter ẹni tó máa bá lè ṣe fún ẹ, fílẹ̀ fọ́ lóhun kó máa wá ta, kó máa bẹ̀rẹ̀ sí máa play àwọn nǹkan tó yẹ kó tiẹ̀ play síta tó lè bà nǹkan jẹ́. Kó dáa ó kí ojú fún ẹ̀sùn síta ẹ̀ respond tiẹ̀ là ń gbọ́ àgbọ̀tẹ́ tó béèrè nǹkan tẹ́jọ́ ń sọ kó tó dípò fún respond yẹn.
You get it.
Exactly.
So àwọn people yẹn, they know what they are doing. Ìka ní gbogbo ìka ló pọ̀ ní gbogbo wọn tó wá sọ pé ìka Yorùbá ó máa rán kó lọ drag àwọn èèyàn. How many people sáré kó lọ drag rí?
Brother.
Ìyá mi.
Bí ọ̀rọ̀ ìyàwó Portable tó ń fà lọ́wọ́, ẹ̀rí nǹkan tí yẹn náà tó bọ́ síta tó sọ pé ńgbà tó ń wà ní ilé ẹ̀, ó máa gbá pẹ̀rẹ̀, ó máa wà pẹ̀rẹ̀, ó máa porúkọ Ìyábọ̀, ó máa porúkọ Davido, ó máa pé bó bá mi gbàrà wọ́ wọn. Ẹ can you imagine? Lẹ́ni tó dẹ̀ sọ pé ó bímọ fún.
Portable náà fún ara ẹ̀ náà, everybody mọ̀ pé yes, Portable lè ṣe é because ogun máa ń ṣe ní ṣòwò, ó máa ń ṣe ní gbangba wálé àní ẹ mẹ́ta mẹ́gbẹ́ tó ti lọ sórí orí ògùn ìwọ tó wá ṣe ní fine, kò make sure orúkọ á kàn máa pè generally ni ògùn o bá mi ṣe lágbájá bẹ́ẹ̀ tẹ̀wé ló mẹ́tí wọ́n á sọ fún ẹ ògùn kíní kan kíní kan o. Ẹ so everybody mọ̀ pé Portable ti ẹ̀ náà ẹ tí yóò bá ṣe wèrèwèrè ẹ kò lè náwó lọ́wọ́, kò lè náwó lọ́wọ́. Ẹ so gbogbo ọkàn lo tactics pé káṣá máa fi nǹkan wá nǹkan jẹ ni. Àwọn tá a fans wọn tá à ń gbọ́ wọn la máa fún wa lọ́pọlọ láì jẹ́ kí n tó ṣe kó wọ̀ wá, kó wọ̀ wá, kó wọ̀ wá lórí. Entertainment ni wọ́n kàn entertain wa ni òye ń sìn yìí. So gbọ́ gbàgbó yẹn, mi ò tẹ́ ń rí sí náà máa ń kà fẹ́ pé wọ́n ń kà schools.
Tèmi ò ní títí tèmi lọ́pọlọmọdé tèmi, tó bá yẹ pé mi ní Pàṣọ àti Òṣùpá ni kọ́ranjé wà bẹ́ẹ̀, kọ́ má tẹ̀lé jẹ́ kí gbogbo ó ti pẹ́ ni, ó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ni, kọ́ má jẹ́ olúkálukú ń bù sí péjì ẹ̀ ni.
Of course.
Olúkálukú ló máa mọ̀ wọn rẹ̀, olúkálukú ló máa mọ̀ wọn rẹ̀. Kò ní kò yẹ kó jà lọ, ó yẹ kó tẹ̀ lójú pé a ti gbọ́ ẹ ṣe. Olúkálukú ló máa mọ ibi tó belong sí, ló máa mọ wọn ara ẹ̀. Tó bá ní pé nǹkan tán ti jọ ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ọ̀gá ara wa ń ṣe gbá ni pé àìní yìí inú náà wọ́n ní inú ló kú ẹ ṣí ń gbé òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Because ṣe àwọn fans, nǹkan táwọn fans máa ń dálẹ̀, táwọn fans máa ń dálẹ̀, òun ló ń lọ yẹn, òun ló ń lọ yẹn. Ọlọ́run á gbàkóso.
Ó kàn yẹ pé àwọn people wọn ní ọwọ́ gan.
Ẹ ká sọ, mò ń bọ̀, sọ̀rọ̀ lọ, mò ń bọ̀.
Ẹ ká sọ Mr.
Okay.
Yàrá àwọn people yẹn wọ́n ní ọwọ́ gan.
Wọ́n ti
Ẹ wo ẹ Lizzy Anjorin, ó ṣe show kan lánàá tí kò fi just like pé kò fi advice Saheed Òṣùpá náà níbi ẹ̀gbọ́n mi, mi ò bóyún o, àfàsùn
Ògùn irọ́ òyìn ò ń ṣe advice.
Ẹ̀gbọ́n mi ṣe mọ ẹ pé 400 million kan lẹ́kẹ̀ẹ́ mi náà ná fún case kan gbà kan. Owó tẹ ṣe fún mi yẹn náà, ẹ ṣe pé wà lọ́ba lọ àbọ̀ ń padà bọ̀. Ẹ nísìnyí ọmọdé ìjáde ó ní ẹṣin gbẹ ṣàwọ ẹ̀gbọ́n mi à ẹ bá fi sílẹ̀ ni ẹ̀gbọ́n mi ẹ náà ti ṣe tó jù yẹn lọ wọn à
Tí Lizzy ṣe yẹn nítorí Sọlá tí Saheed Òṣùpá mú lọ sọ́dọ̀ bọ̀bọ̀ tó ń talẹ̀ yẹn, torí ẹ̀ ṣe ṣe tó jẹ yẹn. Ẹni tó bá ti súnmọ́ Fọlá, Lizzy máa jáde fún un. Owó nìyẹn, Saheed gbogbo yòókù ló jẹ. Ẹni tó bá ń bájà téèyàn bá ti súnmọ́ báyìí, onítọ̀hún ti dá.
Exactly, tó pé Saheed Òṣùpá ti ó ti wà, ó ti jẹ́ ọ̀rẹ́ tó pọ̀ Òṣùpá ti jẹ́ ọ̀rẹ́ Saheed ìbílẹ̀ tọ́jú ọjọ́ ìtọ́jú ogun náà talẹ̀ ogun ìtorí Saheed bẹ́ẹ̀ ni Òṣùpá lu fi ta Saheed. Ebi Òṣùpá ló kọrin fúngbà tó ṣe kínní ebi wọn àti Lizzy jọ close tẹ́lẹ̀, nítorí kí n dá sí nítorí kó tó pọ̀ kó súnmọ́ kó fẹ́ kó kò yẹ kó bá Saheed ìbílẹ̀ sọ̀rọ̀ Ó yẹ kó yẹra fún Saheed Ìbílẹ̀.
Kò ṣẹlẹ̀ yóò lè sọ pé torí Sí kí má wàá bá kí má máa bọ́ nítọ̀hún jà àbẹ́ni tó bá ń bájà kí má bà ṣe láìpẹ́ ò rí bẹ́ẹ̀.
Nítorí ń ta sí nìyẹn. Tí òfin
Ṣe
Ó rí bẹ́ẹ̀ náà. Ó kàn máa fọwọ́, ó kàn máa bẹ́ẹ̀ nìkan jà tọ́ bọ́ gbólé lójú. Nítorí àwọn tó máa ń support ẹ̀ náà, tó máa ń gbìjà Lizzy yẹn, tó máa ń ṣe blogger káàkiri, tó yẹ pé ìlú mọ̀ máa wọ̀ ni ẹ̀ tí yóò bá ti bú ẹnìkan lé ní ẹni yẹn ò sẹ́yìn tó pé ó ti jẹ́ pé òun àti ìjà gbogbo yín máa bẹ̀rẹ̀ sí bú ẹni yẹn.
But àwọn èèyàn máa Ní ọmọ ẹ ṣe wẹ́rẹ́ nídìí ẹ̀, èèyàn bá ń jà ọ̀rẹ́ mi, nítorí ẹlòmíà sọ pé tọ́ ọ̀rọ̀ ọ̀tọ̀ ọ̀rẹ́ mi ọ̀tá mi.
Ẹni ìjà tí máa bú ẹni yẹn náà. Exactly.
Láyé láyé
Gbogbo Lizzy bẹ́ẹ̀ nìkan jà, òun àti ẹnìkan tó ń búra wọn tó kó wọn láti Lizzy, wọ́n náà máa bú ẹni yẹn. Ẹni àti bú ẹni yẹn tó bá tẹ́ni ò bá bú ẹ, ò ní ìdàtí bú ẹni yẹn náà. Òun àti Lizzy náà jọ ní katakọ́jọ́ máa fà á lọ. Bọ̀tọ́ ẹgbẹ́ nìkan bú Lizzy báyìí tó kó wọn ti jẹ́ kó láti Lizzy o, àwọn náà wọ́n dẹ̀ máa bá jáde, wọ́n máa drag ẹ̀, máa wò bá pé ẹ ní ìdàtí wà kọ́ dákẹ́, máa wo gbogbo wọn gbà mí. Torí pé ó ti súnmọ́ Saheed Ìbílẹ̀ kó àti Lizzy Òṣùpá Saheed Ìbílẹ̀ jọjọ́ rẹ̀ wọ́n jọ lọ káàkiri.
Wọ́n bì báyìí tó ní ta ló ní kí n fi kò lábí, kò séèyàn kan bí.
Olóyèdè, Barrister Olóyèdè.
Kò sí èèyàn kankan bí.
Làbí náà ti wà lókè.
Nípa ọ̀rọ̀ Bíọ́lá ní Portable ṣe dá sọ̀rọ̀ pé ó fọmọ bu kò ní ń bù ó tán. Nǹkan tó sọ nìyẹn tó fi di pé bóyá Portable náà ẹ̀dẹ̀mọ̀pọ̀rọ̀ ẹnu yẹn náà ò dáa. Ìyẹn ẹni tí ò dáa, ọ̀rọ̀ ẹnu ò dáa, wọ́n jọ máa fúnra wọn jẹ ni. Pọ̀ṣáré àwa èèyàn, àwa wọ́n ṣàgbàlẹ̀ ṣe ń pè àwa followers wọn, àwa gangan yìí tá à ń dálẹ̀ nínú ẹ̀, òun ló pọ̀ jù. Ah, ẹ lọ wò ó, sọ báyìí, ó sọ báyìí. I don't know. Yorùbá inú ìmọ̀ jágbó fẹ́ sinmi ogun.
Ẹ mọ̀ pé ìdí ọ̀tẹ̀, ìdí ìbàjẹ́ lẹ́lòmíì ti ń jẹ.
Ìyẹn ti Lizzy o, kò ṣẹ̀ mí, kò ń ṣọ̀tá mi, kò dẹ̀ ṣọ̀rẹ́ mi. Èpè nìkan tó máa ń ṣẹ́ ọmọ tó níwà téèyàn bá ń jà kan fèsì onítọ̀hún bọ́tí èpè ọmọ nǹkan kan yẹn, ìyẹn ni òfin jẹ́ kèmí gba
Ṣẹ́rí sísà, ṣẹ́rí ọ̀rọ̀ Lizzy àtàwọn tó bá ń bájà yẹn, ẹ má yẹ kí ọkàn kan dá sí, because nígbà tí wọ́n ń ṣe gbogbo ẹ̀ lẹ́yìn àmọ́ àsí ń bẹ̀ o, kò yẹn sì yìn lóòótọ́. Ìpè tó ń ṣẹ̀ yẹn, ó jẹ́ ó máa ń pọ̀jù, bọ̀tì kó tó di pé èèyàn máa gbé, èèyàn máa dé lẹ́yìn yẹn, máa pe ilẹ̀ ọ̀gẹ́ àfọkọ́rí orí àbí báwo ló ṣe ń pè, máa pe Ògún, máa pe Ṣàngó, á jẹ́ wípé wọ́n ti jọ dé ibì kankan, wọ́n ti jọ jẹ nǹkan níbì kan náà ní ẹgẹ́ bí ń sìn yìí. So àwọn people yẹn, èmi ò tẹ̀ ẹ́ ń tí bá kàn ń gbọ́ ọmọ kan máa fún cash cruise pé nǹkan máa gbọ́, nǹkan máa fi rẹ́rìn ni. Èmi ò ń dá sọ̀rọ̀ wọn, kò yẹn ń sìn yìí. Èmi ò àwọn náà ó fi lè wọ́n náà ó ṣépè kan lánàá pé ẹ gbẹ tẹ̀ ń sọ̀rọ̀ pa ọ̀rẹ́ ẹ wọ́n tó wà wọ́n jọ bá mi dá sọ̀rọ̀ Ògún ò bá mi fẹ̀jẹ̀ ọ̀wẹ̀ ẹgbẹ́ tẹ̀ ń sọ̀rọ̀ pa Ìyábọ̀ Òjó, ẹ mọ ìyá tí Ìyábọ̀ Òjó fún mi, ẹ ṣe kíkọ iye ilẹ̀ bá mi mú wọn. Àà kí ló dé, kí la gbé, kí la jù ẹgbẹ́ ẹ̀kọ́ èmi sì yín. So ẹ bẹ́tà ẹni tó bá ti bá dé sí ìjà kébùdí ra fi sílẹ̀ kó jọ máa bára wọn kú lọ, kakọ̀ máa gbọ́ èyí tó bá jẹ́ fat, kakọ̀ máa yọ káànù àmọ́ káwọn ṣe kí ni káwọn fi ṣe lẹ́sìn fúnra wa.
Ọjà ẹjọ tẹsán pa ọ̀rọ̀ Lizzy ti tó ṣé o Lizzy kò mọ.
Ẹ̀gbọ́n mi, ok na ṣé lọ́ọ̀yà ti wáyé báyìí ni.
Ẹjọ ń tọrọ Ọlọ́run tèmi yé mi.
Nah.
Lábí.
Àdúrà gẹ̀. Ó dẹ̀ lọ bí sálábí ti bọ́ọ̀lẹ̀, ó dẹ̀ bọ́ lọ pé lọ́ọ̀yà ni o.
Ìmọ̀rú lọ́ọ̀yà wa yìí gan-an.
But ní weekend wọn ṣáà ń ṣe kóòtù ní weekend ní.
Bàbá mọ̀ náà nà.
Wọ́n wá sókè kan jẹ́ kó yẹ kó tó wá fẹ́ yanjú.
Onílé.
Onílé bàbá ìyàwó wà fún palẹ̀ mọ́ o.
Onílé alọ́ba.
Wà fún palẹ̀ mọ́.
Onílé alọ́ba.
Wọ́n mi máa fa lọ́ba sí mọ́.
Báyàwó tó di kọ.
Àwa nìyẹn o, ẹ ṣe wọn ọjọ́ máa mo dúpẹ́ máa.
Bàbá ìyàwó àti ìyá ọkọ, èmi náà yọ ọkọ ni mí, ọmọ tèmi náà fẹ́ ṣe ìyàwó lọ́gọ́sì.
Ẹ̀yà ok, ní August.
Àlọ́ mi ò ẹ kú
Ọlá glory.
Adé o.
Onílé ní sẹ́.
Ẹ ká sọ sá.
Ẹkú palẹ̀ mọ́.
Àwa nìyẹn sá o, ẹ ṣe kan ní sá.
Ọlọ́run bá mọ́jọ́rò.
Àmì Ọlọ́run.
Àmì kọ́ ọ̀nà ní sọ̀rọ̀.
Kí wọ́n á fẹnu Google trophy, kí n fẹnu Google trophy.
Wàhálà ẹ̀ sí Naija ni ó dùn mí.
Èmi láyé àmì máa ń ṣègùn tọ́ o. Olóògùn
Àwọn trophy tó máa ń làágùn yẹn, tó máa ti tutù, tó máa làágùn.
Tó ti sẹ́ burúkú burúkú.
Mr. Ran.
Tí bá dé Nàìjíríà báyìí, mo máa ń load trophy bá ti lọ sí just báyìí fún Pàpàpà ni.
Bàbá ìyàwó kí o.
Àwọn OPC ẹni á ní àlàáfíà àwọn òrírò èèyàn bíi tèmi níbi kò síbi tí mi ti bí bá jókòó sáà ní OPC báyìí, wọ́n ń dá nǹkan lọ ni wọ́n bá lu ẹbu màá tẹ́ wọ́n á ní àá wọ́n lè ju ẹ fún mi, ọmọ òrukàn ni mí, ẹ má jẹ́ káyé pa mí. Á ní àwọn máa wò gbóró ẹ̀dá wo nìyá yìí.
Ẹ forúkọ Jésù lò, ẹ forúkọ Jésù.
Ṣé irọ́ mẹ́ta lọ́kan, mẹ́ta lọ́kan lèmi o, mẹ́ta lọ́kan lèmi o. Ilé olórìṣà náà ti bí mi. Ah. Ilé olórìṣà náà ti bí mi o. So gbogbo ẹ ni mò ń ṣe pọ̀ o. Nígbà tí n bá ti pààyàn, ìwọ tó bá dẹ̀ fẹ́ sáré sọ mí, apá máa pa ni. So àti jẹ jíjẹ, àti mu mímu, àti wẹ̀ wíwẹ̀. Ikú ayé kan ò dẹ̀ lè pa wá mọ́ àfitọ́ Ọlọ́run.
Èyí ò omi o.
Ah, ọ̀sà o, ọmọ mi ni mí, ọmọ mi ni mí gidi gan ni. Ọmọ river nìyá mi, ọmọ river ni mí, so ọmọ mi ni mí.
Àbí sùúrù.
So ẹnu ò ṣe é.
Ṣé wọn à rí lọ́ọ̀yà yìí náà?
Ọ̀rẹ́ máa rìn wá.
Lábí.
Ó dàbí pé Prince Labi sọ pé kẹ́ pick ẹ up, ó dàbí pé bóyá wọ́n send request wọn.
Kò sí èèyàn gbà tí ò sí èèyàn kan bí bàbá ta ni wọ́n fẹ́ pè.
Ẹ kí lorúkọ tó fi sí TikTok tó máa fi pick you up?
Ó tiẹ̀ sí ọ̀kan ní request list.
Ahẹ́n. Kí
Bí a gbogbo.
Mo gbọ́ "pick me up". Èèyàn kan sọ "pick me up" náà, èèyàn kan sọ pé "pick me up". Prince Labi, Prince Labi, pick me up. Olórí ẹbí.
No, òun náà pick him up, pick him up lọ.
Okay, pick him up, ah, sorry.
Ẹ̀kan tó ti wá, ẹ̀kan tó ti wá lẹ́ẹ̀kan.
Ìgbà tọmọ ìbáyé ara ẹ̀ jẹ́.
Ọmọ tó lè.
Máa di kéèsì yẹn.
O Manikis.
Ọlá ọmọ yẹn ò dáa mọ́. Ah, ó ti wá worst.
Manikis ò máa get ara ẹ̀ tiẹ̀.
Ó ti fi gbó bá yí ara ẹ̀ jẹ́.
Ìbáyé ara ẹ̀ jẹ́.
Èrò ó dà pọ̀ ti kó nǹkan kan torí.
Kọ̀ọ̀kan igbó drugs tó mu ni òun ló ṣe bẹ́ẹ̀. Drugs ti pọ̀ jù.
Ah, ó parí.
Ah, ìgbà tọmọ iṣẹ́.
Drugs ni, drugs tó mu ló ti pọ̀ jù. Ó ti pọ̀ jù.
Ìgbà tọmọ iṣẹ́ ṣẹ̀ dé. Ah, tẹ bá rí i.
Dúdú ẹ̀ máa rìn nígbà yẹn.
Àṣà yẹn máa
Portable ni wọ́n ti lò ó.
Òun náà nítorí bí ìṣiṣọwọ́ dry ẹ̀yẹn ó nágbára.
Ibi tọ́mọ ẹ ti ní problem ẹ jẹ́ tó sọ wípé èèyàn òun fẹ́ 100 ẹgbẹ́ kan sìn tó pariwo ń gbà ẹ, ibi tọ́mọ ẹ ti ní problem tí problem ẹ ti wá fún yẹn gbà ẹ.
Ah, ó ga o, èèyàn 100 ṣé ló ní òbò kan ṣo yìí náà?
Irọ́, ó kàṣí cruise ni, kò lè ṣe é. Ó kàn kàṣí cruise.
Ẹ bọ̀ Ó wú lọ́wọ́ náà, ẹ mọ̀ pọ̀ gbé gbà ẹ ni.
Àwọn gbé o, àwọn gbé.
Àgbà ayé ẹ ti bàjẹ́.
Ó jẹ́ lọ South Africa kó máa lọ ṣe olóṣù ẹ̀ bẹ́ẹ̀.
Ọlá Glory. Ọlá Glory.
Wọn ò fún visa láti lọ ni.
Ọlá Glory, ṣe ń bọ̀ mí.
Mo gbọ́ yín, Mr. Ayi, mo
Ẹ Prince.
Yeah, ó dà pé Barrister ẹ̀ ò mọ̀ bọ́n ṣe ń send the request o, because mo ti sọ, mo ti try, àwọn mọ̀ bọ́n ṣe ń send request, wọn lo TikTok, lo TikTok rí, so wọ́n ṣẹ̀ open ẹ̀ fún wọn ni.
Ẹ kàn pè direct, kàn pè sórí fóònù
Kọ́ pè direct, exactly, kọ́ pè direct now.
Kàn pè WhatsApp.
Ok, ẹ sọ fún wọn kọ́ pè direct. Mo torí mo ti kọ́ wọn kọ́ wọn.
Prince Labi, kí ni orúkọ wọn? Prince Labi, kí ni orúkọ wọn? Lè send request sí wọn láti ìsàlẹ̀.
Olóyèdè lorúkọ wọn.
Àwọn ọmọ bá ṣe
Wọ́n lè send request, wọ́n bá sọ hi, kọ́ wà ní kọ́ send hi sí kìíní tí wọ́n máa send request sí wọn, wá kọ́ accept ẹ̀.
Olóyèdè lorúkọ Ok, Olóyèdè lorúkọ wọn.
Ẹ á ní kó ṣe hi.
Olóyèdè. Ok.
Ẹni kò ṣe hi, tó bá ṣe hi, a máa rí wọn dẹ ọmọ àgbọn wọn lè ọmọ kan ti bọ́ta ọ̀rọ̀ àti náà dẹ̀ sí ń báyìí.
Olórí ẹbí.
Ọmọ sì wà lára àwọn ọmọ ló gbé Prince Labi sókè. Ọ̀ Mr.
Torí
Even wọ́n jáde nínú meeting sí ni. So I think it was in the meeting.
Mr. David sọ wípé wọ́n ní àwọn ọmọ TikTok yìí lò ẹ̀ mọ́ tó ṣe ẹbí kò pè direct yìí sì.
Ok, ẹ jẹ́ n pè wọ́n, ẹ jẹ́ kí n bọ́lẹ̀ kí n pè wọ́n, ẹ jẹ́ kí n bọ́lẹ̀ kí n pè wọ́n.
Àtìlẹ̀ tí wàá lòdì wọn problem sí i.
Ẹ tó bá pè é, olórí ẹbí á gbọ́ tí fóònù bá dún. Olórí ẹbí á gbọ́ tí fóònù bá dún, so tí fóònù bá dún tí wọn àwọn á pè wọ́n padà tán bá ti ní nọ́mbà, tàbí kó lórí ẹbí pè wọ́n lórí WhatsApp.
Bọ̀dá títí wáyé báyìí, bọ̀dá títí padà sórí ìjọ.
Olórí ẹbí ṣe ní nọ́mbà lọ́ọ̀yà yẹn lọ́wọ́, kó dà pẹ́ ní òmọ TikTok yìí lò ní, so ẹ lè pe sórí WhatsApp, so ẹ dẹ̀ fi sí speaker nǹkan tẹ bá fẹ́ káwọn èèyàn gbọ́, ṣó yẹ yín?
Ok, ẹ máa sọ ọ lọ, mò ń bọ̀ wá, mò ń bọ̀ náà.
Enter to Bluetooth.
Hello. Hello.
Hello, sir. Hello, sir.
Yẹ ká sàn.
Yeah, ẹ káàtó, sir.
Ṣé wà?
Àdúpẹ́, sir. Ẹ ṣeun, sir.
Yẹ à ń retí yín online.
Sir?
À ń retí yín online náà.
Ẹ mo ti ń wá bí mo ṣe fẹ́ link yìí. Mo ti wá sórí TikTok tó ní kí n wá. In fact, mo ti link ẹ̀yin gangan, mo ti rí lórí ẹbí everything. Bí mo ṣe ń click on you, ó sọ fún mi pé my something is not sent, it's not sent, it's not, the request is not sent to.
Bóyá torí pé ẹ ṣẹ̀ ṣí account yẹn ni.
Mo ṣe ṣí account yẹn ni because I didn't have it before. Mo ṣe ṣí ni.
Alright. So now, ṣe lè sọ̀rọ̀ ń sìn, ẹ lè sọ̀rọ̀ báyìí náà bóyá. Ẹ jọ, ẹ ṣe ń gbọ́ wọn clearly?
Sir?
No, mo ẹ jẹ́ kí n kọ́kọ́ wò bóyá wọ́n ń gbọ́ yín clearly náà ká tó go on.
Okay.
Ṣé ń gbọ́ wọn?
Mo ń gbọ́ ẹ̀yin dáadáa.
Yeah, ẹ̀yin kọ́ ni mò ń bá wí, ẹ̀yin kọ́ ni mò ń bá wí, ẹ hold on. So now this is our lawyer lórí case Ọlátúnjí. So wọ́n fẹ́ fún wa ní update lórí case Ọlátúnjí. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ganu, tẹ́ ń béèrè pé mi ò ṣe nǹkan kan lórí case Ọlátúnjí, mi ò hold yín lẹ́ explanation gbà yẹn ni o, ó yẹ yín sìn. So this is our lawyer. So lawyer Olúkáyọ̀dé.
Thank you, sir.
Ẹ ra sọ, ó yẹ máa sọ̀rọ̀ lọ.
Olúkáyọ̀dé Olóyìnbó.
Ẹ máa sọ̀rọ̀ lọ.
Hello, sir.
Ẹ sọ̀rọ̀, lọ́ọ̀yà ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ẹbí Tàfà Olóyèdè.
Okay, ẹ ṣeun gan. I want to appreciate every individual, yeah, for your effort so far on the case of Olatunji Jimoh. To the glory of God, we obtained a judgment on this. That was for it's almost 2 or 3 weeks now. Orí ọ̀fẹ́ Ọlọ́run la rí gbà. Out of our points ta fún wọn, ta fi ta our relief, at least four of the reliefs were granted. Ó kàn kù just only two. The two that were now granted were caused by the family themselves. Báwo ni wọ́n ṣe caused it? The family
Bóyá knowingly or unknowingly.
Ẹ̀yin blogger, ẹ máa bá wa record.
Hello?
Ẹ máa ń gbọ́ yẹn, máa sọ̀rọ̀ lọ.
No. Yeah, the family, knowingly or unknowingly, signed a document that they have their hand in the autopsy tí wọ́n fẹ́ conduct. Whereas níta wàá gbọ́ ni wípé wọ́n lọ carry out autopsy on the dead body of Olatunji without the consent of the family. That was what was brought to us, and that was what we established, and that was what we hammered on throughout, even throughout the case. But wọ́n fún wa ní document tí ẹ̀gbọ́n Ọlátúnjí fúnra rẹ̀ sign pé kan conduct autopsy lórí àbúrò òun. With that, court wa sọ fún wa wípé it may not be àwọn ọlọ́pàá gan ló pa á directly to, because àwọn fúnra wa wà ń bẹ̀ ìgbà tó kú kó tó gba ibẹ̀ yẹn nìkan ní nǹkan tí a rí gbà. A gba the fact wípé ikú Ọlátúnjí was caused, not, it was not intentional, somebody caused it, bàtà àlè sọ pé ọlọ́pàá ló ṣe. A gba the fact wípé Ọlátúnjí was not only molested, was court signed it pé it was illegal detention. Hello, sir.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
It was illegal. Yes, it was illegal detention. So we had our judgment on that too. Now, on àwa béèrè fún owó pé kí wọ́n san owó padà fún family, torí pé court find wọn guilty, ó ṣáṣẹ àwọn ọlọ́pàá pé kan san ₦1 million padà fún wa. ₦1 million for us, the amount is ridiculous because it I expect ju ìyẹn lọ. But one thing was certain, òun ni wípé there was illegal detention, there was illegal arrest, and there was illegal harassment. So ìyẹn ó wà lára judgement táwa gbà tó ràn wá lọ́wọ́. Then a gba judgement wípé this family must be harassed again, because initially a gbọ́ wípé wọ́n ní wọ́n ń wá ẹ̀gbọ́n ẹ̀ yẹn, àwọn ọlọ́pàá ń wá den o nígbà yẹn, but ní sọ pé wọ́n gbọ́dọ̀ wá mọ́, wọ́n gbọ́dọ̀ ṣe anything fún mọ́. So we got judgement on that. Now, those are the things tí a gba judgement lé lórí. Actually, I want to appreciate every individual to contribute to this matter or to this civil matter right from the onset. Mo dẹ̀ gbàdúrà pé Ọlọ́run á máa tẹ̀ wá síwájú. Now, the second aspect of it is the criminal one, but mi ò tí ì mọ̀ whether we are going to pursue that one or not, because if we are pursuing it, definitely we will start that one from police force ní Abuja, because they came to Ilorin to investigate, but their report, the report of their investigation was not given to us, but they had their own report too. Eléyìí la máa fi go into criminal matter. Meanwhile, torí pé a ti wá ní judgement tó sọ fún wa wípé they detained us illegally, they harassed us illegally, and the arrest was equally illegal. Ìyẹn nìkan ó ti ràn wá lọ́wọ́ to go into the criminal aspect of the matter.
Of the matter.
Thank you.
Ẹ ṣe gan. Ta ló ní ẹni question?
Lọ́yà, ẹ káàsán, ẹ káàtàrọ̀. Lọ́yà, ẹ ṣe gan, ẹ kú atótónu látàárọ̀. Now, ẹ sọ kí kan sí nǹkan tó parí ọ̀rọ̀ yìí pé ẹni wọ́n gbé warrant of arrest lé ẹ̀gbọ́n kan lórí.
Ẹ̀gbọ́n Ọlátúnjí.
Ìyẹn tó jẹ́ Jimoh, àbí?
That's Ismail Jimoh.
Ok, based on what lọ fi gbé warrant arrest lé lórí?
Sir?
Based on what ni wọ́n fi gbé warrant of arrest?
Wọ́n ní torí pé wọ́n ṣe gbé warrant of arrest lé lórí.
Initially, the reason ni wípé ṣe mọ̀ pé ìgbà tí kinní yẹn kọ́kọ́ ṣẹlẹ̀, Ó ń para gan fún àwọn ọlọ́pàá, ó ń pariwo ẹ wọ́n pa àbúrò ni, wọ́n ṣe gbá, wọ́n ṣe àgbègbè bàtà sùn. Àwọn yẹn ń béèrè pé ah, oṣooṣù ojú ẹ tó fi pa kinní kan, but òun ò stay. Wọ́n wá ní wọ́n ń wá ìgbà ló fi ń dodge, ló fi ń sá kiri. So torí pé àwa fẹ́, àwa sáré lọ file nígbà yẹn, àwa sọ wípé court should restrain them from further arresting, harassing of the family member, which court granted.
So wọn ò lè harass ẹ̀ mọ́.
Wọn lè harass any member of his family again. It's now a judgment of the court.
Ok, now nísìnyí ẹ lórí tí autopsy tó lọ ṣe ẹ, wọ́n ní family Ọlátúnjí ẹ, àwọn náà pé náà tó sign pé kọ́ carry on autopsy. Ṣé ẹ̀yin wà wí ẹ̀ láti ilẹ̀ pé àwọn family Ọlátúnjí wà bẹ́ẹ̀?
That is my Jimoh gangan gangan, ẹ̀gbọ́n ẹ̀yẹn gangan ó sign ẹ̀.
Oh shit.
There. But the tó sọ fún wa initially, tó sọ fún wa initially ni pé òun ò mọ kankan nípa ẹ̀.
Sọ̀rọ̀ yẹn, sir.
Kí ló wá ń purọ́ fún yìí ní first place? Kí ló purọ́ fún yìí?
Tó sign wà.
No, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ sọ̀rọ̀ yẹn sà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ sọ̀rọ̀ yẹn. Kì í ṣe pé ó ń parọ́. The police people dey play on his intelligence due to the fact that wọ́n mọ̀ pé kò mọ nǹkan kan nípa law, kò dẹ̀ mọ nǹkan kan nípa nǹkan tó bind what they wanted to do. Tẹ́ bá rántí vividly, Onílé can testify to it, nígbà tá a lọ sí their general hospital, wọ́n ní tí a fi ń béèrè lọ́wọ́ doctor tó conduct autopsy pé kó fún wa ní report.
Unfortunately, yeah, legally kò sí pé mi ò mọ nǹkan kan nítorí tí lè mú ẹ kọ orúkọ ẹ tó jẹ́ ti kọ ìwé, o ò lè defend ẹ̀ mọ́.
Honestly.
Òun fúnra rẹ̀ kọ́ síbẹ̀.
Ó kọ síbẹ̀.
So òun tó fẹ́ claim ni pé òun ò mọ̀wé kà, but anybody ò bá kọ orúkọ rẹ̀, anybody ò sì gba signature tó wà ń bẹ̀. Ẹni tí ò bá mọ ìwé kà, ó yẹ kó thumb print ni, but òun ò thumb print, biro ló fi sign orúkọ ẹ̀. You understand now?
Okay, now lawyer, now nísìnyí àwọn ọlọ́pàá yẹn gangan gangan sí yẹn, kí ni judge, kí ni judge tó sọ lórí wọn? Àwọn ẹjọ́ wo gan ni wọ́n fi lé ní àwọn ọlọ́pàá yẹn, àbọ̀ wọn kàn máa lọ scot free báyẹn ni, bàbá?
No. Ṣe rí èyí táwa gbé lọ, àwa gbé lọ pé kí matter yẹn kó má kú naturally. Òun làwa ṣe sáré lọ file civil matter táwa file tá a parí sí. Normally, èyí tó máa fún àwọn yẹn ní punishment òun ni criminal matter. Criminal matter yẹn ni àwọn fúnra wọn ni wọ́n ń delay. Now, pẹ̀lú judgement táwa ní sìn, we can now go even without the police, ká sọ pé this is the judgement o, wípé the harassment táwọn ọlọ́pàá ṣe fún lágbájá ní ìgbà báyìí o, the court declare it illegal, so we want the court to act on this. Wọ́n wá invite àwọn yẹn ní ìsìn gbogbo. We mention their name, Banteko, Ṣẹ́gun, all those ones, three of them. This time around, wọ́n ti wá di four, because during the course of our hearing, the ọlọ́pàá gangan gangan tó wá, prosecutor wọn gangan, ó sọ wípé ìkan lára àwọn ọlọ́pàá yẹn, àwọn ni wọ́n ní kó lọ wo Ọlátúnjí wá nínú cell, tó wá discover kó ti kú. Ẹni tó wá discover kó ti kú yẹn náà, he must be part of àwọn tá a máa prosecute.
Okay, now as it is nísìnyí ẹ ṣe yín rò pé bóyá àwọn family Ọlátúnjí gangan fúnra ẹ wọ́n wish láti continue lórí matter yìí, àbí wọ́n ti fẹ́ ẹgẹ́ bí àwọn aráàlú wọn ṣe ń threat wọn gbà ẹ pé ẹ kọ́ máa sọ wọn lẹ́nu kíní kan nǹkan káwọn out of court yẹn? Ṣe rò pé bí wọ́n fẹ́ continue àbó tí wọ́n fẹ́ out of court, àbó fẹ́ filẹ̀ fọlọ́run wọ́n ṣe sọ fún wọn gbà yẹn?
The problem I have with the family is the fact pé wọ́n wà ignorant of the whole thing. Wọ́n mọ what to be.
Wọ́n ti threaten wọn.
Ọwọ́ ti kan ọwọ́, bẹ́ẹ̀ ni wọ́n ti kan ọwọ́.
Wọ́n ti threaten wọn.
Ọwọ́ ti kan ọwọ́, bẹ́ẹ̀ ni wọ́n ti kan ọwọ́, ti kan ọwọ́ òye ń sìn.
Ẹ ṣe rí, wọ́n threatening wọn initially, òní court ṣe fún wa judgement pé no, nobody should
Oh, wow. Nigeria police. Abeg, hold on, guys.
Court open ẹ̀.
Yes.
Dáná máa gan clash ṣẹlẹ̀ gan. Ẹni mi pé mo lọ báyọ̀ kan àbí mo lọ ń pàdé àpòpọ̀ mọ́yàn, àjọ ń gbá gángọ́. I know the.
Good evening, guys.
No, first I used to look for the next available flight. Okay. Oh my God. Who lórí ẹbí mi?
What I believe is that they say nobody is ignorance of law. Nǹkan tí lawyer sọ pé those people don't know what next to do, or probably they didn't ask him the next thing to do. I don't think it's a bad, bad idea if the lawyer can advise or put them or tell them what next to do. Like
Ẹ má bínú, ẹ hold on bẹ́ẹ̀ yẹn, bá ṣe lè ṣe lónìí nìyẹn o, lọ́ọ̀yà.
Sir?
Mo ní kẹ́ ẹ hold on, kẹ́ máa gbọ́ wọn pé bá a ṣe lè ṣe lónìí because ẹ lè.
Mo ń gbọ́ yín dáadáa. Mo ń gbọ́ yín dáadáa.
Ó yẹ máa sọ̀rọ̀ lọ.
So, like I was saying, I don't think it's a bad idea if the lawyer can advise them. You understand? Because a lot of people are just ignorant. And it's not because they don't know what to do, but for the fear that maybe they are being trapped and when you have a case with somebody that has an upper hand. So I feel that a legal advisor or a legal practitioner should be in the position to advise them on the next line of action to take. So, I think
Ẹ̀gbọ́n nǹkan tó sọ.
At least as a legal practitioner, the legal advisor, but this is the way forward. Why not you do it this way, do it this way, do it this way?
Ọlátúndé, ẹgbọ́n rẹ̀ sọ. Ìyá, à ń gbọ́ yín.
Aha. On that, if any advice is given, ẹ̀rù tó máa máa bà wọ́n ní ẹ̀rù owó. Wípé àwọn òrówó táwọn máa náwó. Whereas kì í ṣe gbogbo ẹ̀ náà lówó.
Ṣẹ́yìn ti try láti advice wọn ni?
Àwọn ọmọ máa rò wípé bóyá owó, owó, owó. Because number one, we have to return to Abuja láti gba gbogbo report àwọn people yẹn to start the matter. But àwọn fúnra wọn máa rò wípé, ah, where do we get money? That's just it.
Yeah, but ẹ dúró, nice. Now mo rántí pé ní Prince Labi fún ara ẹ̀, wọ́n ti gbé case lọ sí Abuja and Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ dẹ́sùn ó wà aware of it. Kí ló tí Prince Labi kò kú ṣe bá wa lọ padà sí Abuja lórí criminal aspect yẹn, kọ́ kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ mọ̀ pé òkè lórí case báyìí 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 o, ibi tí a bá yé lé, ibi tí a bá yé lé, but criminal aspect yẹn ló kùn báyìí. I think irú àwọn case báyìí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan máa ń láì láti treat.
Criminal aspect yẹn ló kù báyìí.
Prince Labi, can you almost
Làbí, ṣé wàá lè lọ sí ọ̀dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀?
Ẹ ṣé gan ni àyà.
Lọ́yà, sẹ́yìn tó lè bá yọjú sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀?
Kẹ́rí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, aspect Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ ọ̀tọ̀ ni.
Ibi tẹ́mi máa yọjú sí is police force headquarter. Ní force headquarter is just for them pé káwa jẹ́ kó yé wọn pé.
No, ẹ̀yin náà ẹ máa gbọ́ sà, tá a bá fẹ́ lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ẹ̀yin náà ní láti yọjú as our lawyer, kẹ́ ẹ lè enlight Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà, kó lè mọ ibi tá a bá dé, ibi tá a ti bẹ̀rẹ̀. Tẹ̀yìn àti Labí, tẹ bá lè create time.
Ẹ kò sí problem.
Bó dẹ̀ yẹ pé wọ́n máa pè yín lórí fóònù, ẹ máa gbọ́.
Force headquarter Àbújá ni méjèèjì wà.
Ẹ̀hẹ́n. Bó dẹ̀ yẹ pé wọ́n máa pè yín lórí fóònù bí ṣe ń bá yín sọ̀rọ̀ yìí náà tó máa pè yín ni, ẹ ní láti get in touch with Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Tó ti yé yín?
Ẹ ló sàmì ìgbọ́ yín.
Mo ní bó jẹ́ pé kí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ pè yín pé bá a ṣe ń sọ̀rọ̀ yìí, kó pè yín sórí fóònù náà, we still have to get in touch with Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Ẹ probably bóyá tèmi àti Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá ti ríra wa, then we still way forward.
Oya Labi, what next? Ẹ Labi, kí ló fẹ́ sọ?
Ẹ wọ́n ti sọ nǹkan tí ó wà ń bẹ̀ because the file is already, the report is ready, the file is already on the table of the AIG Abubakar ní force headquarter, and since then tí ẹ pé àti lọ́bẹ̀ mọ́, so they thought maybe we have forgotten the whole issue, and then right now.
Ṣé IG tó resign yẹn, ṣé kò ní affect wa ṣá?
Kò lè affect AIG yẹn, ò lè affect wa. Wọ́n á ṣe wá table that case now sórí
IG tó IG tó fún wọn ní 5 million àbí?
IG yẹn
We are dealing with file.
Kò lè affect wa, sir.
IG tó lọ kò affect wa.
We are dealing with files. Files wa ló wà lórí table wọn sí báyìí. So for them to release the IG, the file and to bring the file back to Ìlọrin, tó máa ti gbé file yẹn wá sí Ìlọrin, àwọn DPP máa gbà ní Ìlọrin, we start the criminal aspect of it. So nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Hello, sir. Hello, sir.
Bírí ni, are you here?
Good afternoon.
Mummy
Bó ṣe rí.
Adésídà, ṣé wàá ń bí? Mummy bó ṣe orí yẹn sọ̀rọ̀ mà.
Yà, ẹ ṣe sà.
Ẹ jẹ́ kí mummy bó ṣe lè sọ̀rọ̀ last kó parí ẹ̀ kó dé ládé. Ẹ jẹ́ sáré sọ̀rọ̀, ẹ jọ̀ọ́.
Ọ̀rẹ́ ọ̀rẹ́ ọ̀rẹ́.
Ẹ ṣé.
Ẹ jọ̀ọ́, mummy bọ́ ṣe rẹ̀ ọ̀dọ̀ mà.
Mummy, ẹ jọ̀ọ́, ẹ má bínú torí Ọlọ́run.
Oya, quick one.
Tí tèmi ní pé nǹkan tí mo fẹ́ sọ nípa ẹ̀ ni pé torí kí lọ́ọ̀yà lè enlight wọn náà ni wọ́n ṣe ní lọ́ọ̀yà. Lọ́ọ̀yà ní láti carry out the aspect of enlightenment and asking them, did they have interest on what is explained to them? Ṣé wọ́n carry on? Ṣé tó bá dé stage, ṣé wọ́n ní setback? And lawyer máa jẹ́ kó mọ̀ the next thing and what they should be expect in that case. And because tẹ bá ní ẹ bí wọ́n kẹ́ tó lọ Àbújá pé ẹ̀yin rò pé torí money aspect ni ẹ wọn ṣe fẹ́ ṣe case yẹn, ó lè má rí bẹ́ẹ̀. Àbí kẹ́ wo pé wọn òye yẹn kò yé wọn, wọn understand, ó lè má rí bẹ́ẹ̀ yẹn. But nítorí pé professional lawyer ni yín and iṣẹ́ tí yín lẹ̀ ń ṣe, ẹ máa ní láti carry out àwọn kọ̀kọ̀kan interview kọ̀ọ̀kan fáwọn ènìyàn so that from what the reply they give to you, you will know that
Yẹ máa gbọ́ wọn, ẹ ti gbọ́. Mo fẹ́ kẹ́ máa gbọ́ nǹkan tó ń sọ ni.
You will know that if they are ready or they are not ready, if they are interested to go ahead or they are not, so that you people will know how to proceed.
Ẹ dọ́nà, kí lorúkọ tẹ̀ ń jẹ́ lórí TikTok?
So that you people will know how to proceed.
Ó yá, ẹ tún wá síbí báyìí tẹ́lẹ̀ kí n invite yín. Ẹ wá síbí báyìí, ẹ wá sórí TikTok wò.
So that we will know that to go to Abuja is the next thing and carry out.
Wọn mọ̀ kọ́ tí máa wá síbẹ̀, tẹ́ wá ti lè kúrò báyìí, ó máa difficult fún wọn.
So that is my own submission, sir.
All right.
Service ti lọ o.
Service yín ò lọ, à ń gbọ́ yín. Mummy bó ṣe rí, ó yẹ sọ̀rọ̀, bóyá kí n pè wọ́n padà.
Ẹ ṣe olórí ẹbí, mo kí gbogbo ilé o, a kù sinmi ẹni, àṣẹ púpọ̀ lọ. Olórí ẹbí ibi.
Mummy, ẹ káàbọ̀ mà, màmá màmá, ẹ káàbọ̀ mà.
Ẹ ṣe ìyá rò, ẹ ṣe gan ni, a kù sinmi ẹni. Ẹ ṣe gbogbo everybody o, olórí ẹbí.
Mummy, ẹ káàbọ̀ mà.
Ẹ káàsán, ẹ ṣe adúpẹ́ mà, ẹ Ryan, ẹ ṣe mà.
So ibi tí mo fẹ́ sọ̀rọ̀ sí, àwọn èèyàn ti sọ nípa ìdí ẹ̀, but ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ ni pé olórí ẹbí, mo kí yín kúṣẹ́, mo kí yín gan lọ́pọ̀lọpọ̀, ẹ kú ọ̀rọ̀ mọ́. Mo dẹ̀ kí gbogbo àwọn tó ń ṣagbátẹrù gbogbo ọ̀rọ̀ àwọn Ọlátúnjì. Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run á fún wọn ṣe. Mo dẹ̀ tún kí Prince Labi, mo kí lọ́ọ̀yà náà. Lágbára Ọlọ́run, ẹ̀ ní firú ẹ̀ gbá o, gbogbo àní firú ẹ̀ gbá. Olórí ẹbí, nǹkan tí mi bá wùsì kí lọ́ọ̀yà wà bíbá kan tí mo fẹ́ sọ fún wọn ni pé, number one, a dúpẹ́ lọ́wọ́ wọn fún gbogbo àtìlẹ́yìn nǹkan tó ń ṣe. Number two ni pé nǹkan tí lọ́ọ̀yà sọ ń pa ignorance yẹn, wípé wọ́n tọwọ́ bọ, wọ́n sign àwọn nǹkan kan, àwọn family, you can't blame this family, honestly. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ lọ́ọ̀yà yìí pé Ọlọ́run fi irú lọ́ọ̀yà yìí ó fi tì wá, àti pé àwọn gangan jáde, wọ́n pe àwọn gbólóhùn tán pé ni pé ẹ imagine, olórí ẹbí, tí ò bá sí irú yín tẹ́ ẹ dìde àti àwọn abiyamọ, wọn á ti jẹ àwọn people yìí máyé. Kì í ṣe owó tó fẹ́ fún wọn as compensation òun ní issue.
Màmá Kámi.
because Kò sí owó tó lè san fún wọn.
Sọ nípa yín nínú Gbogbo yín gbàtọ́.
Ṣó ti yẹ? Kò sí owó tí ìjọba lè san fún àwọn family tó ń lose ọmọ wọn tó lè dá ẹ̀mí ọmọ wọn padà. And níbi tí òfin gbé ti ń ṣiṣẹ́, olórí ẹbí, tí ò bá sí ẹ̀yin tẹ́ ẹ dìde àti gbogbo àwọn abiyamọ tó ń dìde fún àwọn family pé kán gba justice fún ọmọ ẹ̀, irú ìlú tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, regardless of pé àhámọ́ àwọn ọlọ́pàá lọ́mọ yẹn dákẹ́ sí, ìjọba ló yẹ kó gba lọ́ọ̀yà fọmọ ẹ̀. And lára àwọn nǹkan tí wọ́n fi ń perú àwọn ìjọba yìí ni pé state against the defendant yẹn, especially ibi tó bá tó mọ̀ pé àwọn family tó jẹ́ victim wọn ò wà enlightening tó. Number one, wọ́n máa kọ́kọ́ sọ right wọn fún wọn lábẹ́ òfin. Wọ́n á sọ pé ẹ̀tọ́ yín nìyí, àwọn nǹkan tí ẹ máa dúró fún leléyìí. Tó bá jẹ́ pé a ní ìjọba tó dúró lórí ẹsẹ̀ wọn ni, àwọn tó ní kí àwọn family ẹ̀gbọ́n ọmọ yìí àbábúrò ẹ̀ kó sign fún ìtọ́ni ó tọwọ́ bọ̀wé fún wọ́n láti educate ẹ̀ kó tó sign fún. So for me, I will not fault the family bí wọ́n wà ignorance. Yes, ignorance is not an excuse in law, but eléyìí yàtọ̀. Kì í ṣe pé family àwọn náà rú òfin. Àwọn tí ó yẹ kí àwọn family mọ̀, ìjọba lábẹ́ òfin ó ń láti tọ́ wọn sọ́nà. Àwọn ni aggrieved in this case, but because the ìjọba wọn fail láti ṣe òtítọ́, just because of pé wọ́n fail pé àwọn ní agbára wà lọ́wọ́ ẹ̀, wọ́n dẹ̀ ní upper hand ju family lọ, bí ìgbà tí wọ́n rope family òun ni. Even nílùú òyìnbó, lórí ẹbí, tẹ bá fẹ́ sign fún nǹkan, wọ́n máa ṣàlàyé fún yín. Kó jẹ́ pé ìjọba náà lè bá deal, wọ́n á ṣàlàyé fún yín wípé nǹkan báyìí ni ẹ̀tọ́ yín, nǹkan báyìí ni ẹ̀tọ́ yín, nǹkan yìí, nǹkan báyìí ló mean. Níbi tí Nàìjíríà délé ní ta ní the three arms of government, ó yẹ kó máa ṣe òtítọ́ pẹ̀lú aráàlú. Kò dìgbà tí wọ́n bá gbé ẹjọ́ dé court wọ́n tó sọ pé ẹ̀yin aráàlú, nǹkan báyìí ní right yín, nǹkan báyìí ní kẹ́ béèrè fún. And that is the purpose of the court of law. That is the purpose of the executive hand. Àwọn ọlọ́pàá, kì í ṣe pé torí pé a pè wọ́n ní ọlọ́pàá. Tí ọlọ́pàá bá wá bá yín, wọ́n ní àṣẹ lábẹ́ òfin pé ohun tí ò bá yé aráàlú, ẹ ṣàlàyé fún wọn. Even tẹ bá ṣàlàyé fún wọn, yín ò ní ìpè kẹ má ṣiṣẹ́ wọn. So on that note, we cannot fault the family because wọn ò ṣerú ẹjọ́ bẹ́ẹ̀ yẹn rí, number one. Number two, kó tó di pé wọ́n tọwọ́ bọ ìwé, ó yẹ kó ti sọ fún wọn pé nǹkan tẹ fẹ́ tọwọ́ bọ̀, implication rẹ̀ lélẹ̀, afẹ́ṣe lè afẹ́ṣe lè, kí lè rí sí i, kó sọ language tí wọ́n gbọ́. Tó bá wá rí wípé kò yé wọn, àbí ohun táwọn sọ fún wọn kò yé wọn, ẹ̀tọ́ wọn ni láti sọ fún wọn pé kẹ́ tó tọwọ́ bọ̀, ṣé ẹ máa jẹ́ kí lọ́ọ̀yà yín wà lórí ìdúró, if they want to be fair. But gbogbo eléyìí ò sí. Òun ló fi dàbí pé ọ̀rọ̀ yẹn ó ní kọ́lọ́fín nínú, and ló fi dàbí pé àwọn nǹkan tí lọ́ọ̀yà fẹ́ ṣe bóyá ó impede a little bit. But to me, we cannot fault this family. Kì í ṣe pé àwọn náà rú òfin. Àwọn tá a gbé agbára lé lọ́wọ́ náà lo agbára nílòkulò lé wọn lórí. Wọ́n tún wá sọ wípé wọ́n tún wá fẹ́ rope wọn because of the sign. Ní ìlú táwa wà yìí, bó ṣe wà develop tó, a rí àwọn kan náà tó jẹ́ pé they are not enlightened.
In terms of law, but ẹ̀tọ́ ìjọba láti sọ fún wọn pé nǹkan tí òfin sọ ni, tẹ bá ṣe lé, implication náà lélẹ̀. Wọ́n á pè wọ́n sẹ́gbẹ̀ẹ́, wọ́n á ní ẹ tó máa enlighten wọn under the law pé agbára yín nìyí o, nǹkan báyìí ni tẹ bá ti tọwọ́ bọ̀, nǹkan báyìí lómìnà ṣàárín yẹn ní Nàìjíríà. Ààrẹ tí ò bá sí irú yín tọ́nà ń gbé dìde àti àwọn abiyamọ. Then ibi tọ́nà gbé dúró, yes, lọ́ọ̀yà ṣe é tó sọ wípé wọ́n rò pé owó ni. Ah, olórí ẹbí, àìlówó lọ́wọ́ bàbá àjáyà ni. Ok, ẹ wo orú nǹkan tí a sọ yìí pé kán ṣe follow up, tán ní report wà, kọ́kàn lọ gbà ni àti lọ sí Àbújá, wherever àti Prince Labi àti lọ́ọ̀yà bá wà nísìnyí. Ẹ wo ìtẹ̀kùn sọ, it cost money. So kò sí bá a ṣe máa sọ wípé àwọn tó ní nǹkan tó jẹ́ pé victim, the plaintiff, bí ẹ̀rù ṣe ní bà wọ́n. Ibi tẹ́jọ́ délé ní orí ọ̀fẹ́ aráàlú ni, orí ọ̀fẹ́ Ọlọ́run, orí ọ̀fẹ́ yín ni, olórí ẹbí. So kò lè yá wọn lára láti lọ sọ wípé ṣé àwọn tó ń wá àtijẹ àti mu, àwọn tó ti gba ọmọ lọ́wọ́ wọn tó lè rí ọmọ yẹn padà mọ́, wọ́n ti run generation ọmọ yẹn. Kò lè yá wọn lára láti wá sọ pé káwọn tún wá padà, because wọ́n mọ nǹkan tó ju wọn rí níbi tọ́rọ̀ bá dé yìí. But àwọn aráàlú tó rí lẹ́yìn òun ló ń fún wọn nígboyà. And èmi wá fẹ́ fi àkókò ìtún pé lọ́ọ̀yà níjà pé if the lawyer can write the NBA, Nigerian Bar Association, láti fi ìpè fún wọn wípé àwọn cases táwọn ń ṣe yìí, ìjọba ló yẹ kó fún wa ní lọ́ọ̀yà. Olórí ẹbí, how long la fẹ́ máa jẹ́ pé tí nǹkan bá ti ṣẹlẹ̀, tí àwọn àìṣedéédé bá ti ṣẹlẹ̀ láwùjọ, àwọn ìjọba wa máa fi responsibility wọn sílẹ̀, wọ́n á ní kí àwọn aráàlú tí ìyà jẹ àwọn náà tún ní tó tún máa shoulder ẹ̀ láti fight fún un? So I mean, eléyìí is a calling. Nǹkan tí ò bójú mu ni, kò lórúkọ méjì, and we have to start calling them out. Not even àwọn tó jẹ́ pé àwọn ni suspect in this case now, but a ń láti máa pe àwọn ìjọba wa ṣàkíyèsí pé rise up to the occasion. Murder case ní nǹkan tá à ń sọ yìí. Àwọn gbogbo táwa ń ṣe yìí, ìjọba wa ló yẹ kán dìde fún wa, káwa aráàlú tún wá kún wọn lọ́wọ́. Any state prosecutor tíjọba bá gbé jáde, because tó bá ti rí pé à ń ṣe lọ, lórí ẹbí, number one, wọn á ní okay, especially àwọn táwa ń dálẹ̀, wọn á ní ṣe fún ìgbẹ́ lówó lọ́wọ́ ni, ẹ máa jà lọ, ẹ máa ná lọ, ọwọ́ tí wọ́n lágbára wà. And ẹ má gbàgbé pé gbogbo case inú Nàìjíríà ló wà. Kò sí bí àwọn ará àdálẹ̀ lè ṣe gbogbo wa lè wà on ground. Ọpẹ́lọpẹ́ àwọn lọ́ọ̀yà, ọpẹ́lọpẹ́ àwọn tí Ọlọ́run fi àánú àwọn aráàlú sí lójú. How long la fẹ́ máa dá owó láti wá justice fún aráàlú tó jẹ́ pé nǹkan tí a gbé agbára, nǹkan tí wọ́n fi wà, wọ́n fi ń jẹ́ government lé wa lórí nìyẹn? When things like this happen, àwọn tí wọ́n bá ti gbọ́ tí ọlọ́pàá tó lọ fẹjọ́ sùn ọlọ́pàá tó dẹ̀ dìde, yàtọ̀ sí àwọn activists, iṣẹ́ àwọn ìjọba wa nìyẹn. That's their role. Even tó bá dìde tó fún wa ní state prosecutor under the law, tí state prosecutor yóò bá ṣe tó tẹ́ wa lọ́rùn, àwọn aráàlú ní right láti pariwo síta to change the state prosecutor for us, because tá a bá jáde láti máa pariwo síta jà fún ẹ̀tọ́ wa, àwọn ìjọba Nàìjíríà, ibi tó ń bọ̀rọ̀ lọ, tó o bá lówó, ìyà máa jẹ́ gbé ni o. Even tó bá lówó, tó wọ ẹ̀ òdó, tó lówó tó dángájíá, tó kójú òṣùwọ̀n, tó dẹ̀ léèyàn tó làmìlaka, you are nowhere to be found. We've seen so many cases like this. So mi ò fẹ́ domi tútù sí lọ́ọ̀yà lọ́kàn. Wọ́n try for him to be upright láti gbé dé Àbújá. Kì í ṣe Àbújá ní case wà, wọ́n tún gbé lọ síbẹ̀. And for Prince Labi, Prince Labi is one of us. Olórí ẹbí, tí Prince Labi ò bá dìde, tí àwọn onílé ò bá dìde, gbogbo àwọn tó ti ṣagbátẹrù ètò yìí láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ àti ẹ̀mí rí nǹkan kan sọ, the case will have been forgotten. But because of these people, because of your platform, lẹ́ni adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A lè má tí èmi total justice gbà, olórí ẹbí, but we will not stay silent. We will keep advocating because that is the only power that we have, the power to right to freedom of expression, our right to humanity that we want to live. Ẹni tẹ́bi ń pa kò lè think straight.
Ẹni tí yà ń jẹ kò lè think straight. So what, kí ni àwọn ìjọba wa, kí ló fẹ́ kán ṣe, kí ló fẹ́ ká tún ṣe tá a ṣe? Tí àwọn èèyàn bá tẹjú òfin mọ́lẹ̀, tí ìjọba ní pé láti sọ pé òfin lẹ̀ ń tẹ̀ mọ́lẹ̀, ìjìyà ẹ̀ lélẹ́yìí bọ̀kọ́ tó tẹ̀ mọ́lẹ̀, kí làwọn ìjọba wa ṣe? Kì í ṣe gbogbo everybody, kì í ṣe gbogbo wa la mọ̀ what the constitution is about A to Z. Not everybody, even some lawyers, àwọn lọ́ọ̀yà ní kì í ṣe gbogbo òfin náà mọ̀. Òfin tó relate mọ́ expertise wọn ni a lot of them wọ́n máa focus lé lórí until tí ẹjọ́ mi bá dé, wọ́n ṣẹ̀ máa lọ review pé, okay, what is the constitution says in this area? And not all cases dem dey follow precedent ẹ̀. Tó bá dájọ́, tí ìṣẹ̀lẹ̀ kan bá ṣẹlẹ̀ lẹ́yìn tí wọ́n dá ẹjọ́ yẹn dáadáa, a subsequent case, wọn lè lo such precedent láti fi sọ pé àwọn fẹ́ fi judge case unless the judge or the lawyer does not know what he's doing. So kọ́ máa rò pé gbogbo àwọn aráàlú, we are fools. No, we are not. Ẹni tí ò kà ló kọ́gbọ́n, ó kọ́gbọ́n orí ẹ̀ náà. So mo pe lọ́ọ̀yà wa, mo dúpẹ́ lọ́wọ́ wọn lẹ́ẹ̀kan sí. Gbogbo àwọn tó ti ṣe agbátẹrù gbogbo exercise, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Wọn ò ní gbọ́mọ sí lágbára Ọlọ́run. Ẹrù tàbí àwọn ò ní tí wọn kì í tí wọn ò ní gbé káwa mọ́lẹ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ á gbé agbára á gbé fún àwọn aráàlú lágbára Ọlọ́run. Kò ní sú wa, kò ní rẹ̀ wá. So Ọlọ́run á tún yàtọ̀ àwọn ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ lórí ẹ̀.
Ẹ ṣé gan ni màmá mi bó ṣe rè. Ẹ ṣé gan ni màmá. Ọlọ́run máa ràn yín lọ́wọ́. Ọpọlọ yín ò ní dọ́bà. Ọgbọ́n ìmọ̀ àti òye tí Ọlọ́run fún yín láti máa tukọ̀ wa, ó máa pẹ́ títí títí, ẹ dẹ̀ pẹ́ fún wa. Ẹ ṣé gan ni, Ọlọ́run á ràn yín lọ́wọ́.
Yes sir, thank you sir.
Yẹ ó kú bí owó. Kí la fẹ́ ṣe sọ̀rọ̀ lọ́ọ̀yà ìbá ẹ̀ sìn làbí àbáwọn náà wà ń bíbá Ọlátúndé yìí.
No, Olóyèdè ni wọ́n, Olóyèdè. Olóyèdè.
Agboola.
Ọlátúndé is the
Olóyèdè ni wọ́n.
Bàbá yóò tún gbàgò mọ́ ọ lónìí, káàdì yanjú gbogbo everything ní ọ̀tún gbàgò mọ́ yìí o, wọ́n tún ti fàágùn o. O ti gbọ́ làbí?
Mo ń gbọ́ yín sà.
Bàbá yìí tó ti fàágùn last stage ládé kọ́ lè sọ̀rọ̀ ká lè.
Fọmọ ọkọ̀ àpòbíà náà ọkọ̀ wọn tó dé ni.
Ẹ jẹ́ kí n pè wọ́n, bóyá kí n tún pè wọ́n.
Bíbá èmi ò mọ̀.
Wọ́n wà meeting, that's why.
Ọ̀kan fún báyìí mo kàn ti bá.
Kò sẹ́ni mo lè ṣàkóso, mo lè ṣàkóso máa lórí ẹ̀ sọ̀rọ̀. Kò sí tí mo lè sọ. Iṣẹ́ tí wọ́n ṣe mí lọ́mọ. Kò sẹ́ni mo lè ṣàkóso, mo lè ṣàkóso máa
Kí ló dé tẹ́ sọ bẹ́ẹ̀?
Kò sí tí mo lè sọ. Iṣẹ́ tí wọ́n ṣe mí lọ́mọ mi náà ṣe. Mo lè ṣàkóso bèbí. Iṣẹ́ tó mi ara àtàṣe mi ló náà ṣe mi. Èmi iṣẹ́ ni tá a ṣe ní iṣẹ́ èèyàn.
Iṣẹ́ èèyàn.
Rárá o, mi jẹ̀bi èèyàn. Èèyàn ni ó jẹ̀bi mi. Kò sẹ́ni mo lè ṣàgùn sí. Mo lè ṣàgùn sọ́mọ mi.
Kí ló dé tẹ́ sọ bẹ́ẹ̀?
Kò sí tí mo lè sọ. Iṣẹ́ tí wọ́n ṣe mí lọ́mọ mi náà ṣe mi. Mo lè ṣàgùn sóbì mi. Iṣẹ́ tó mi ara àtàṣe mi ló náà ṣe mi. Èmi iṣẹ́ ni tá a ṣe ní iṣẹ́ èèyàn.
Iṣẹ́ èèyàn.
Rárá o, mi jẹ̀bi èèyàn. Èèyàn ni ó jẹ̀bi mi. Kò sẹ́ni mo lè.
Where?
Ìyẹn tó ga o. Lábí èmi ń lọ o. Bíbá rí bàbá yìí o, a máa tún reverse ọ̀rọ̀ wọn nìyẹn o.
Ok.
Tí ó ti rí wọn ni, ṣé ó rí wọn pè wọn ò gbágó mi mọ́.
Mi náà pè wọ́n, wọ́n rìn wọn píkẹ́ ọ̀dà kan wà ní ọlọ́pàá àwọn wà méjì kan pa wọn sí ìjọra wọn jáde lẹ́ẹ̀kan ẹ̀. Ó ẹ jẹ́ kí n tún padà pè wọ́n.
Ilé ìtàn ṣe iná wà important now. Ilé ìtàn ṣe náà wà important.
Irọ́, ilé ìtàn ṣe yìí tiwa yìí wà important. Owó yẹn ló fẹ́ gbà, kò yẹ yín sìn yín. Tó bá wà important, wọ́n máa dúró, máa ká finance everything once and for all.
Ẹ nà, owó làwọn fẹ́ gbà. Wọ́n rò pé káwọn kan sọ̀rọ̀ káwọn máa lọ. Owó ló fẹ́ gbà náà.
Wọ́n máa wà alright jàre. Tẹ́ ẹ máa níbi tẹ́ fẹ́ lọ bọ̀dá láti wù ẹ pa ṣókè máa lọ jàre, ó máa wà alright.
Rán ṣáà ti rí mi lónìí. Rán.
Bẹ́ẹ̀ láti.
Tọkọ ẹ ti balẹ̀ ń sìngbà tó rí mi lónìí.
Ah, bóyá láti gbà mí rí lánàá, mo ní ah, ká má rí ní Paul wí o. Ah, odidi odidi olórí wa. Òun ló jẹ́ kí n pè o.
Wọ́n máa pè yín padà ń sìn sá. Wọ́n máa pè yín padà ń sìn. Wọ́n dá pọ́n network wọn ni.
Ṣé network wọn ló ní kó má gbàgbọ́?
Bóyá láti kí ni way forward ti Ọlátúnjì la fẹ́ ṣe báyìí?
Hold on, hold on, jọ̀ọ́. Hello. Hello. Ẹ hold on o. Ṣé wà? Lọ́yà.
Bí o ṣe ń gbọ́ mi.
À ń gbọ́ yín.
I'm with you now.
Yeah. So now, kí ni next thing ta fẹ́ ṣe báyìí? Kí ni next thing?
Next one ni pé bẹ́ẹ̀ ẹ ká bẹ̀rẹ̀ sí pursue ti criminal aspect yẹn.
Because a mọ̀ pé tá a bá ti sanwó fẹ́yìn náà, bẹ́ẹ̀ ṣe ń gbàgo yẹ yìí kò ní gbàgo mọ́. Torí pé àti ìfún yín lówó lẹ ṣe ń gbàgo wa gbàgo wa gbàgo wa báyìí.
Ah, no, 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 no. Bí mo ṣe ń ẹ tí ò jẹ́ kí n ráyè, mo ti iṣẹ́ mi tó wà lọ́wọ́ mi sẹ́yìn.
Àánú.
Iṣẹ́ EFCC ni.
Iṣẹ́ ilé tẹ̀ ṣe náà, ẹ ní láti yanjú kan náà kẹ́ tó ṣe kan. Ilé náà tẹ̀ ṣe iṣẹ́ ni.
Sá.
Mo ní ẹ ní láti yanjú kan náà, ilé náà tẹ̀ ń ṣe iṣẹ́ ni, is part of iṣẹ́ yín náà.
Màá parí ẹ̀. Lágbára Ọlọ́run, a máa parí ẹ̀. Má
Èèlò la jẹ yín? Èèlò la fẹ́ fún yín?
Sá.
Èèlò la fẹ́ fún yín?
One lówó mi kú lọ́wọ́ yín, 1 million ló kù.
Ṣé gbogbo 1 million la máa san sí ni?
In fact, ẹ má bá mi fi sí. Torí ẹ̀sánwó appearance kankan.
Màá tún fi sí.
Ẹ̀sánwó appearance kankan mọ́ tipẹ́. Appearance tó yẹ pé tá a bá ti lọ sí court tó máa ń fún wa, wọn ẹ̀ fún wa mọ́ tipẹ́ tipẹ́ tipẹ́.
Ẹ náà ṣiṣẹ́ bí sẹ́bìlì láì ní.
Ẹ jẹ́ pé mi ò bá yín jiyàn sà. Like I said,
Wọ́n ní wọn fún àlùwà appearance. Ṣé àwọn ṣé yẹ ká mọ̀ tó bá lọ sí kóòtù ni wọ́n jẹ́ ká mọ̀ náà?
Ẹ̀yin gan ṣẹ́rí nígbà tẹ sọ pé àfún yín lówó appearance, ṣẹ́yìn gan fún wa lọ update? Ṣe ìjọ lẹ ti fún wa lọ update lórí case ìgbẹ́ yìí?
Sir, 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 the handwriting is on the wall. Mo rí gbogbo bí wọ́n ṣe ń ṣe, mo rí bí everything ṣe ń lọ. Òun ni mo ṣe.
Ẹ pẹ ẹ mú mi o, ẹ mú mi o.
Let me make sure wípé mo ní achievement from my end. I won't deceive you. Your case ó ní mo fi gba iṣẹ́ EFCC tí mo ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ ó yẹ kẹ́ fún wa ní commission ni.
Ẹ wọ́n lè ní darí padà sí Nàìjíríà nísìnyí. Àdúrà ńlá ní ẹ̀ṣà mi.
Àmín.
Imagine ẹ kọ́ fi wá pawó lọ ní lọ́ọ̀yà.
Ọlá Glo, kí ló ń sọ? Kí ló rí sọ̀rọ̀ ìṣe ká release owó fún wọn ni àbí báwo?
Wẹ́ bàbá, wọ́n tẹ̀ try náà, ẹ ká release owó fún wọn, kò yẹ ń sìn dẹ́. Nǹkan tó bá dẹ̀ fẹ́ ṣe, tó bá pa ìṣẹ̀fẹ́ continue ní kọ́kọ́ lórí àwọn ẹbí yẹn. Táwọn ẹbí yẹn bá ṣì wà interesting yẹn láti continue lórí Christmas, lórí criminal aspect yẹn, then we can see what we can do. So we jẹ́ ni ẹ ká release owó.
Ṣẹ́ẹ̀dẹ̀ lè dá ṣe criminal yàbá ní ìdímọ̀ lọ́ọ̀yà ni?
Ọlọ́run ló ń ṣe é, kì í ṣe èèyàn.
Alright, ẹ send the account number mi yín sí mi.
Okay, sir.
Màá sọ fún
Mi mọ̀ bóyá ṣé mo lè máa pè fún yín báyìí.
Ẹ lè pè fún ẹ, text ẹ sí mi ní tẹ́ bá ti drop.
I'll do that now.
Torí màá send ẹsẹ̀ ni tó máa release owó fún yín ní owó yóò sí lọ́wọ́ mi.
I'll do that now.
Alright.
I will do that now.
All right, ṣe.
Ẹ ṣeun gan, sir.
Yeah, thanks.
Thank you, sir.
Bye.
Àwọn ọmọ tèmi pé tó bá ti rí owó yẹn, kọ́ yẹ kọ́ mọ̀, kọ́ yẹ ká mọ̀ pàtí àwọn ti rówó o, torí àwọn onísọkúsọ tó ń sọ̀rọ̀ lọ́rùn láìpọ́n náwó ọ̀nàwó o.
Olórí ẹbí, màá dúpẹ́ lọ́wọ́ olórí ẹbí platform gidigidi gan láti ìbẹ̀rẹ̀ dé òpin.
Ẹ jọ Ẹ jọ sá, tẹ bá ti rí owó yẹn, ẹ jẹ́ ká mọ̀ bóyá ẹ rówó. Tẹ bá ti rí, ẹ jẹ́ kí n mọ̀.
I will do that.
Kẹ́ dẹ̀ make comment, kẹ́ fún wa ní receipt.
Okay.
Ṣe lè fún wa receipt?
Mo ní receipt, màá fún yín receipt.
Ẹ bá issue receipt.
I will do that.
All right.
Yeah.
Ẹ ṣe. Bye.
Better, better, better.
Yeah, like I was saying, màá fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ olórí ẹbí family láti ọmọdé títí tó fi dé orí àgbàlagbà. Ẹ ṣé gan ni on this case of Ọlátúnjí. Ọlọ́run á máa bùkún yín gbogbo ibi tí ẹ ti mú wá kọ́bọ̀ láti ná sórí ọ̀rọ̀ Ọlátúnjí, àbòdí ní tolókun, àbòdí ní tọlọ́sà. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń ṣe, kò ní sú yín, kò ní rẹ̀ yín. We still have more to do. We still have more to do. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́, àpò yín ò ní gbẹ. Mo dúpẹ́ lórí the team tí àjọ lọ sí Ìlọrin, tí àjọ lọ́wọ́ onílé, lọ́wọ́ Mama T, lọ́wọ́ Arífá. God will bless you, God will honour you. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ẹ ṣé gan ni o. God will bless you. Ẹ̀yin náà, Ọlọ́run á bá yín gbé ẹrù yín níbi tó ti wúwo. Ọlọ́run á bá yín gbé ẹrù yín níbi tó ti wúwo. Everybody, Mummy Adésìdá Bírí new, everybody, I can't be mentioning name, I can't be mentioning name. Mummy Confident.
You can't be mentioning name and you are mentioning name. You can't be mentioning name.
Ọlá Glory, God bless you all. God bless you all. God bless you all. Ẹ ṣé gan ni.
Bó dákọ́ mọ́ mi bó ṣe rẹ̀ àbí?
Ó ṣe mo ti kí wọn bí ó ṣe rí tẹ́lẹ̀. Ẹ ṣé gan ni. God bless you. Ẹ ṣé gan ni.
Ṣe rí eléyìí, yẹ kó jẹ́ ìtìjú fún, ó yẹ kó jẹ́ shame fún Lagos State government.
Nigeria generally.
Na àkàmà ní Nàìjíríà, Lagos State, particularly Lagos State. Ṣebí case ní Ìlọrin lélẹ́yìn náà, ẹ bá ẹ ṣe case ẹ tó jẹ́ pé àwọn ọlọ́pàá látún bá dì nìyẹn o. So Lagos State wá bá common common human being, common human being, ẹ ọba dìtì ẹ. Ah, it's a shame to Lagos State government. Baba Sanwó-Olú, it's a shame to you, shame to you.
Wọ́n ló sọ bẹ́ẹ̀, mi ò sí ń bẹ̀ o.
Of course, mo sọ ẹnu mi gbà náà, kí ló ṣẹlẹ̀? Kí kọ́ gbé mi lọ sí court náà. Ẹ shame ni náà.
So Ọlá Glory.
Àmọ́ ń jẹ́ mo àgbẹ̀yẹ.
So màá send the account number sí ẹ kó ní kán release owó yẹn fún bàbá yẹn kó máa bá tiẹ̀ lọ.
Ẹ kò sí wàhálà, ọ máa ṣòwò yẹn.
Account number one. So that is that about that. Who else want to talk? Ta ló fẹ́ sọ̀rọ̀? Làgàtà ṣe fẹ́ sọ̀rọ̀ ni.
Gbogbo àwọn tẹ̀ ń sọ pé case Ọlátúnjí àti Bolúbadé wọ́n ti náwó jẹ. Ẹ̀yin olórí burúkú tẹ́ ń sọ̀sọ̀kúsọ káàkiri àdúgbò jẹ́bẹ́ ti rí sìn. Àbí e no clear for your face? Àbí ọ̀nà no hear am? Ẹ̀rí pé wọ́n náwó jẹ, wọ́n ti fẹ́ credit owó sí lọ́yà o. Tọ́ba lè ti credit owó sí lọ́yà, àtúwà sọ fún yín, àá fi receipt hàn yín. Accountability. Ẹ ṣé gan lórí ẹbí o, a máa rí yín bá lágbọ́rọ̀ náà. Ọlọ́run ní ṣe àṣetìnú ọ̀rọ̀ yín pẹ̀lú ògo Ọlọ́run. At least wọ́n ti ẹ̀ bá débì kan. So ọlá glory and to everybody, ẹ ṣé gan. Mọ́mí bó ṣe eré ìyá mi ẹ̀ lálùbáríkà, ẹ ṣé gan.
Idán gangan.
Ó pọ̀ Prince Labi Adébísí bàbá mi.
Ìdó àmà, ìdó àmà.
Ẹ kú, ẹ kú, ẹ kú, ẹ kú gbogbo ìfitọ́mọṣẹ́ o, humanitarian work. Ọlọ́run á fi yìn yín o. Ọlọ́run èyí tó jẹ́ dáadáa ń bẹ̀, Ọlọ́run á fi bá wa fi ṣe oore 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 fún yín.
Èyí tó bá jẹ́ kúrú ń bẹ̀, á bá fi ṣọ́, á bá fi payín mọ́ kúrò ń bẹ̀, torí pé kò easy being out there, so many risk. And gbogbo àwọn tó dáwó náà tó fi support, àwọn tó fẹ́ ṣe náà tí wọ́n rí tó lè rí ṣe náà, ó tó fi ọkàn kan support, Ọlọ́run á gbàdúrà gbogbo wa. At least this is a job well done. Prince Labi, thank you very much. Ẹ ṣé gan.
Ẹ ṣe làgàtà. Olórí ẹbí, nǹkan tí mo fi padà wá lọ pé mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí i àti lọ́wọ́ lọ́ọ̀yà fún statement kan tó pè wípé through iṣẹ́ ìtẹ́gbé fáwọn, àwọn tó fi ríṣẹ́ míì gbà. Olórí ẹbí, this is a feather to your elbow, because wọ́n ní téèyàn bá ń ṣe dáadáa, tó bá ń ṣépè fún yàn, dáadáa téèyàn ń ṣe á máa súre fún yàn. Ẹni tó bá dẹ̀ ń ṣe burúkú, tó bá ń gbàdúrà fún nǹkan tó bá tọ́ sí, á máa bá a. Mo gbóṣùbà fún lọ́ọ̀yà yìí for that statement alone. Olórí ẹbí, nínú àwọn achievement tá a máa máa kọ tó bá di lọ́jọ́ ọ̀la, because a lè sọ pé a ní nílò ìrànlọ́wọ́ ìjọba at some point, àwọn tá a máa máa kọ sílẹ̀ nìyí. And this will be a testimonial wípé public dìde nígbà tí aráàlú, one of us wa tó wà helpless, àwọn tí wọn ò ní voice, tá a dìde, tá a dẹ̀ jà, tọ́nà dẹ̀ gbé ògo fún wa. Lára ẹ̀ la gbọ́ngbà tí Prince Labi kọ́kọ́ fún wa ní report about a week or two ìpè nínú case márùn-ún, àwọn win ní mẹ́ta, wọ́n dẹ̀ tún fún wọn ní compensation. And lẹ́ni again, we can hear from the horse's mouth, the lawyer to stand láti jà fún victim, to stand for the plaintiff as a prosecutor, wípé lórí case yìí, EFCC gbéṣẹ́ fáwọn. Olórí ẹbí, ẹ fúnra yín látẹ̀wọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún gbogbo àwọn family yìí. Nǹkan ẹ ṣe sà, oríyìn ni for people like us tó dàbí pé àlẹ́ èèyàn àlóhùn, and we stood for one of us, and lẹ́nìí gbogbo wa ń yayọ̀ ṣẹ́gun. Lóòótọ́, a lè wò pé ibi tó yẹ ká dé àìtí débẹ̀, but èyí tá a ṣe ń ṣe yìí, wọ́n níbẹ̀rẹ̀ ń ṣe oníṣẹ́ àfẹ́ni tó bá forí tì dópin, is a testament that we are on the right path, that we are doing good and we continue to do good. So Ọlọ́run á ràn yín lọ́wọ́. Lọ́yà, I applaud you again, because tẹ́ ẹ̀ bá sọ síta, a lè mọ̀. Nítorí pé ẹ sọ síta, agbóṣùbà fún yín wípé ẹ̀yin náà ẹ fi ṣẹ́yìn àwọn tó gbéṣẹ́ fún yín, àwa náà tó wá fi ṣẹ́yìn yẹn. Ẹ ní ṣiṣẹ́ ṣe gbogbo iṣẹ́ tẹ bá gbà, àṣejèrè lálákànṣe, ẹ máa máa ṣàṣeyè ni, ẹ máa máa làlùyọ ni, ẹ̀ ní làlùwọlẹ̀ lágbára Ọlọ́run. Olórí ẹbí, the trophy is for you, the trophy is for all the members, onílé, Prince Labi, everybody, ọlá glory, gbogbo ẹ̀yin tẹ́ ṣagbátẹrù àtà gbogbo àwọn màmá wa, ojú òní tì yín, ẹ ní dààmú, ẹ ní rí wàhálà àtijọ́ àti wọn, ẹ ní fún òní fi síbi tó nira fún yín lágbára Ọlọ́run. Làgàtà, you are doing great. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ ṣe àdúpẹ́ sà, ẹ máa bí tò lọ.
Thank you so much. Ẹ ṣé gan, God bless you, ma. In fact, èmi máa kọ́kọ́.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. I will love to say this for the sake of emphasis.
I am sorry. Atẹ́ni pé ta ló lọ́mọ, that's number one. But ikú tó pa Mohbad yẹn, kò sẹ́ni tó wá mọ́. They now threaten people from different angle just to destroy some platform for them to continue doing all their rubbish. They now destroy some platform. Now they're now playing pranks on people. Tẹ́ bá wo orí kíní wọn, they are not making sense. They are wasting people's time. The only thing we are asking for is work behind that guy. Then they now wasted time for nearly a year.